Was stolen. One guy claimed a woman passed by his side stole his private part. It became something really bad. The woman was really beaten, almost died. The police arrested everybody. For them to now find out later that the guy was just talking. The police now asked him, "What on earth made you accuse this woman?" He started begging. You see what we're saying here? Just like Arifa and Co went begging at the police station. Just like, what's his name? Binti Laetu went begging. But the day he was talking, he came out beating his chest that he had evidence. See, it's not just about their ACEs, that is their adverse childhood experiences. It's more like people who are sadists, people who just hate to see anybody happy, people who are sociopaths, and that's a mental health issue. And now this tells us that we have more people with mental health roaming this TikTok than we know. Thank you.
I will slap you. I said I did not touch anything. I just put your there. I did not touch anything. When this was I always put everything here. So if you do not put it there, it's not there. So I did put it there. So you didn't put it there. Where is it now? I did not do anything. I just arranged the bed like this. I just put the there.
And Omomi, what do you think about Prime Boy going to Brekete?
Right from day one, I said Brekete will not entertain such a person. Why? Because Brekete respects the Nigerian police force. Even the people that are coming to meet him don't respect the Nigerian police force. That is one. This is a suspect. This is somebody the Nigerian police held a conference and mentioned him the suspect. Tell me why Brekete should entertain that kind of a person. Are you going to entertain that kind of a person to spoil your show? Somebody that the government has already declared a suspect, and to the point where he was declared wanted before he showed up. Why should Brekete give him an audience? Giving him an audience will mean that Brekete does not agree with the Nigerian police force.
Exactly. And is this Nigerian police force that you still have to go back to?
Oh, thank you. And so the problem with them is that this is why I keep saying we have people who have a bit of mental health issue. Wọn ò mọ nǹkan kan tó ń ṣe sẹ́. They don't know what they're doing.
I don't know. I just think that they are bored with their life. I'm still going to say it. They are just bored, and I don't know, coming online to come and yap their mouth, say whatever they want to say. It's just like a way of them, I don't know, it's just like a way of them whiling away time and just like their life.
Looking for Looking for relevance where there's none. So, and you keep coming up with things that you know that any sane person will not want to eat with a long fork with Prime Boy. Any sane person. Any sane person from his actions online will know that this guy is guilty. Why are you so restless? Why would you continue being restless? Guy that you talk to, he's rude, cocky, uncultured, he doesn't talk nicely to people, even people who are trying to help him. He insults all of them.
And if you realize, if you look at Prime Boy's body language during his last video, he was sweating, he was agitated. Those are signs of a guilty person, to be honest.
He likes let him do.
He was agitated, he was sweating, and he was just pacing around. He wasn't himself that day, to be honest. He wasn't himself. And
When
yeah, and if an investigator sees him in that kind of position, I'm sorry, Prime Boy, they will just, you've nailed yourself, to be honest. With the way you've conducted yourself during that last show that you did. No, that's a bad, bad sign, to be honest.
My point on this is, if he knows he was wrongly accused, go back to the police. Tell them this is not what happened. Go back and tell them, "No, I didn't fight him." But during the interrogations, I'm sure it will have been that everybody will distance themselves from him. And if you know what is good for you, Prime Boy, you won't be coming out this time. I'm not here to advise you. Please come out. Oh. Come out every day and curse. That's not our business.
I'm not here to advise you. I'm not here to advise you.
I'm not here to advise anybody. My own is I'm so happy Sanshitu finally sealed it.
Darosha, no, Darosha nailed the coffin properly and SAN Shittu buried it. And that was the end of the inquest for me. My own is let's wait if we go to court.
And ọmọ mi, there's no discrepancy between Darosha's statement and DJ Bami's statement. It was the same. Even Adura, I'm telling you.
I said, since we had the police conference and that first inquest, I've been satisfied with the whole thing. For me, I even wanted that from that police conference, the next thing we'll be preparing for court case. But they decided that, oh, they want more. And for Karima, who lives in America and who said she knows what happened in that house and living in America, she will come and give her own testimony to. And if she's lying,
Never come, ọmọ mi, forget about that.
Then she's in trouble. She can be reported. Karima, if you're listening, you can be reported because it will be perjury on you. It will be perjury on you, and you know what that means in America. You can't say what you don't know anything about and expect to be left alone. No. You shouldn't do that. If you know you don't know anything about a case, why don't you shut your mouth? Because you know that in this situation, you want to destroy someone else's life. And if you think you want to destroy someone else's life, you're destroying yours because nobody should leave you alone for what you've done. You can't just come up and tell us we know you know what happened, and even calling your innocent child to come and ask the child to confirm what you, an adult, was saying. Who does that?
I don't know. I like the day she did that, I was dumbfounded. I was like, "Karimo, how low can you go?"
So Karima should be ready. Karima should be ready for whatever comes at her for lying.
But she's no longer doing justice. She's not a chef. She's not an online chef. Come on.
I pity those who will follow that kind of cooking tip.
Ah, ọmọ mi, I don't say so. She taught us how to cook
Stop justice o. Karimo must not stop o. She has to continue. She has to tell us what
I agree with you. She must not stop. She started it. She came up to say she has something. And we've been waiting for that thing.
And Lati ṣe gbọ̀n yẹn because it was Lati that embraced.
Ọmọ mi. Ọmọ mi. Benevolent.
Yes, ma'am.
King's Fashion, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan ni mo gbà, ẹ má bú ọ̀gá mi o. Ṣe rí kitchen wa, ẹ má bú ọ̀gá mi o. Ẹ má bú ọ̀gá mi, ẹ jẹ́ n ṣì ṣe rí bí kitchen wa ṣe fine. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń ṣe practical lọ́wọ́.
Kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, mo ń ṣe justice of kitchen lọ́wọ́.
Abẹ́ ṣe cook-a-thon ni.
No, justice là ń ṣe lọ́wọ́ of kitchen wa. À ń ṣe justice fún fried rice.
Ẹ ṣe justice fún kitchen.
À ń ṣe justice.
Àti
Bẹ́ẹ̀ ni.
But to be honest, Aya Zoko, níbo lẹ ti rí background yìí gan? Níbo lẹ ti rí background?
Kitchen Karimo ni now.
Mo mọ̀, how are you able to crop it? That's my own. Like, how?
Ẹ má wọ, ṣé kí tún gbé mi jáde?
Like, how?
Màá gbé mi jáde. Àwọn oní justice of kitchen.
Pẹ̀lú ike epo 25 litres yẹn náà. Ààrẹ náà ni.
Àní president àárọ̀ yìí, wọ́n kọ̀ traumatize mi, wọ́n ẹ̀ṣẹ̀ jí láàárọ̀.
Àbẹ́rẹ́ gbèsè ṣe
President dẹ̀ gbé ẹsẹ̀ sí kinní. Mo fẹ́ lè bí láàárọ̀ yìí pé president, kí lè lè náà.
Oh my God. Oh my God. Ẹsẹ̀ dàbí mo ní ah, ẹsẹ̀ ẹ ṣé wá dàbí ẹsẹ̀ grandma mi tó kú 1970 báyìí.
Ẹlẹ́sẹ̀ dájú délẹ̀.
Oh Jesus.
Àti president, ẹ jọ̀ọ́, next time ẹ máa fi viewer discretion sí.
Ẹlẹ́sẹ̀ pípẹ́ yẹn
Ẹ jọ̀ọ́, president, ẹ jọ̀ọ́, tó lọ lọ. Ẹ jọ̀ọ́ máa.
Ṣé tẹ́ mò gbé rice ọ̀dọ̀ jáde àbí?
Ìgbà tí ṣọ́ọ̀tì mi fẹ́ kú lánàá, wọ́n sọ viewers discretion náà.
Ẹsẹ̀ president tó tọ́ lẹ́sẹ̀, ẹsẹ̀ ní the autopsy. Ó ní ìdí ẹ̀.
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, kí ló dé tí Láti yẹn tó ṣe ponú? Òun ni mo rí tọpọlọ ẹ̀ dọ̀bálẹ̀ jù nínú gbogbo àwọn ní justice.
Ọ̀, ẹ má bínú sí láti ìgbà tó wá sí láti kò sí kankan náà kọ́ ẹ.
Òun náà ló kọ́kọ́ embrace Karimo. Mo tún gbọ́ tó sọ pé à, bọ́dá Yomi, bọ́dá Yomi, bọ́dá Yomi. Ẹni tó bá ti sọ pé òun fẹ́ ṣe justice for Mohbad, justice for Mohbad, òun lòun máa support. Mo wò pé ọpọlọ bọ̀bọ̀ yìí ti dọ̀bálẹ̀ ṣàbí.
Àwọn ọ̀gá tó sọ ni
Owó ni láti ń wá.
àti ọ̀kan náà máa send owó sí Yọ̀mí.
Láti ń wọ́wọ́, kò sí nǹkan kan lórí ẹ̀.
Ẹ máa gbọ́, èèyàn kan náà máa send owó sí Yọ̀mí. Láti wá ní pé kó send ẹ̀ sóhun, òun máa fún Yọ̀mí. Ẹ̀yin ò gbọ́ gbà tí wọ́n play kìíní yẹn.
Àgbọ̀ yẹn.
Ah, Yọ̀mí.
Ó ní ẹni kí Yomi send account number.
Ẹjọ́. Yomi wá sọ pé wọ́n bí, ó ń sọ̀rọ̀, ó sọ pé wọ́n bí òun rè. Yomi, wọn bí ẹrẹ náà.
Tó bá bí ẹrẹ, if you are a big person, if kọ́dẹ̀ tó sọ̀rọ̀ kan, á ní actor lòun, actor lòun, actor lòun. Then kí ni actor ẹ̀ dà tó jẹ́ wípé o ò sí ní location ẹ̀, ò ń tọrọ fún owó láti fi ra aṣọ? Are you that wretched? Kátẹ̀ ní pé nǹkan tó lọ ṣe, mission tó ń ṣe yẹn, kò ń ṣe kò ń ṣe fúnra rẹ̀. Must you ask for money láti ra aṣọ? Èló ló ń taṣọ lọ́jà tó lè wọnú shop? That means you don't have anything, you're just making mouth.
Bó ṣe jákùbẹ̀ kó ń rà.
Ah ah, tó wá di pé wá ń tọrọ owó aṣọ lọ́wọ́ èèyàn ipe wo ò láṣọ, ó dẹ̀ tún ní audacity. Your confidence for me, bó ṣe ń pariwo, tó ṣe ń pariwo, tó ń sọ bí ẹni pé you did what is right. Òun sọ pé ẹ ò máṣọ dání, ó dẹ̀ ní láti raṣọ. So you are that wretched that you could not get yourself anything on your own from your own pocket, àfi kó gba owó, kó gbowó ọmọ 26 àfòkúraṣọ, torí gbogbo èèyàn ló ń fún lórúkọ. So ìwọ náà fòkúra T-shirt. Yomi, ayé ẹ ti bàjẹ́ pẹ̀lú bó ṣe sọ pé wọ́n bí ẹrẹ yẹn, wọ́n bí ẹrẹ o. Ẹni tó kọ́ bí ẹrẹ rárá, ọmọ tó bá bí ire ò kì í ṣe bẹ́ẹ̀, because òun ní tìjú, ó ti tọ́jú tìjú ẹ̀. Ó sọ pé òun ní mind anybody ò bá attack ẹ, because you are bent on making money on this justice for Mohbad. So anything tó bá throw at you, you were not ready to shake, nítorí pé òun wá jalè ni. You are just a thief, because ó dàbí pé orí gbogbo àwọn tó ń accept ẹ, tó ń embrace, orí ọpọlọ wọn ti dọ̀bálẹ̀. Ó dà pé wọn fẹsẹ̀ rìn mọ́, orí ọpọlọ náà fi rìn.
Ẹ má sọ bẹ́ẹ̀ náà.
Má bínú.
Yomi ní dollars kò dẹ̀ tí ì ṣe, ẹ má bínú sí Yomi. Kò tí ì ṣe dollars yẹn ni.
Sometimes when I listen to these people, àwọn ará ilé kejì yìí, mo kì í lè comprehend wípé kí ni nǹkan tó ń ṣe àwọn ẹni, because ó dàbí ìgbà tọpọlọ èèyàn dọ̀bálẹ̀ mọ́ pé ṣé human being làwọn ilé, because the way they reason, ó máa ń ó baffle mi. Mi ò tí ì rí, mo kì í understand, torí gbogbo àwọn nǹkan tó máa ń sọ, àwọn kan náà sáré jáde, "Ah, Uncle Yomi, ẹ jọ̀ọ́ o, gbogbo evidence tẹ bá ní, ẹ má sọ síta o." Mo ní evidence wo ni ọdìdìrín ní? Ẹ gbà mí kẹ́ ẹ̀, mo ríru eléyìí rí o.
Wọ́n ní bọ̀dá Yomi, àní bèrè fún accountability mọ́ lọ́wọ́ yín, àní bèrè, má bínú bọ̀dá Yomi.
Ẹjọ́ lè lọ.
Orí ẹ pẹ́ jàre, you did this one.
Eléyìí ló ń pè ní ojú mi bọ́ sọnù, mo rí mú mi. Ó lè máa wá. Àwọn èèyàn ṣe gan tó yìí, wọ́n pè yín ní dáwókú nation, ẹ̀ dẹ̀ fẹ́ dáwókú. Then I wonder àwọn tó tẹ̀ máa ń kówó ìjáde, they just contribute money for nothing. Ẹ rí result gbogbo ìtẹ̀ ti contribute láti ilẹ̀ from the onset, and you still continue to bring out your hard-earned money láti fi ṣòfò. A lot of them dẹ̀ làwọn family wọn suffer tí wọn ò lè help, tí wọ́n láwọn fẹ́ kú lórí justice for Mohbad. Ẹ notice pé cause you've been fighting for a cause.
Ẹ̀gbọ́n tọkọ mi sọ́ọ̀sì, ó ní àjẹ́ òótọ́ ló máa ń sọ, ò family wọn ń jìyà Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, because you've been fighting for a cause. Ẹ ti dáwó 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 and you never had any results and you still continue to be stupid. Torí kò yé ya mi, ọ̀rọ̀ yóò yé mi, because ìgbà mi ti bá jókòó, tí bá kàn ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa bá ẹjọ́ ṣé èèyàn làwọn eléyìí, àwọn wo làwọn eléyìí bí? Torí mo ò mọrú parent táwọn eléyìí fẹ́ jẹ́, nítorí ìgbà tọpọlọ parent gan tó fẹ́ parent ọmọ, tọpọlọ ẹ̀ bá ti dànù, ẹjọ́ báwo ló ṣe irú society wo, irú ọmọ wo ló fẹ́ dà sí society in the future? Torí kò yé mi, àwọn eléyìí tọpọlọ wọn ti dọ̀bálẹ̀ yìí, ah, because eléyìí kò ní kéèyàn sọ̀rọ̀.
Ẹ believe pé Ẹ believe pé àwọn eléyìí lè raise ọmọ gidi kan ni.
Èmi ò mọ nǹkan tí wọ́n lè raise. I don't know the kind of children Because tó bá jẹ́ ọmọ kékeré ló ń ṣe ọ̀rẹ́ wá ní ìyá ọmọdé yìí.
Ọpọlọ wọn lọ́yẹ̀ fi raise ọmọ gidi.
What killed Mohbad? How did Mohbad
Oh, dẹ̀gba, and he said the securities came, wọ́n di Mohbad mú, òun dẹ̀ dìde, òun lọ. So maybe when they left, Mohbad was like, "Ah, baba ti lọ ṣá," because if you listen to what even Darusha said at the inquest was the fact that when they came back, Mohbad was angry that Prime Boy left, wípé òun ò rí gbá. Ṣé you get what I'm saying?
How can Mohbad be angry that Prime Boy left? Kó wọn rí gbàgbà pé ojú ẹ̀ ní Prime Boy ti ṣílẹ̀kùn tó ṣe ń lọ.
No, ojú ẹ̀kọ́ ló fi sílẹ̀kùn. See, Supreme, the thing is this. If you want to look at this situation, you have to look at it holistically, not to suit the narrative that you believe.
I'm trying to.
You get what I'm saying? Because to me, I feel like you are looking at it from the angle to suit that the narrative that you believe.
I'm trying
No, Look at it This is option A.
No. No. If I'm trying to switch the narrative I believe, I will tell you Prime Boy was seated behind Darosha. That's what I believe. I'm going with making it holistically and making it make sense.
Good. Now the thing is this: there is option A of the fact that, okay, they fought or they did not fight. But I am going with the simulation of Prime Boy that showed that he showed and his own narrative. With what Prime Boy said is the fact that, okay, Mohbad came down, he hit me. If he Mohbad was hitting him, he did not retaliate. The security guys held Mohbad, and while they held Mohbad, he stood up and he left. And it was he did not know if the Prado glass was shattered or not. That is possible for him not to know. But now the people who are there are now claiming that, okay, either you know or you did not know, this thing happened. So it is just normal. But I don't know what we are trying to establish if the point is the fact that, oh, he did not eat the glass, or maybe he ate the glass. For the fact that Prime Boy said he did not see it does not mean it did not happen. So that is what I want to establish. Yes, he did not see it, but ó ṣẹlẹ̀. Okay, we're on this live now. We're on this live now. 77 people are here. Maybe like I start maybe like insulting you or abuse you now or whatsoever. And I dropped, I left. Then somebody came and said like, and maybe like you are narrating this thing to maybe like somebody like Top Movie. That Toba believe pé Tosin man bú mi and this thing. And Top Movie said like, no, Tosin did not abuse Supremo because I did not see it. Is it wrong? No, it's not wrong. But did it happen? Yes, it happened. So it's just to me, I think like this, everyone is just, I mean, narrating nǹkan tó ṣojú wọn. If Prime Boy said he did not see when Mohbad hit the glass, then that is his own view of what he saw and what he did not see.
Okay.
So it is now left for those other people now.
Now, my other question will be, and in all of this, you are still going to hold on to the fact that nobody took pictures. Or video proof.
That we've seen, yes, nobody, nobody, yes. So far, so good.
Nobody.
Because we've not seen any.
In the entire all these Ikorodu boys hanging around, not knowing that this is their own Ikorodu guy.
I don't know. They cannot be there. They cannot be there. They cannot have access síbi tán wà yẹn. Wọn ò lè l'access sí. Ibi tán wà yẹn, wọn ò lè l'access sí. It is only if you don't go for shows, Supreme. You cannot get there. You cannot have access to backstage. The public cannot have any access there. Láyé, where they will be maybe even 50 or 100 meters away. Wọn ò lè l'access, wọn ò lè rí backstage gan, wọn ò lè rí nǹkan tó ń ṣẹlẹ̀. How will you spend like close to like 50 or several millions of naira to organize an event? Then you want to leave it open?
Juicy, when you come up, take it easy. Oh, take it easy with Tosin. Oh, just take it easy.
No, you should know me, Supreme, now. If you don't do this thing, you know that I will drop.
Juicy, take it easy. Oh, oh yeah, Juicy, oh yeah, come up with your own narrative.
Good afternoon, Supreme Iron Lady. And good afternoon, Oluwatosin.
Good afternoon, madam. Good afternoon.
If you look at it very well, people are there because according to what they said when people are there asking for money, he has them to go and withdraw money. So people are there.
And the thing is this.
Now, do you get what I just said now?
Yes, I agree with you totally. People are there. Even Prime Boy established the fact that people are there. At least the security, the people, they are people now, they are human beings now. The people who held Mohbad, the people who No, now.
You know, when I came up, because you said people are not there. That was why I came up to come and remind you of that part.
No, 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 get it wrong.
People are there.
No, you are getting it wrong. In fact, Prime Boy said in his own simulation, he said people held Mohbad now. At least those people who held Mohbad, they are people now. So people are there now. Their camera crew, their people at the backstage now. Definitely people are there.
Exactly. That's what we were like, No, because what you said at the backstage, they cannot be there.
It is just for us to understand each other.
There will be 50 meter. They cannot be there. That was why
Now, what I'm talking about is the general public. The general public.
You mean people to take pictures.
People are the general public. I mean the crowd that came for the show.
People to take pictures. So it seems like the people that were there at the
They cannot be at the backstage.
But in that kind, in that kind of scenario when it happened,
backstage were all celebrities. You see, mo ti sọ fún àwọn Peggy.
Eh?
Mo ti sọ fún àwọn Perkins tipẹ́ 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 at the early stage, January, mo ní ẹ lọ síbẹ̀ yẹn, ibi tó ti ṣe show yẹn, ẹ tó park sí.
Wait. Wait. Supreme, Supreme. If you go to Perkins' page, I don't know if he has deleted this thing now. If you go to his page, even for the fact that Perkins, Omo Ikorodu or whatsoever, go and check the video where he was hailing Cubana Chief Priest, Cubana Chief Priest. You see that he was on the other side of the divide. There was even a barricade dividing them. And that was not even close to the backstage. On the field, there is actually a barricade there. So I am not saying there are not people there, but what I'm saying is where the crowd are is different from the backstage. The crowd cannot have access to the backstage is what I'm trying to analyze. So let us please listen to understand.
But what me, I'm trying to tell you that they might not be close to them, but people that are, I mean,
I think there's a zoom.
Sir, ma'am,
Zoom. They will zoom their camera.
That's what I'm saying, because it was those people that he saw that makes him go and tell them to go and withdraw money. That
Yes, juices, juices. And you know that it also depends on how the car was parked. Because if the car is actually parked in a way whereby like the driver's side is facing is maybe like facing this other side. If somebody turn and you are doing something on the other side, the people on the other side might not see or know what is happening.
Well, that's another that's another truth.
Let's just be You get what I'm saying? If I come down, it is a jeep now. So if I come down and do something on this side, you might not know what is happening. And this whole thing, with the way even Prime Boy narrated it, it was something that happened within few seconds or minutes. It's not something that maybe like took a long time like that.
I mean,
So now just something of few seconds, and that is it. But the point is, with what
but Mr. Oluwatosin, let us assume everything happened as you have stated it.
Yes, ma'am.
Based
No, it might be wrong, oh, I might be wrong. Oh. It's not like the way I stated oh.
No, let us. I said let us assume.
It's just a probability.
We are not taking it as a fact. We say let us assume. But there was another fight. What do we have to say to the other fight? That
The thing is, Supreme.
Sir.
You see, in law, you too, you know it yourself. They say he who allege must prove. And if you want to prove something, it goes beyond I say, you say. You yourself, you do say it every time that there must be circumstantial evidence, abi.
Yes.
If anybody has said there is another fight, then there should be proof to collaborate that story. There should be evidence.
And the rails at home.
No.
The rails, the rails, the broken rails.
Yes, ma'am.
Was there a proof for Prime Boy and Mohbad? It was a testimony.
No, wait, wait, Juices.
Yeah.
I don't know if you've seen the simulation video which Prime Boy made. And if you have listened to Prime Boy from the one, you see, the thing is this: I do say something every time that you see for me, the role and involvement of Prime Boy in all of this is not too deep, but it is the way we social media have actually carried this thing that has put Prime Boy in maybe like more dark spots. Prime Boy since the one, even before he went to Panti, has given the same narrative that okay, this guy, they were having arguments, he tried to settle it, he was not having it, he came down and he was the one eating me. He told me to come down from his car. And I was still like trying to talk to him. He did not listen. He was eating me. I did not eat him. And I came down from the car. That was what Prime Boy has said since day one.
Mr. Oluwatosin.
Even in the simulation, listen to me, Supreme. Wait 1 minute. In the simulation, that was the same thing he narrated. Now, the thing is this: is it too fighting? I don't know. But Prime Boy now has shown and confirmed that there was like Mohbad eats him. Jọ tí n bá gbá ẹlẹ́ṣẹ̀ẹ́ tó ò gbá mi padà. What do we call that one? Is it fighting? Àbí playing?
Incoming call from Aussie Barber identified by
Oluwatosin, you don't get what we are saying. It's not because we are arguing with you. But saying about Wunmi and about Wunmi and Mohbad.
I mean, we are not fight here. Oluwatosin, I'm going to maintain my stand that that wound right in Mohbad's hand, right hand, did not endorse the description of what happened. Number one.
That's because Oh, wow, it was too pointed.
See, Supreme.
It was a pointed wound. I mean, it's localized on that just one spot. Tó bá jẹ́ pé èèyàn gbá kínní ni, you will agree with me. I know you will not agree with me, but you will Have lines, streaks of wound from your knuckle all the way down.
That what?
You see, the seating arrangement and all of how they sat down, that's not what we want to do the simulation of.
See,
We're going to say, hit this glass. Number one, as an intelligent person that the diameter of these vehicles, Prado, they are premium packages. It's very, very thick. Mohbad fist cannot even hit. And most of these glasses, even little, little cars like Camry, Honda, they don't chatter. Wọn kì í chatter, wọ́n máa ń sán ni. Wọ́n máa ń sán. Like when you are driving, it happened to my car in the past. Tí òkúta kan máa sán sí pa, it will sán, you will go and put sealant so that it doesn't chatter. They don't chatter. And I don't believe that, sir. I don't believe that Mohbad, after holding the mic, I'm going to come from that angle medically and scientifically.
You see, I think we are stressing ourselves
Mohbad, after holding the mic, is right-handed, holding the mic for that long, tired, weak, and really restless to go home, has that energy, no matter how much the adrenaline that kicked in. So these are the Sir, sir.
Supreme. Me, I agree. You see, with your narrative, me, I agree with you 100%. You see, the only thing that will shed more light to this, which and I think everybody ought to be clamoring for, irrespective on the other side of the this thing, on which side of the this thing you are on, is the second autopsy. And I'm so worried why we have been
Ṣé autopsy 30 million ṣe?
Yes, now see that would have
Níbo ló tún gbé wa lọ báyìí?
No, Supreme, wait. I think what if truly we are looking for justice and we want
Incoming call from Aussie Barber identified by True.
Supreme.
Wọ́n ń gbọ́, sir.
No, the thing is this. I think if we want to truly know if that wound is circumstantial enough or not, what we all should be clamoring for is to get the update on the result for the second autopsy. And that will show more clarification. Ọwọ́ ẹ̀ ló gba, òun kọ́, it is this one, it is that one, there is another one in the house, there is this thing.
But do you know, I disagree with you because the autopsy will not tell us that this injury can come from this pattern.
That will
The autopsy will only say there was wound and this is the characteristics of the wound. That's it. The autopsy will not tell us if that one is going to be evidence-based, scientifically analyzed. It's not going to tell us how the wound was sustained. Welcome back, Top Movie.
Okay, can I ask you a question? I remember this particular discussion, we've had it before in the past, and I asked you if you have the knowledge of the condition of that glass that got broken, if it was a fortified glass or it was a factory fitted glass. Do you know the condition of the glass?
Do I know the condition of the glass? My answer would be no.
Okay. Now, if concerning what you're trying to narrate, there's what they call expert evidence. Okay. If expert could want to demonstrate if the possibility of a punch breaking or having a damage on the glass, first of all, you need to ascertain that that particular glass that got broken is the same thing with the one you're using for experiments. You get? And the force that was applied.
The force, but Top Movie, please.
Yeah.
The force that will be coming from Mohbad will be very weak. Don't go to the force.
Wait now. First of all, remember I said wait now the first about now that's what I'm saying.
The first thing you said we can. We can
The condition of the glass speak volume. The force also speak volume because these two are
I have told you, you see the force, I can stand for the force
Based on the fact that I know he just finished playing or performing, he has not eaten, he was tired, he wanted to go, the force will be weak. So I'm already knocking out that, eliminating that force. Now, coming to your condition of the glass, I don't know and I cannot ascertain, but I can say since it's car used for rentals, it's supposed to be big boys' car, big men, Prado, big men's car. I will want to think, assumption, it was in a good condition. Because even if it was a replacement, I told you a stone, ó ti gbá windshield mi rí, and I had to replace it. And when you go there, you will call it. I drive Mercedes Benz XYZ year 2022, 2020, so that they will now say, okay, we need a credit card on file. When they have it, they will call you. You will now bring your car for the replacement. So a Prado will not be a Prado that size. They all have numbers. They all have their locations and their names. Will not be replaced by a Toyota Corolla or by a 4Runner. It will not. It will definitely be replaced with its lights. Exactly the same thing, more money, whatever. So at least I have replaced mine. So I know. That is what I'm going to say.
Even if it's replaced with Toyota.
So in essence, wait now.
I can never, it will not even fit. It will not fit.
That's what I'm saying. That look, let it
Ah, don't let stress it. It will not fit. I think he got what I'm saying. So
No, I got you, but you know what you said is based on assumption.
It's not assumption. Now, in fact, will they replace a Prado with a 4Runner? It will not even fit. It will not even fit.
Hello, see, the only thing The only thing,
All the curvatures are different. It will not fit.
Please, can I quickly ask Supreme a question?
wait, wait, wait. The only thing that is certain here is that you've said that you don't know the condition of the glass. That one is number one. So nobody knows the condition of the glass. Number two, you don't know the force that was applied.
I know the I told you, don't say I don't know. I told you for a fact the force that was applied was weak. Weak.
Now the court will not admit any evidence from that.
No, the court will, because we will. Let me say something, okay? You know, the court is not a robot.
The court will only administer evidence based on experts.
The court is not a robot. We will, someone that performed that you had a mic on your hand, you have oxygen, you're going to have blood flows. Blood did not flow to your fingertip because your hand is always suspended in the air. You will use science to talk about it. Your hands will not have enough blood flow because your hand is suspended in the air. Even if you hold your hand up for 30 minutes, you will feel some numbness in your finger.
Do you understand? This is what he do every day. That this is what he does for a living.
He doesn't do it every day. He has not really been performing for a while. He does not do it every day.
No, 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 No. See, every artist, they are very energetic. Okay, most of the time you see him practicing at home with his dancer and everything.
But but when you see him practicing at home,
This is what he does every day. Even if he's not performing, like even if he's not performing, he's doing rehearsals and all those things. So how many hours did he even perform that you have to lose all the strength that you're saying that he lost?
And 45 minutes. But remember, he wasn't the first person to perform. I don't know. Or he does it.
See, all these artists, they perform, they can perform for 2 hours and they will want to perform in another movie, in
Supreme, please, I want to ask a question. Stop moving.
Makes sense.
another show.
What that is
Stop moving, please. I want to ask Supreme something, then I will get down, please. Supreme, good evening.
Good evening.
Yeah, sorry, I don't know why we're even stressing. We're stressing, you're stressing yourself. I think they've done their own.
I'm not stressing. I'm losing my brain and I like to exercise my brain.
Hold on.
It's not
I think Shebi they said they've done new Autopsy.
autopsy.
Let's wait for it now. Why we debunk? Why we analyze? What are we analyzing?
All right. Tosin already said that too, but we still want to continue to analyze and use our brain because we are human. We are not robots. And Tosin already said that. So if you don't want to analyze and you saw that we're analyzing here, just waka pass. Thank you for coming. Go ahead, Top Movie.
So the only thing now I will ask, based on the facts that we have within us, evidences are there.
Yes, sir.
Primary evidence is there that a fight happened between Prime Boy and Mohbad. And that primary evidence is admissible in criminal court.
We also have some.
Now, Now, the evidence I'm talking about is that the evidence that a fight happened between Prime Boy and Mohbad that resulted, I will mention them, that resulted to the injury that they not treated, that led to wait, that led to his buy.
Go ahead. Who gave us those evidences? Who gave us the evidences?
And spending, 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 spending.
You cannot. I'm not going to make that conclusive
Yeah, spending gave the evidence.
And Spending also said that there was a fight in the car and that Wunmi locked Sherlock Lemate, locked Mohbad's shirt and probably cut off some oxygen circulation to the brain. Ó lọ aṣọ mọ́ lọ́rùn.
Oh yeah, wait.
And Wunmi said, "I will end your life the way Lily Fresh, no, Little Fresh life was ended by a woman."
Wait now. Now the
Hold on, hold on, hold on.
Oh yeah.
And his life was actually ended. So am I going to go with someone that had an injury in the hand, or scientifically, am I going to go with someone that the t-shirt was locked on him, someone that just finished performing, and do we know the force? Because Wunmi did not perform. The force and the strength Wunmi used in locking the shirt on Mohbad's neck, probably cutting off circulation and telling him, "I will end your life." Because all of this testimony came from Spending.
Wait, so let me let me understand you.
So you can choose the one you want to take.
No, let me Let me understand you perfectly. I'll go. Let me just throw some questions to you.
The oxygen.
Yeah.
Go ahead.
Now, the SAN that Josie paid 10 million naira in the last inquest came out to Yeah, 10 million naira.
Josie paid 10 million. I didn't hear that. I didn't hear that. 10 million.
It's 10 million, but they have already paid 5 million. There's remaining 10 million to balance.
For who?
That's Sam.
For who?
San, the SAN.
Oh, no. It's 10 million. They pay five, five to balance. Yes.
Yes, yeah, that's what I'm saying. So the SAN came, and you know very well that SAN is a senior advocate of Nigeria.
No, I didn't know.
They are Yeah, they are very well known concerning the lawful activities under the constitution.
Thank you for telling me.
And he made mention that 3 points has been established at that coroner inquest that particular day.
Let me do my woto woto. Because that's fine too.
Now, Wait, wait now, calm down.
I don't from the one you know me, I don't support that side. So
You know you people are the ones paying him. So I will just I want to work
no, what, stop, stop him, oh, stop him. Stop him, oh. Let them, not we people. Don't put me in that equation.
Wait, see, so okay, Based on his own findings and what he the 3 points.
Not we, them people. You know that you know Everybody is on.
Wait now, wait now, calm down. So based on the 3 points that he brought out, he said that number one, fight between Prime Boy and Mohbad.
Listen, did our lawyer not say there was no wound before? One of our lawyers said, hold on.
That one, which one? Which one is that one?
No, I'm not mentioning names.
Hello, Supreme. Ẹ káàsán ma.
Ẹ káàsán, hold on, let me quickly answer Prime Boy. One of our lawyers said there was no wound, which was negated by the autopsy and toxicology that there was a superficial wound. So hopefully we will be able to negate this SAN. That's why we don't want him and they don't want him anymore.
Wait now.
Want to go for Yomi now.
But the SAN, wait, wait Wait.
Yomi is going to be our savior now.
The SAN said that there was a fight between Prime Boy and Mohbad.
Oh,
Abi? And he mentioned there was a disagreement.
I'm not going with that SAN, no. Because that SAN is not medically oriented.
Whether you like it or not, whether you like it or not, what happened between Mohbad and Wunmi was just a disagreement, not a physical fight that led to his injury that the nurse treated.
Àwọn tí bàbá ẹ máa bọ̀ wá defend the SAN tẹ́gbà o, because I'm not going to defend your SAN for you. If there's any team baba in this studio, I mean platform now, come up and defend the SAN you paid for.
By the
100%.
Come defend your stand because it's not your stand o.
By the time by the time this particular case, by the time this particular case face the criminal court, Prime Boy will be saying, "Welcome to the jail."
Thank you.
It's a very simple thing because right now, Prime Boy don't have any evidence to prove.
No, Wunmi But don't preempt the court. We are not going to preempt the court because if you say Prime Boy will say welcome to jail, I can also say Wunmi will be Wumi's outfit is already sewn. But we are not going to do that. We are going to be factual and not sentimental. We are not going to preempt the court. We are not going to do anything because, in my own opinion, I have a counter narratives. So that's it. Anyway, good afternoon, everybody. I did not greet before we just.
Supreme.
Hello, ma'am. Go for it.
How come tí wọn ò ṣe try láti wá driver yìí? Driver tó wà.
Driver ń bọ̀, driver ń bọ̀, driver ń bọ̀ ní next.
Òun ló máa tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó wà nílẹ̀.
Driver yẹn bọ̀. Driver ń bọ̀.
That's good. That's good. Okay. Gbogbo ọ̀rọ̀ tí Spending sọ
Driver ń bọ̀. But who, we can, ṣe mọ̀ pé ẹ máa gbọ́ o. I don't want mental health. Everybody's talking about mental health, mental health, mental health. Every one of us, our mental health is very, very important to us.
Important.
So I don't want us to say pé a ti kó gbogbo ọkàn wa lé driver tó ń bọ̀ o. Tí driver bá tún wá dé, tó bá tún wá sọ story, àní à, it's been bought, it's been bought, it's been bought, it's been bought. To me, science is the best because driver ó lè dé ń sìn rántí ẹni tó kú ti kú, ẹni tó kú ti lọ. Tó bá lọ sọ̀rọ̀ in favour of ẹni tó kú, àwọn tó wà láyé ó lè má rí business mọ́. So we have to put a lot of things into perspective before we say, ah, ẹni tó máa tàn mọ́lẹ̀ sí, tó bá wá dé, tó bá wá sọ tẹnu ẹ̀, we still be saying, ah, ah, wọ́n ti rà á, olòṣì, wọ́n ti gbowó fún, wọ́n ti ṣe kíní kan fún. We have to be extremely careful because èèyàn lèèyàn á máa jẹ́. Ṣé nǹkan tí mo sọ yé yín mọ̀?
Driver yẹn bá ní ìbẹ̀rù Ọlọ́run, tó bá dẹ̀ tó ní God's fearing heart, I believe he should be able to explain what exactly what happened there.
We will think, we will pray and hope, we will hope and pray so.
Glass ibi tí Mohbad ti fi ọwọ́ gbá yẹn, at least òun máa mọ.
Because ẹ wo bí irú bàbá ọlọ́yà Fumisco, ẹ wo San Shitu tó ní three things has been established.
Yes, ma. Yes, ma.
Ṣé ẹ̀yin fi pé máa yẹn ready láti grill driver? Torí lọ́pọlọ ẹ̀ ní ọpọlọ SAN tí wọ́n sanwó fún tí Bukky gbà tó lóun stand with Shitu. Ṣé ẹ rò pé irú SAN yẹn ó ready láti grill tó ti establish títí ẹ pé okay, ó bá Prime Boy jà, ó ṣèṣe, wọ́n pe nurse, ó dẹ̀ kú from reaction, tó ti conclude, tó kàn ra fẹ́ ṣiṣẹ́ kólóbó bẹ́ẹ̀ yẹn, lazy man's job, kó dẹ̀ gba 10 million? Ẹ fi pé ẹ̀yin fi pé ròyìn yẹn máa ṣe pé, "Okay, driver, what were you doing? No, it doesn't make sense. No, ẹ fi pé ó fẹ́ ṣe irú iṣẹ́ yẹn?" Mo béèrè lọ́wọ́ yín, ṣe fi pé ó fẹ́ ṣe é?
I don't think so.
Okay, so don't mess with your mental health, yo, because that's why I mean by you have to critically analyse everything, because lọ́ọ̀yà yẹn tẹ́ lọ gbà tí mo sọ fún yín pé ẹ má gbà á, tẹ́ lọ gbà, tẹ́ dáwó, tẹ́ sọ mí di anti-justice, kò ní nǹkan ṣe. In fact, tó bá fi dídà tí ó yẹ kí inquest ti parí, kó ti gba 10 million ẹ̀, kó dẹ̀ ti wà kápò, because ẹ mẹpẹ lómi ẹ gbéṣẹ́ fẹ́ lómi, ó dàbí àwọn ọmọ ọ̀dọ́ yẹn náà, tọ́gà ò bá síbẹ̀ kò ní ṣe nǹkan kan, tó bá rí pé ti fẹ́ bọ́ á máa gàràgàràgàrà.
Mo máa ṣe kó gbogbo ẹ̀.
Àwọn ará máa gbé, a máa ṣe, a máa lọ ṣẹ̀ṣẹ̀ lọ wẹ̀ fọmọ ọmọ tó ti jókòó sí diaper tí ìgbẹ́ wà nù ẹ̀ látàárọ̀. Do you get my point? To me, oh, that's what I see here. And tó bá ṣẹlẹ̀ ní on the 30, then we are going to say, "Ah, olórí burúkú ni driver yẹn, Wùmí ti ra eléyìí, Wùmí ti ra tọ̀hún, Wùmí ti ra eléyìí." We have to be very careful what you ask for. Torí ẹ̀, to me, science ló lè ṣe. Science ló lè ṣe.
I wish somebody that can be there, video all what happened at that very day.
I don't know bóyá èèyàn kan ṣì máa gbé jáde fún wa.
I wish. It's just unfortunate pé gbogbo kátàkátà tí gbogbo wọn ń sọ, the Prime Boy ń sọ, Spending ń sọ, Tí gbogbo tiẹ̀ ọ̀rọ̀ yẹn ò jọra wọn. Ẹ wọ́n sọ A, wọ́n sọ B, kò tiẹ̀ kò tally rárá.
Exactly. Kò tally. Gbogbo sórí gbogbo wọn sọ kò jọra wọn, kò ṣe, kò mọ̀, kò tiẹ̀.
It's just a shame that this poor boy just go like that. It's a shame.
Ọdún everybody, ọdún everybody. Ẹni tó kú ló gbé. So we all should be very, very careful moving forward. And when you see any appearances or appearance of evil or violence, just leave. Leave. That's what I'm gonna say. Just leave. Anyway, ẹ dúró síbẹ̀ yẹn, máa lọ o. Mo ní ìdí yín bẹ̀ yẹn. I want to play something. Ẹ máa wo àwọn olórí burúkú yìí o.
Okay, ma.
Mi fẹ́ kẹ́ lọ o. Ẹ lè má dá sí o, bó mi fẹ́ kẹ́ lọ, ẹ ní sùúrù.
Kò sí problem.
Where is Andy? Ṣé mo lè play kínní? Okay.
Ẹ fẹ́ bàjẹ́ iṣẹ́ múlẹ̀ ni, ó fẹ́ sórí burúkú ni.
Yeah, this is not what I want to play.
You a killer.
Nǹkan mo fẹ́ play kọ́ nìyẹn jàre. Nǹkan tí fídíò ti Prime Boy nìyẹn. Ah, oh no. Òun ni, òun ló wọlé. Oh no. That's not what I want to play. Hold on, please. N kò fẹ́ sáré ṣe wòtòwòtò díẹ̀ náà. Where is my other one? Hold on, please. Here you go. Hopefully.
Ó bẹ̀ sí lọ from one place to another ni, tó bẹ̀ sí advocate káàkiri káàkiri kó tó wá padà sọ́dọ̀ oníwìkì sọnù yẹn Andy. Ẹ jọ, kí ni problem Andy gọ̀gọ̀gọ̀ àti Crunch Queen? Wọ́n ní ẹ̀ ṣe legal, wọ́n ní ẹ̀ ṣe kí ni team tí wọ́n lọ ṣe tẹ́lẹ̀, excursion team, wọ́n ní ẹ̀ ṣe mọ́.
Ta ló ń sọ̀rọ̀ yìí?
Ni ló wá di wàhálà, ló di ọ̀tẹ̀ ni.
JB, JB, ayé ẹ̀ ò ní dáa.
Tí wọ́n bá
JB, ayé ẹ̀ ò ní jí bèbó ò ní jí mọ́.
Ó ti forí gbálẹ̀.
Ó ti forí gbálẹ̀. JB, ayé ẹ̀ ò ní dáa.
Ó ní Ọlọ́run ọmọ kan tó kọ̀ ọ́n bẹ́ẹ̀, ṣé àwọn tó jà pé ní Christian yẹn ẹni báyìí mo máa ń kó sí bí.
JB, wọ́n fẹ́ pé jíbèbù ni ẹ́, ò ní jí mọ́. Ayé ẹ̀ ò ní dáa. Ò ní ṣoríire, ò ní rògbòlò. Àwọn ọmọ ẹ̀ máa kú túẹ́túẹ́ ni. Ò ní rògbòlò, jíbè. Ayé ẹ̀ ò ní dáa. Ò ní rójúráyè, ò ní rí, ò ní fi àìsàn ló máa fi lò gba ẹ jẹ́bè. Olórí burúkú, ṣèbọn ti lé ẹ lọ́dọ̀ láti ń sìn. O ò nílé mọ́, ò ń ṣe ṣóṣòṣó ẹlẹ́yẹ sí o sí o. O ò ní ṣoríire, o ò ní rí bá ti ṣe, o ò ní rọ́nà tó gbà.
Àmì o.
Má ṣe Èdùmàrè, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, o ò ní ṣoríire. Tó bá bí ìyá láìyá, tó bí bàbá, tó bí bàbá lákò bàbá ẹ̀rẹ̀ kò sí kámẹ́rà ẹ̀. Jíbè, o ò ní jí sáyé mọ́. Tó bá tún máa jí, ọ̀run ló máa jí sí. Olórí burúkú, olè, olè, èlò náà ń fún yín nínú GoFundMe? Èlò náà fi ń ra láyọ̀ fún yín tẹ́ bá dúró ṣe? Wọ́n ti lé ẹ lọ́dọ̀ láti báyìí sí, àbí wọ́n ti lé ẹ? Yegede, ojú ó tì ẹ́, wọ́n ti lé ẹ, ìwọ ń bú Andy. Ṣé o lè lẹ́gbẹ̀ẹ́ Andy níbi tí Andy bá dúró sí? Olòṣì, olè, olè, ọmọ àbí ìpabẹ́. Jíbè, ò ní jí sáyé mọ́ o, ò ní jí sáyé mọ́. Tó bá ti ń bá wọn jẹ ní ọ̀run, nájùlé ọ̀run ni kò máa bá wọn jẹ. Ò ní jí sáyé mọ́, ò ní ṣoríire. Náà ń gbọ́n.
Àtẹ̀gbọ́n tí Ọ̀túnba one chance, ìyẹn tẹ̀ ti lulẹ̀ ti pẹ́ náà. But this Andy, ẹ jọ bí maybe a ṣe máa find out lọ́dọ̀ mi Mr.
Mo máa send ẹ̀ sí Andy.
Àbúrò bàbá yẹn. Nǹkan tí wọ́n ṣe fún bọ̀bọ́ yẹn gangan ni kò tí ì yé wa. Tí hatred yìí ṣe wá pọ̀ tó yìí. Tó jẹ́ pé àfikún ṣe máa
Jíbè, ò ní jí sáyé mọ́. Owó ẹ̀wọ̀n ló máa fi lò gbà, ò ní ṣoríire. Ṣọ́sọ́pọ̀ ń bọ̀ láti night shift. Bó ṣe ń bọ̀ láti night shift yẹn, mọ́tò máa gbá ẹ. Ó máa sùn ní orí steering tó bá ń drive. Mi rí pò ń drive anyway. Tó bá ń drive, ó máa sùn. Ó máa sùn nídìí steering tí mọ́tò máa fi gbá ẹ, ọ̀run làlà.
Nítorí wípé ẹ fẹ́ ń re nínú ayé yìí and you are very dirty. We don't we need to clean up the society. Ayé ẹ̀ ò ní dáa. Kán bá mi record ẹ̀, kán bá mi share ẹ̀ pẹ̀lú oh G-babe, ò ní jí sáyé mọ́. Ò ní kò ní dáa fún ẹ, kò ní dáa fún kófù, kò ní dáa fún kí lorúkọ ilé oníkun àgbè níbi tó ti ń ṣe show yẹn, kò ní dáa fún òun náà. Ṣé òun gbọ́? Bọ̀mí ò ní nǹkan kan bá oníkun àgbè yìí sọ, kí ló gá yìí jẹ́ kọ́ńfì sọ, torí tiẹ̀ loading ni, wanted loading, iṣẹ́ yẹn ti parí parí job ní títí ẹ̀. Ṣé òun gbọ́, G-babe? Ìwọ ni mo wá fún lọ́sàn-án yìí kó tó di pé mo kọ́kọ́ lọ ṣe analysis ìsọnù. Ṣé òun gbọ́ mi? Ayé ẹ̀ ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà ẹ kó ṣe kó ṣe ní tìlákọ̀ṣẹ àṣẹ máa gun èyí tí mo ti sọ ìkárọ̀ òwúrọ̀ mọ́ ni. G-babe, ò ní jí sáyé mọ́ mi. Gbogbo ìṣẹ̀dá tó wà ní abẹ́ G-babe yẹn ò ní ṣoríire. Ó máa fi àìsàn lògbà ni, ó máa rámáyé, ó ò ní rògòlò, ó ò ní rọ́wọ́ yọ. Ibi tẹ́ ẹgbẹ́ ẹ bá ti ń ná ojú tó ń fàì, ó máa fara pamọ́, ó máa lo profile oní profile ni, ó máa pààrọ̀ ògo ẹni. Tó bá bí ìyálà ìyá ẹ tó bí ìyá ẹ rẹ àti ọkọ tó bá ń bẹ ẹ sùn nínú ilé, ṣí kámẹ́rà ẹ kò jẹ́ kí n rí ẹ. Ó ò ní ṣoríire o. G-babe, tó bá ti ń ṣe oríire ní pé o pe orúkọ tèmi, ok, ayé ẹ máa bẹ. Oh, ah, ah, G-babe, àánú ẹ̀dẹ̀ ló ṣe mí o, ló jẹ́ ń bá ẹ dámọ̀ràn. Ó lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ queen, ó lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ queen. Àpáta ni mímí ò ṣe dárí sọ lọ́bẹ̀rẹ̀. Queen wọlé lóòyẹ̀ ni, ìwọ náà máa wọlé lóòyẹ̀ ni. Ìwọ náà, G-babe, ó máa wọlé, ó máa wọlé lóòyẹ̀ ni, ó máa wọlé, wọ́n máa gbàgbé ẹ. G-babe yẹn, a máa tó gbàgbé orúkọ yẹn tó ló máa pààrọ̀ ẹ̀, nítorí G yẹn ò ní jí mọ́. Dead babe ló máa jẹ́ látẹ̀lé lọ. Dead dead babe ló máa jẹ́ látẹ̀lé lọ. Ṣó ń gbọ́ mi? Ó ní ó rí ní wò mí, wò ó, wò ó, ẹ̀yin wèrè, wò ó, wò yín gbogbo life yín sìn. Ẹ wo gbogbo yín bẹ ṣe ń ṣe rádaràda. I am the one having the best life. I am the one having the best laugh. I am the one having the last laugh. Mo fi gbogbo yín ṣe yẹ̀yẹ́. Gbogbo yẹn tí ń bàbá, gbogbo yín tí ń bàbá, COVID ti padà lẹ́yìn tí ń bàbá, àwọn míì ti padà lẹ́yìn tí bàbá, gbogbo yín ti fọ́ káyánmọyànmọ́, gbogbo yín ẹ̀ gbádùn mọ́, ẹ̀ ń ṣe rádaràda. Ẹ̀ Smith and Bankole, some of you now want Smith and Bankole. Sam Shitu Tẹgbà, ó ní three things has been established. Ẹ̀rí pórí yín ti gbálẹ̀, ayé yín ti bàjẹ́. Ẹ̀yin rádaràda, ẹ̀yin ọmọ onípàrágà, ẹ̀yin olòṣì tẹ́ ẹ̀ lè dá òyìnbó sọ, ẹ̀yin lẹ̀ ń fight fún justice. Ṣé wọ́n ṣe ń fight fún justice rè? Petition mélòó ló lè kọ, mélòó ló lè kà? Olòṣì, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ká máa sọ̀rọ̀ against, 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 against. Òun náà lórí àwọn legal team slow, legal team ò ṣe nǹkan kan.
Kí a máa yé nínú ẹbí ẹ máa bá ẹ káàánú ìwà kọ́ńṣì àbàmì burúkú yìí, ọ̀sìnwí ènìyàn lọ́wọ́ burúkú ọmọ.
Ṣe bá rí ọmọ ilé tó ń sọ̀rọ̀ tó ń bí kọ́ńtì queen yìí, ó dàbí aràn, torí rẹ̀ pé kí lorúkọ ọmọ yìí ná, kíní kan God's protection. Tá bá rí kò sí ààbò Ọlọ́run ẹyọ kan báyìí lára ẹ̀, kò sí ó dàbí aràn. Ọyàn nìkan ló wà lórí ẹ̀, ó gbẹ torí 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 ọyàn ẹ̀ wá tóbi gbàǹgbà báyìí. Ọyàn nìkan ló wà nínú ìgbésí ayé ẹ̀, kò sí ọyàn ẹ̀ wá ń ṣàn sílẹ̀ báyìí. Àwọn bra lace yẹn ló dà pé ó fi kòkò dẹ̀ kó sókè dáadáa nínú fídíò tí mo rí. Ayé ẹ̀ ti polúkúmuṣu gbà tó jẹ́ pé gbà tí áńgẹ́lì tó ń pínre bá ń bọ̀, èpè náà máa ń bá lẹ́nu ẹ̀. Áńgẹ́lì tó dẹ̀ ń pínre bọ̀ kò fẹ́ pè, tó bá ti ń bọ̀ báyìí, èpè ṣáá ni. Section àwọn elépè tó bá ti fẹ́ ṣépè lórí àwọn platform kan, wọ́n máa pè é God's protection dà, God's protection ní ọkàn báyìí, kò sí ààbò Ọlọ́run lórí ọmọ ìta bá rí mo, àánú ẹ̀ ṣe mí ni pé ah, Ọlọ́run, mo dúpẹ́ tèmi. Tá bá rí ọmọ yìí kán fẹ́ wáyàn, wọn ò pè é pé kó wá ṣe analysis, kò ṣe analysis rí o, èpè yìí ṣáá ni. Ọmọ òṣù máa ń pè ẹ lórí Deuteronomy 28 ẹsẹ̀ 1 sọ báyìí wípé báyìí ni Olúwa wí. Olúwa ò wí bẹ́ẹ̀, Olúwa ò wí bẹ́ẹ̀, Olúwa ò sí nídìí rúdurùdu. Ẹ̀yin olòṣì ẹ̀dá, oníṣẹ́ ìṣẹ́, oníṣẹ́ ìkà.
Eléyìí ń pè rẹ̀ ní God's protection. Wàá mú ẹ mú Liam, ẹ bẹ̀rẹ̀ sí í ṣẹ́ ìpè fún ẹ, mú eléyìí, ẹ bẹ̀rẹ̀ sí í ṣẹ́ ìpè fún o, mú Crunchy Queen wọ́n gan, bẹ̀rẹ̀ sí í ṣẹ́ ìpè ní ohun tí Crunchy Queen bá ilé ayé ẹ̀ dé. Gbogbo generation ẹ seven to come, wọn lè débẹ̀. Tá bá rí ọmọ ìkọlẹ̀ ju ọmọ 23 years old lọ, tá bá rí ọyàn nìkan ló wà lára ẹ̀, ọyàn ẹ̀ tó ti Bukky Jesse, ọyàn yẹn nìkan ló wà lára ẹ̀. Ó wá dàbí kwashiorkor, ó dàbí aràn tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, ó dàbí aràn.
Lójú ara ẹ̀ ní ìsèyàn gidi ló pè rẹ̀.
Ó dàbí aràn. Ah, oh my God, ó mà ṣe o.
Wọ́n ní Satan protection ni.
Satan protection bí ìgbà má jẹ́ kúrọ́ fún yín, Satan gan ò ráyè tiẹ̀ o. Ẹ mẹ́fà tó bá ní ògo ni Satan máa ń bá deal. Wọn Satan kò àti God àti Satan, kò sẹ́ni tó ń bá pò. Ilé ayé àti iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń fìyà jẹ. Torí Satan gan ò ráyè fún àwọn olórí burúkú. Ẹ kí n sọ fún yín, àwọn tó ṣoríire nínú ayé ni Satan máa ń wá kiri láti fà wọ́n bọ́lẹ̀. Ẹ fi pé Satan tiẹ̀ máa waste time lórí eléyìí. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ti fi ó ti fi sínú ìdè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ènìyàn mi ṣera rẹ̀, ó láyé ń ṣòun. Ènìyàn mi ṣera rẹ̀, ó purọ́ máa yé. Nígbà tí wọ́n bá mú ẹ̀ṣẹ̀ bí ẹni mọmi, nígbà tó bá wá tó àkókò tí ẹ̀san bá dé, àwọn tí kò mọ̀dí ọ̀rọ̀ wá lógún ọ̀tá ni. Ènìyàn mi ṣera rẹ̀, ó purọ́ máa yé. Ara ẹ̀ ló ń ṣe, ọwọ́ ara ẹ̀ ló fi ń fìyà jẹ ara ẹ̀, ọwọ́ ara àtẹnu ara ẹ̀ ló fi ń sọ ara ẹ̀ sínú ìdè. Kì í ṣe Sátánì o, because Sátánì ò ráyè títí ẹ̀ bá ṣe ń wò yẹn. Wàláì, Sátánì ò ráyè títí ẹ̀. Ẹ mọ̀ pé ẹni tí Ọlọ́run bá dúró tì, tọ́lọ́run bá wà pẹ̀lú yẹn gangan ni Sátánì fẹ́ lọ máa. Ẹ ṣáà mọ story Job. Job lọ bá Ọlọ́run ní pé fún mi ní oore ọ̀fẹ́ kí n tákù eléyìí ni. Ọlọ́run, Sátánì kì í lọ bá àwọn tí ò ṣoríire nínú ayé, àwọn tí ò ní ààbò. Eléyìí wèrè ní, wèrè ní. Ẹni kò ṣe ẹ bá rí kámẹ́rà ẹ̀. Ah, oh God, má jẹ́ waste time mi lórí ẹ̀.
Dandy yẹn ló tiẹ̀ dùn mí fún jù. I don't know why. That guy
Bíbèbù yìí, Nàìjíríà ló wà o.
Pé ibi ìbàjẹ́
Torí wọ́n sọ fún mi pé tá a bá lọ wo picture ibi tí Poor Grace, Tóyìn àti wọ́n ní obìnrin tó jókòó sí ẹ̀gbẹ́ ẹ̀, the other side yẹn, wọ́n lòun ló ń jẹ́ G-Babes. Tá a bá rí nǹkan náà, wọ́n ló dàbí ṣìgìdì. Mi tí ì lọ wò ó, wọ́n láti lọ wò ó. Jẹ́ kí n lọ sórí péjì Rich Grace. Mi ò mọ̀ bóyá mo máa mọ péjì ẹ̀mí yìí lọ rí, bóyá máa gbé wá. Rich Grace òun rèé mímọ̀, jẹ́ kí n bóyá ó gbé wá. Wọ́n ní tá a bá lọ síbi tán ti jókòó ní inquest, pé tán bá gbé wá, ẹ̀ rí pé this G babe, dead babe yìí, wọ́n lòun ló jókòó pé Tóyìn jókòó báyìí, Rich Grace jókòó sáàrin, G babe ló jókòó sí the other side. Àmì ò tí ì rí o. I'm on this. No, I don't think I have access to her page o. I don't see. If you are on my show, the person that told me the sitting arrangement, if you're on my show, please send it to my WhatsApp. Send it to my WhatsApp. The person that told me about the sitting arrangement, if you have it, please send it to my WhatsApp. I'm on Poor Grace page and I cannot see it. I cannot see it. I cannot see it. So please send it to my WhatsApp. If you're on my show, you can okay. Let me see if I can see it. I'm not on her page. I'm not on her page. Let me see if I will see it. Mi ò rí o, mi ò rí picture of sitting arrangement lórí page Poor Grace o. Mi ò rí o. Mi ò rí o. Mi ò rí sitting arrangement pé wọ́n ti bú wọn pé wọ́n gbé ọyàn sí bàbá lẹ́nu. So bóyá yẹn náà ṣe kó gbogbo kinní yẹn kúrò ńbẹ̀ ń sìn àmọ́. Torí wọ́n gbé ọyàn sí lẹ́nu. Òṣì náà ń bá kiri gbogbo wọn. Ẹ rí pé gbogbo wọn, gbogbo camp wọn ló ti fọ́ká. Gbogbo camp wọn ló ti fọ́ká pátápátá, tó ti ń ṣòṣì, tó ti ń ṣe rádaràda. Gbogbo wọn, gbogbo wọn, ẹ má bọ̀, ẹ wá gba application níbí báyìí.
Kẹwàá ẹ̀yin tẹ́ ń pera yín ní justice for Mohbad, ẹ̀yin lẹ justice fighter, ẹ̀yin olùṣe ẹ̀rí Rich Grace bó ṣe gbẹ́ wájú gbẹ lọ́rùn ẹ̀rí gbogbo picture ẹ̀ ni mò ń wò báyìí, gbogbo ojú ẹ̀ ló kó wọnú, ó ní alopecia, àárín orí báyìí ni irun ẹ̀ ti bẹ̀rẹ̀, center of the head ni irun ẹ̀ ti bẹ̀rẹ̀, center of the head ní alopecia. Ìwà ìkà, ìwà ìbàjẹ́, ó ti fá gbogbo irun ẹ̀ lọ sẹ́yìn. Ọmọ 57 years old tó ti di arúgbó ọjọ́, ọmọ 57 years old á máa sòṣì ọ̀rọ̀. Ṣé wọ́n ṣe ń ṣe Christianity ló ń ṣe Christianity yẹn? Èmi kọ́ ni títì ẹ. Weekend ni mò ń bọ̀ fún ẹ, weekend yìí ni mò ń bọ̀ fún ẹ. Let's continue to listen to dead babe. Dead babe, ayé ẹ máa bàjẹ́ ni o. A kì í ṣe pé ó máa bàjẹ́, ayé ẹ ti bàjẹ́. Go and ask from Queen. Queen kọwọ́ bọ̀bò, ó kọwọ́ bọ̀ dí, ó lóun ń bú èmi. Rí pé Queen for the past 3 weeks nísìn, Queen ti parẹ́ bí iṣó. Ìwọ náà máa parẹ́ bí iṣó ni. Ayé ẹ máa bàjẹ́, ayé ẹ ó máa kí ni èbú tí mo máa ń sọ pé mo fẹ́ bóyá làbàskẹ́ṣì, ayé ẹ máa làbà, kì í ṣe pé ó máa làbàskẹ́ṣì, ayé ẹ ti làbàskẹ́ṣì, ayé ẹ ti bàjẹ́. Ó ò ní ṣoríire. Tó bá bí yẹn, ó ò ní ṣe oríire. Ìwọ olòṣì, mo ṣe wá picture wọn ní pé wọ́n ló jókòó ti Rich Grace, poor Grace, poor disgrace fellow. Wọ́n ní wọ́n ló jókòó tì í nínú ọmọ kí ni nǹkan yìí, ọmọ ó máa làbàskẹ́ṣì. Ó tiẹ̀ tí kì í ṣe ó máa, ó ti làbàskẹ́ṣì. Àtiwọ́ o, àtẹni tó fún ẹ ní platform tó o fi gbèpè, ayé yín máa ó ti làbàskẹ́ṣì ni. Ṣùgbọ́n mi ò lọ́rọ̀ bá Kọfí sọ o, torí Kọfí yẹn ti tiẹ̀. Wanted is loading ni, wanted is loading. Mi ìmọ̀ tó ń dá wọn dúró tó ń ṣe tí ìdíkẹ́ wọn ló máa ń take a lot of processing tó ń dá wọn dúró nìyẹn, because you must be declared wanted. Tá bá sọ pé a fẹ́ clean society, I mean we want a better society, a better social networking, because gbogbo rádaràda tó ń bú George, ṣé mo ẹgbẹ́ gbogbo bó ṣe bú George kò tí kúrò lẹ́ o. George yẹn get ẹ o. I have his name, I have her name and everything. Ó get gbogbo info, ó get ẹ. We made sure ó get ẹ, we made sure. Ẹ kan tí wá bọ́ sórí Perkins ńjọ́ kan, Perkins ìgbà tó ń ṣe rally, Perkins bá ọlọ́pàá kan ya picture kan fi wá sọ pé àwọn ọmọ ọlọ́pàá yẹn, mo mọ̀, mo mọ̀, mo kàn ti sọ phone number ẹ̀ ní jọ send contact ẹ̀ sí mi. Irọ́ ni o, kò mọ̀ o, kò mọ̀ o. Ó fẹ́, ó ń lo agbárí fún Perkins ni o. Bóyá yẹn wá send ẹ̀, bóyá kò send ẹ̀, mi mọ̀, but ó kàn ń lo agbárí fún Perkins ni. Àwọn ọmọ ọlọ́pàá yẹn, mo mọ̀ dáadáa, mo kàn ti sọ contact ẹ̀ nù ní. Ìwọ ò ní réyàn gbà ẹ́ là. Ìwọ bú George, wọ́n ń ṣe processing ẹ̀ lọ́wọ́. Wọ́n sọ pé by end of last month ní mi ò rí nǹkan kan. Àdúrà ẹ̀kọ́ ló gbà o. Wọ́n ń tò lọ́wọ́, wọ́n ti parí ẹ̀ lálágbọ̀n, wọ́n náà ti transfer lọ sí Abuja because you know it takes a process. Bóyá títí 3 months wọ́n á jìkẹ́. Mi ò lè wait láti break news yẹn. Wọ́mi, mi ò lè wait. Mo máa fi yín ṣe picture back post ni mi mọ̀ ṣe o, ṣùgbọ́n máa lọ kọ before then. Màá wá fi yín ṣe background picture mi báyìí, màá wá fi yín ṣe ẹ̀hẹ́n, màá wá sọ fún yín pé he who laugh last laugh best. Ẹ ẹ tí ì ríran wò. Ṣebí Queen wá sọ Queen ìdálẹ́ ní à ń wá o, a ò máa rí àárí mọ́ àárí, ó ti wọlé lọ báyìí ní ìsìn. Ó gbọ́ ní Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà, kó jí ọ ikọ̀ àti àpáta mi. Èmi jẹ́bẹ̀ ò ní jí mọ́sẹ̀, kò ní jẹ́ fún ẹ mọ́. Ó bú Andy, òun bú Crunchy Queen, òun bú tó bá pa gbogbo ògo ìdílé ẹ pọ̀, kò tó ti ẹyàn kan nínú àwọn tó dárúkọ yẹn. Gbogbo ògo tí ìdílé ẹ ní, ṣebí Rich Grace wọn lè wọ bọ́ọ̀sì débẹ̀ ni. Gbogbo ògo inú ilé ayé ẹ kò tó ìkan nínú ẹni tó dárúkọ yẹn. Ẹ̀yin abólógo bínú, fúnra ara yín lẹ̀ ń fọwọ́ ara yín ṣera yín, fúnra ara yín báyìí lẹ̀ ń fi ọwọ́ ara yín, lẹ̀ ń fi ẹnu ara yín sọ ara yín sínú ìdè. Ṣé mi ni mo kó bá Queen ni?
Ìyá alájà, èmi kọ́ mo kó ba náà. Fúnra rẹ̀ ló fẹnu kọ, fúnra rẹ̀ ló jáde lékú lọ́wọ́. Ìwọ náà ó máa jáde lékú lọ́wọ́, ìwọ náà ó máa jáde lé àrùn lọ́wọ́. Ẹ tó bá ìwọ tó torí tèmi tó yẹ ọ̀rọ̀ mi ló fi sẹ́nu. Wo mí, wo Jokem Abuke, wo Coven, wo gbogbo wọn, wọ́n ṣẹ̀ sí ni, wọ́n ṣẹ̀ sí ni, ó rí pọ́n ṣẹ̀ sí ni. Jẹ́jẹ́ mi mo jókòó, gbogbo yín lẹ́yìn ṣẹ̀ sí, ẹ rí pé ṣẹ̀ sí ni. Wo Jokem, mo náà bóun fún 6 hours, ìgbà tí gbogbo yín bú èmi fún 6 months. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èmi dúró ṣinṣin, torí pé àwọn tó bá dúró di Olúwa, wọn kì yóò jogún òfo. Ẹ̀yin lẹ́yìn ṣẹ̀ sí báyìí sí gbogbo ẹ̀sìn yín rádaràda. Bukky Jesse ṣèbú Jokem lẹ́nu ní ìjẹta ń bíbà ẹ̀. Ó lóyún òun ni ẹ̀gbọ́n Wùnmí, ó daṣọ borí, ó ṣe bí ẹlẹ́hàá lọ sí inquest. Tó bá show ọ̀fun, kò ṣe show face. Bukky lọ sọ o, ó wà ní live video ẹ̀. Sunday ni mò ń bọ̀, mi ò tí ì dé. Mo máa ráyè tí ń dáadáa látàárọ̀ ṣúlẹ̀ la máa ṣe níjọ́ Sunday. Ẹ̀yin rádaràda, ẹ̀yin olòṣì, ẹ̀yin akúmákú amọ̀nùmọ̀rún má lọ. You that you are ẹ̀ ń disgrace the community, ẹ̀yin lẹ́ ń ba justice jẹ́. All of you are anti-justice.
Wọ́n sì máa forí gbára wọn.
Ah, bí a ti rí ṣe báwọn kan, àwọn kan team Kàrímọ́, Kàrímọ́ yín dà lẹ́nìí dà olórí burúkú Jókèm Kàrímọ́ bá àbáṣẹ rẹ lọ. Ẹ Kàrímọ́ yá, Kàrímọ́ fún Aries jẹ, ó yá, ẹ play video yẹn.
Episode Kàrímọ́ ti expire.
Ẹ̀yìn ẹ ti expire. Ó yá, ẹ fún ẹ Kàrímọ́ fún Aries jẹ, ó yá, òun lẹ fi ń ṣe opening prayers. Ṣé kẹ́mi play ti Tóyìn fún ẹ níbi tí Tóyìn ti fún ẹ jẹ, tán fún ẹ jẹ, àbí kí n play ibi tí Bukky ti fún ẹ jẹ? Àwọn ògbóǹtarìgì justice fighter yín nìyẹn, tó dẹ̀ ń fún ẹ jẹ bẹ́ẹ̀ yẹn. Sunday mo máa pile ẹ̀ up. Ó yẹ kí n sọ fáwọn tó máa bá mi. Kí ló náà kọ ẹ̀? Queen ti di ìsọ ìdí, ó ti di parẹ́ bí ó ti, oh, Queen ti di iṣó ìdí, ó ti parẹ́ bí afẹ́fẹ́, without a trace mà nìyẹn. Débi pé Queen tuntun fẹ́ gba owó ẹ̀, wọ́n ní pé Coven ti block Queen. Hey, Ọlọ́run tẹ́mi sìn o, bàbá o ṣe ẹ rí i pé Olúwa, mo dúpẹ́. Gbogbo yín kàn ń ṣẹ̀sí, ẹ kàn ń fall my hand. Coven, wọn náà ti rọ Queen lóyè, wọ́n tún block ẹ̀. Ó tún ẹ̀ tún béèrè owó kan pàápàá. Wọ́n tún ní ó tún sọ pé owó GoFundMe, owó Access Zelle Bank tẹ̀ ń kó sí lọ́wọ́, ó lóun fẹ́ lọ fi ṣe charity. Ẹ wá sáré lọ gba owó yín. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ṣẹ̀ sí gbogbo.
Queen, Bible ti ní Olúwa gbógun ti àwọn tí ó bá gbógun tì mí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí.
Fún àwọn tí ń bá mi jà, wo bí ayé Queen ṣe rí tó ṣe parẹ́. Ìwọ jẹ́ bèbó ò ní jí sáyé mọ́, ayé ẹ̀ máa parẹ́ ni, ayé ẹ̀ máa lọ, ayé ẹ̀ ti làbàṣẹ́ ṣe látẹ̀ní lọ. Èmi come across fídíò yìí ni o, tí mo dẹ̀ ti come across, tí mo dẹ̀ àwọn ogun ọ̀run ti fàṣẹ gùn. Àdàbí tó wá jẹ́ pé kì í ṣe owó tèmi, iye tí èmi ti ná sínú GoFundMe, ìyá lákù bàbá ńlá bàbá yín Jókèm tó fún ìyá Mohbad ní 2 million, ó jókòó sórí igbá, ó polówó títí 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 tí ó dájọ́ ni. Èmi ò gbowó jọ rí, mi ò gba owó jọ rí, owó àpò mi ni mo ń ná rí. Ẹ̀yin olòṣì játijàti rédèrèdè, ẹ̀yin jákujàku, nuisance, miscreants, ẹ̀yin olórí burúkú dédé. Welcome, Undisputed Diamond. I try to not look at you because mi ò fẹ́ peace ni. N kò fẹ́ sáré ṣe wotowoto for 5-10 minutes. You can unmute your mic. You can unmute your mic. Because Undisputed ti born again. Can like wotowoto mọ́.
Àǹtí, kò ń ṣe pé mo born again. Ṣé in a situation like this, you know what you agree to, me, I do not agree with it.
I know.
So that's why I have to just watch as things unfold.
Mo ṣáà gbọ́ bó ṣe ń bú, tó ń bú everybody. Tó ń bú Crunchy Queen náà, bóyá kí Crunchy Queen wá nígbà tí wọ́n máa ṣe. Ó ń bú
Ta ló ta ló ń bú Crunchy Queen?
J Dead Babe tó péré ní G Babe. Tó ti lé lórí Latisne platform, wọ́n ti lé. Wọ́n ti lé. Ó ní ẹ jẹ́ kí n gbé lọ síbẹ̀rẹ̀ padà.
Wọ́n ní ẹ̀ ṣe legal, wọ́n ní ẹ̀ ṣe kí ni team.
Tí wọ́n lọ ṣe tẹ́lẹ̀, sculpture team, wọ́n ní ẹ̀ ṣe mọ́. Ṣóun ló wá dogun ni ló wá di wàhálà, ló di ọ̀tẹ̀ ni.
Social team, social
Jẹ́ pé ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan burúkú, ẹ̀ máa yá ń di ẹ̀ lábẹ̀ sí ní fún ẹ̀, ábẹ̀ sí ní fún ẹ̀. Tó bá ti rí ọ̀dọ̀, tó bá ti dọ̀dọ̀ bọ̀dá láti náà báyìí, bí wọ́n sọ kọ́kọ́ lórí ọ̀dọ̀ bọ̀dá láti bá bí ọ̀dọ̀ ti corona inquest tí wọ́n sọ pé à wọ́n jẹ́ kí wọ́n jókòó sọ́dọ̀ ẹgbẹ́ ìyá Mohbad, ó ti sáré gòkè. Ó ní Ọlọ́run mọ̀ kan tó kọ̀ wọ́n bẹ́ẹ̀. Ṣé àwọn tó jẹ́ pé ní Christian yẹn ẹ kí why mo wá ń kó sí pé, "Andy, what is your problem gọ́gọ́gọ́gọ́gọ́gọ́? Why?" Ẹ̀yin tó pè ní baálé ilé, tó pè lọ́kùnrin, tẹ̀lé wá ṣe láńgbá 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 kiri. Àtẹ̀gbọ́n ti ọ̀túnba wọn ṣàṣọ ìyẹn tẹ̀ ti lulẹ̀ ti pẹ́ náà. But this Andy, ẹ jọ bí maybe a ṣe máa find out lọ́dọ̀ Mr. Muyiwa, àbúrò bàbá yẹn, nǹkan tí wọ́n ṣe fún ọ̀bọ yẹn gangan ni kò tí ì yé wa, tí hatred yìí ṣe wá pọ̀ tó yìí, tó jẹ́ pé àfi kó ṣáà máa ṣe kí kó máa bring you everywhere, tó bá kó ṣáà máa sọ̀rọ̀ against, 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 against. Òun náà lọ́dọ̀ àwọn legal team slow, legal team ò ṣe nǹkan kan.
Ìyá máa yé nínú ẹbí ẹ máa bá ẹ káàánú ìwọ kọ́ńṣì àbàmì burúkú yìí, ọ̀sìnwí ènìyàn lọ́wọ́ burúkú ọmọ.
Andy yẹn ló ti ẹ̀dùn mi fún jù. I don't know why. That guy is so pain. Tó yẹ pé ibi ìbàjẹ́ ní ṣáá ló ti máa rí ẹ. Òun nìkan ni máa mú kàn máa wò pé kí ni problem Andy gangan gangan gangan? Kí ni Mr. Muyiwa ṣe fún Andy yìí gangan gangan gangan? Tí mummy Jókèmù bá wà very careful, Andy ti ń wọlé sí wọn lára. Òun ló push mummy Jókèmù.
Brainwash wọn náà.
Bẹ́ẹ̀ni, òun ló push mummy Jókèmù tí yẹ pé mummy Jókèmù fẹ́ máa sọ̀kọ́ fún wọn pẹ̀lú Bankole Smith. Ìgbà tó ọ̀dọ̀ mummy Jókèmù wá dọ̀dọ̀ bá bọ̀dá látìlẹ́yìn tí Debbie wá sọ fún wọn pé anything from them àwọn accept. Kí mummy Jókèmù náà tó ṣe wá di pé lọ́jà tó bá ti mú àwọn faramọ́. Kí mummy Jókèmù wà very very careful, àwọn ọlẹ́jẹ̀ bá àwọn náà lẹ́bọ̀ lẹ́rù lókun. Tí wọ́n bá wà very careful.
Jókèm, wọ́n ló lẹ́bọ lọ́rùn, wọ́n ló lẹ́bọ lọ́rùn.
Tí wọ́n bá wà very
So èmi, àwọn tó ń pè yín ní kóhùn kẹrí pé kò sí rọ́ńbẹ̀. Ó lẹ́bọ lọ́rùn, Jébèbù ló sọ o. Ó ní Jókèm náà lẹ́bọ lọ́rùn. Ṣe ti gbọ́? Alẹ́ ti ṣẹ̀ sí gbogbo ilẹ̀ wa ń ṣẹ̀ sí kiri báyìí. Búkì, mo sì máa lọ plate yẹn tó bá ti di Sunday, máa ti mọ timeline níbi tí Búkì ti fún ẹ jẹ. Búkì ní jọ ẹ kò dárúkọ o. Ó ní ìyá tó lọ sí, kò dárúkọ o, ṣùgbọ́n hàn yín lè bú àgbà. Ó ní ìyá tó ṣèjà máa lọ sí inquest for the first time, tó daṣọ bojú lọ, tó ṣe bíi masquerade lọ, ẹ̀gbọ́n Wùnmí tó bí yẹn náà ṣe ń daṣọ bo ẹ̀gbọ́n Àṣànà, Àṣànà ló pè, kò ń ṣẹ̀gbọ́n Wùnmí, ẹ̀gbọ́n Àṣànà, bí yẹn náà ṣe máa ń daṣọ borí bí ẹlẹ́hàá káàkiri àdúgbò nìyẹn. Tó ó wá lọ sọ pé wọ́n jẹ́ kí lágbájá jókòó sí lágbájá, ó fún ẹ jẹ dáadáa. Búkì ló sọ o. Ẹ wo bí gbogbo yín ṣe ń ṣe ẹ̀sìn níwájú mi báyìí, ẹ wọ́n ṣe ń ṣe ẹ̀sìn, ẹ wọ́n ṣe ń ṣẹ̀sìn. Èmi lẹ́ ń pè láǹtí justice. Ẹ̀sìn yín dé, mo máa farabalẹ̀, mo máa jókòó, mo máa kọ gbogbo timeline yẹn sílẹ̀ àti bí Tóyìn ṣe fún ẹ jẹ. So tí wọ́n bá ti ń play ibi tí Kàrímọ́ ti fún mi jẹ, èmi náà máa play ibi táwọn team justice ẹgbẹ́ ẹ̀ kan ti ń fún ẹ jẹ, máa play ẹ̀. Àwọn máa jọ ṣe do me and do you. God no dey vex, God no dey vex. Jókèm, èmi àti ẹ, ṣebí ìyá oní alopecia, irun ẹ̀ àárín orí ló ti bẹ̀rẹ̀, ìyẹn náà fún ẹ jẹ dáadáa. Wọ́n fún ẹ jẹ, Tóyìn fún ẹ jẹ, gbogbo wọn fún ẹ jẹ dáadáa. Ó wá ń sunkún kiri. Ah, wọ́n ṣe 6 hours náà fi ṣe show fún ẹ. 6 hours nìkan kọ́nù yín fi ṣe show fún mi. Mi ò máa sunkún, mi ò máa ké, mo tún fi sanra ni, mi ò ké, mo tún fi fine sí ni, mo tún fi gbàmì ẹ̀yẹ sí ni. Èmi ò ké tí máa sunkún egbére. Ah, 6 hours náà, àbá tí àdá yóò máa ṣìkà wàá wá máa dá orúkọ mi pé àdàbí tó bá jẹ́ pé kì í ṣe Aries ló kọ́kọ́ wá bú mi ló kù. Ẹ̀hẹ́n, àbá tí àdá ó ṣì máa kà á. Èmi àti ẹ, bóyá dáwà class ló máa wá dá ka àbá tí àdá fáàrin èmi àti ẹ, torí tó bá jẹ́ èmi Supreme Iron Lady ni mo kọ́kọ́ bú ìwọ Jókèm, ìwọ àbá tí àdá yìí o kò jà. Gbogbo yín oníṣẹ́ òkùnkùn ni. Ìwọ ń dárúkọ àbá tí àdá, Kúdí á máa dárúkọ Ayílala, Kàrímọ́ á máa sọ pé ìyàwó ń gbé wọn lọ sílé oníṣègùn níjẹ̀bú. Olóṣì ní gbogbo yẹn ní ẹ̀yin oníṣẹ́ ìṣẹ̀. Ó máa Ọlọ́run máa pọ̀ yín jáde lẹ́nu ẹ̀ ni. Ó máa say, "I will spill you out from my mouth." Ẹ̀yin oníṣẹ́ ìṣẹ̀, ẹ̀yin tẹ́ máa mú nǹkan míì mọ́ nǹkan. So Jókèm, Súnmọ́ bí, súnmọ́ mi níbí, torí ìsúnmọ́ ẹni là ń mọ̀ ṣe ẹni. So ọmọ àbá tí àdá kà, ó ò lè ka àbá tí àdá fáwọn tó pa ọmọ wo náà pa iná Mohbad. Ó ò lè kà àbá tí àdá fún wọn. Olóṣì ó wá ń ṣe tán ẹ, gbogbo yẹn ń ṣe sàárà, ẹ máa lẹ́ ń dáwó owó tán ní kẹfì, ẹ kàn ń ṣe sàárà káàkiri. Ẹni tó ń ṣe sàárà in form of meat pie ń ṣe sàárà in form of meat pie, ẹni tó ń ṣe sàárà in form of jollof rice ń ṣe ẹ̀yin tẹ́ ń ṣe sàárà tẹ́ fi ń fún àwọn èèyàn lówó tó jẹ́ pé tówó yẹn bá ti kan wọ́n wọn báyìí, ẹ fi ń gba ògo wọn ni. Gbogbo yín ṣà ń ṣe rádà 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 rádà. Àbá tí àdá lọ́kà, àbá tí àdá kí wọ́n kà àwọn tó pa Mohbad. Àbá tí àdá kọ̀, àbá tí àdá kọ̀, àbá tí àdá ni. Ta ló ń dábàá lọ́kà àbá tí àdá kò dá orúkọ mi, kò ní àdàbí tí kì bá ń ṣe ìwọ Supreme Aries ló kọ́kọ́ bú mi. Àbá tí àdá o, àbá tí àdá o, àbá tí ayé yín gbogbo yín ti ayé yín ti polúkú mo ṣe orí yín gbálẹ̀ yín ò sínwín dédé yín wèrè ẹni bẹ́ẹ̀ gbogbo yín ṣe ń ṣe láńgbáláńgbá, tẹ̀ ń ṣòṣì, tẹ̀ ń ṣe rádaràdá. A ní kẹ́ ẹ fi náà ṣe, kẹ́ ẹ fi sáyẹ̀nsì ṣe, ẹ̀ ń fi ẹ̀mú. Ìyá Mohbad tẹ kó 2 million fún dà. Ìyá ìwọ àti nọ́ọ̀gì àti jẹ àti mu wàhálà tiẹ̀ pọ̀, má bọ̀ lókè. Ìyá Mohbad tẹ kó 2 million fún dà. Ah, Kàrímọ́ ló lè ṣe o. Ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe billionaire. Ìgbà tẹ kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yín dà lẹ́nìí. Ẹ túbọ̀ sórí Kàrímọ́, Kàrímọ́ yín dà lẹ́nìí. Ọmọ òṣì, ọmọ játijàti tí gbogbo ayé ẹ̀ ti bàjẹ́, kò mọjúlé ológun lọ, gbogbo ara ló fi ṣe gbẹ́rẹ́, gbogbo òbò ló fi ṣe gbẹ́rẹ́. Òun lẹtún mú, ẹtún fún ẹtún gbogbo ẹ̀yin náà lẹ, ẹ̀yin yìí náà lẹ gbé ìyá spending, kí lẹ ń pe ìyá alájà, lẹ fà á mọ́ra. Ẹ̀yin náà lẹ tuntun gbé Kàrímọ́ tó wà nílé, tó wà níbi tó ti pààyàn, tó jẹ́ pé òun ló bà gbogbo ẹ̀ jẹ́ láti bẹ̀rẹ̀, ẹ fà á mọ́ra. Ẹ tuntun ṣe pé lóò. I am what? I am okay. Ẹ̀yin náà ló tún kí ni mo ń sọ lọ, ẹ tún fà á Kàrímọ́ mọ́ra. Ní ìsìn Yomi tún dé o, Messiah dé, ẹ̀yà Juda o, Messiah dé, ẹ̀yà justice, ó tútù dé, ó tútù dé o. Ẹ tútù gbé, ẹ tútù gbé sórí, ó máa tún tó já yín sí kọ́tà, tó ti ń já yín sí kọ́tà tó, because Bukky ti sọ pé kò ṣiṣẹ́ fún bàbá Mohbad. Gbogbo yín ti rí yàmà yàmà ẹ rá wa lórí àwa gíríngorì, àwọn oníwíìgì ìsọnù, oníjàkúzì ìsọnù, àwa bíṣọ̀bù, ẹ rí wa bá ṣe dúró gedegbe tá à ń fi ń ṣe yẹ̀yẹ́, tá à ń wẹ̀ sí yín láti.
Àwa Ajá, àwa gíríngorì dog.
Àwa gíríngorì students, àwa gíríngorì soldiers, ẹ rí wa bá ṣe dúró gedegbe. I love what Papariano did the other day. He said we
Our soldier for Christ.
Ah, oh God, ẹ ti fẹ́ kí n máa jábọ́. Torí Sunday máa lẹ́tìkẹ́, Sunday tó ń bọ̀ yìí ó máa lẹ́tìkẹ́. Orin tí mo fẹ́ kọ nìyẹn. Mo fẹ́ kọ àwa ọmọ Jésù ń bọ̀. Ha! Aráyé ẹ ríran wò ní Sunday. Káàdé ń dúró fún gbogbo kinní tí mo fẹ́ lò níjọ́ Sunday yẹn, kí n lọ ṣe báyìí. Ẹ wá rí mi wò, ẹ bá mi invite àwọn èèyàn kan wá. Ẹ wo àwa soldiers of Christ, scientists sọnù, àwa la dúró ṣinṣin, a dúró ṣinṣin. Ẹ gbọ́ tí èmi Papariano, Susan, Aristo, Undisputed, Francis, Fúnmi Cisco, TSL, Thunderfire, ẹ gbọ́ ká jàrí. Àwa náà gbowó ní group wa, àwa náà dáwó, adáwó tó fi ṣe digital billboard. Ah, kò síjà because ọpọlọ la fi ń ṣe, kì í ṣe òṣì, kì í ṣe òṣì la fi ń ṣe òṣì. Olórí burúkú ni gbogbo yín. From poor disgrace to coven president, gbogbo yín kàn ṣe bala blue bulaba, ẹ̀ ń ṣe rádaràda. Messiah yín sìn, ó tútù ń ṣe nǹkan títí ẹ̀ ń sìn tó bá máa fi ẹ fún how many ẹjọ́, how many weeks ní Kàrímọ́ fi reign náà fi kọ Kàrímọ́ tù ọ máa bá ṣẹlẹ̀ lọ? How many weeks náà fi kọ́?
Oṣù kan péré.
Tó pọ̀ oṣù kan ṣá.
Under 4 weeks ṣá, oṣù kan náà ní ká sọ.
Mo rí pé 3 weeks ni ó last nìyẹn. Tó bá jẹ́ oṣù kan, ó last. Ó sáré fi yín kó ọrọ̀ jọ, ó sáré fi yín gba láyàn, ó sáré fi yín gba followers. Coven, ó dà pé 5,500 followers lónìí. Tó bá lọ wo orúkọ tí Kàrímọ́ ní sí, ó ti di 20 something. Ó bá ẹ̀ ń bẹ̀, ó surpass díẹ̀. Ẹ ti gbé báyìí, ẹ ti gbé ga. Tó bá tí Kàrímọ́ bá ń ṣe show, Queen ló fi ṣe moderator, ó máa jókòó síbẹ̀ látàárọ̀ ṣùlẹ̀ tó máa fi ṣe tán. Lọ́ọ̀yà ìsọnù tí ò mọ bó ṣe ń ṣe research, kò lọ ṣe research rí láyé, orí TikTok ló ti ń lọ, ló ti ń ṣe.
Yomi ló wà lójú ọpọ́n báyìí.
Yomi ni, Yomi ni, Yomi. Ìgbà tí wọ́n níta gbàtọ́ ní Yomi tí Làgàtà ṣí platform fún Yomi, wọ́n ní 100 followers ló ní. Ó ti lẹ́nu ẹ̀, ó ti ní 5,000 àbí 20,000, 20,000.
Àǹtí Sẹ́rí, fún mo wo show Kudi ní ìjẹta and I have a lot of problems with that show.
Tó bá yẹ ṣé ká play ẹ̀ ní Sunday ni, mi ò mo lápò.
Tẹ́ bá máa ṣe ẹ bá fẹ́ play ẹ̀ gan, you need to open, you need to show the video, you need to see her body reaction. I really try to imagine Kudi kò ń ṣe èèyàn kan. Ṣẹ́rí Bossman, mo ẹ hold on o, ẹ jẹ́ kí n analyse eléyìí. Bossman, Kudi ò ṣe ń téèyàn lè bá sọ tọrọ. Mo fẹ́ kẹ́ ẹ wo gbogbo àwọn tó jẹ́ panelist ẹ̀, wọ́n máa ń try kékeré. Mo fẹ́ kẹ́ ẹ watch ẹ, kẹ́ ẹ dẹ̀ wà honest. Wọ́n máa ń try, but nígbà tí wọ́n ti attempt àkọ́kọ́, èyí there's nothing to push for.
Máa gbọ́ o, kí yẹn crack.
Network is bad. Your network is bad.
Situation orí ẹ ó tiẹ̀ mo wá àwọn nugbó tí mo wà yìí. Ṣé bàbá ti understand lórí TikTok that my network is bad. Inú gbó ni mo wà, ẹ má bínú.
It's very bad. It's very bad. Just hold on. Maybe when you drive out from
Yes.
Mo fẹ́ gbọ́ ohun tó gba kí ló fa àárín Kúdí àti Làgàtà, torí àti rí Kúdí àti Làgàtà pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ jọ lọ sí.
Àǹtí, ẹ má tí ẹ fi yẹn sílẹ̀ náà. Ẹ jẹ́ ká sì máa watch. Gbogbo èèyàn ló rí kinní yẹn. Everybody is seeing it. They don't just want to say anything. Let's watch. Now let me go back to, I don't know if my network is better now.
Idea lọ́kàn ń lò fún Kudi ni eye service ló ń lò fún Kudi.
You see?
Everybody ló mọ̀ pé Kudi kò kò dẹ̀ gbádùn.
No, Sherry, Kudi, that is what Kudi wants. Ẹ jẹ́ n sọ tọrọ kan fún yín. Even if somebody like me is close to Kudi, that is what I will give her. Let's be honest. Not she does not. Ẹ lọ wo body language ẹ̀ la dáadáa. Kò fẹ́ òótọ́ ọ̀rọ̀. She's not open to honest. Àbí honesty dẹ̀ ni. She's not.
Nǹkan afẹ́ ayé, nǹkan afẹ́ ayé ni Kudi.
And that is Okay, madam. No, I don't want us to say things. See, I like to say things from the point of facts. I don't want to say things from the point of hate. That is my own observation. Tá bá sọ pé afẹ́ ayé, ìyẹn ti ń di èébú, like pé bóyá, those are now personal.
No, I'm not trying to curse her or hate her. I'm just saying, like, pé she's just too diplomatic when it comes to kò kí ń sòótọ́. Kò ń sòótọ́ èèyàn tó jẹ́ pé tó bá rí tó bá sọ eléyìí, ọ̀tọ̀ nìkan tó máa sọ lọ́la, tó máa fi analyze, tó máa analyze ẹ̀ pẹ̀lú different
Ẹ kò ṣe pé kò ń sọ ọ̀tọ̀ ní ọ̀tọ̀ ní pé You see, to me, ó máa ń ṣe bíi she does like, there's something they call jáwé jura, like somebody that they
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Mo gbọ́ show ẹ̀ lánàá.
Mi ì tiẹ̀ gbọ́ títà náà, mi ì gbọ́ títà náà.
Ẹ máa gbọ́ mo ṣe mo gbọ́ show ẹ̀ lánàá. Àná ni mo wo show ẹ̀. Very short show ló ṣe. Ó kọ́kọ́ fi about one hour fi bú àwọn èèyàn tó ń ṣe bad comments. Ó ṣe show yẹn, ó title show yẹn ní Bisola Badmus. Ṣé mo pé Bisola Badmus ní brain tumor?
Brain tumor, yeah.
Ó title kìíní ẹ̀ ní Bisola Badmus. So ó kọ́kọ́ fi 1.5, 1 hour bú, response sáwọn tó ń bu, tó type comments. Ìgbà tó wá débi méjì, ó wá sọ pé Bisola Badmus, súnmọ́ bí, mo fẹ́ fi life story mi ṣe example. Ó ní pé òun náà ní brain tumor yìí.
Ah, mo bá tán.
So
There's no big deal in brain tumor.
Ṣe fi kẹ́ fún mi pé kò tí ì tán lára ẹ̀.
Ṣé ìyá Àǹtí òkè ó yá, ẹni sùúrù, èmi ẹ ní jẹ́ kí n sọ̀rọ̀.
Susan á sọ pé ó ní bipolar now. I know.
No, aunty, no, don't do that. Don't do that. Medically is not nice. No, don't do that. Ẹ má jẹ́ ká no No.
Ó ti tẹnu ara ẹ̀ sọ. No, this is not like pé èèyàn ó ti tẹnu ara ẹ̀ sọ.
Kúdí náà Tó bá sọ nípa Kúdí orí iṣu ẹ̀.
Ẹ má jẹ́ ká búyàn pẹ̀lú medical
Kúdí náà fẹ́ lọ ṣe tattoo, tó ń ṣe tattoo sí ojú, tó ń ṣe tattoo sí ojú báyìí, òun náà ló sọ o. Ó nígbà táwọn wà lọ, òun àtàwọn ọ̀rẹ́ òun kan tó wá láti US ńgbà kan, ìgbà yẹn àwọn ṣì wà Nàìjíríà, bí wọ́n ṣe gbá, wọ́n fẹ́ numb ẹ̀, wọ́n fẹ́ numb bí orí ẹ̀, wọ́n ṣe gbá kìíní sedatives, wọ́n ṣe gbá sóhun lórí báyìí, olórun orí òun ṣe gbágán. Ah, òun wá ní pé no, ó ní wọ́n dẹ̀ ti ṣe ojú kan òun nínú òun ò ṣe mọ́. So wọ́n ti sọ oríṣiríṣi nǹkan. Ó dẹ̀ tún sọ pé òun náà fa igbó ní ọjọ́ kan rí. Ó ní òkè wá dà, ilẹ̀ ńlẹ̀ wá dàbí òkè.
Eh, but auntie, those are past.
Gbogbo àwọn kinní yẹn, kẹ́rí gbogbo àwọn kinní yẹn, they all have side effects, residual side effects.
Auntie, ẹ jẹ́ ká àwọn yẹn, ẹ jẹ́ ká fi àwọn yẹn sílẹ̀. You see, those are life things people, everybody has, things they must have done when, youthful exuberance and so on. So, but what I'm saying is that, you see, Bossman was trying his best to let her calm down. She needs to calm down. And I think she was, but probably this Mohbad 46 East, 46 East. I think this Mohbad case has really exposed so many people, and she really needs to calm down. So, ó ti ń
It's too much on her, to be honest. Kò ṣe pé èèyàn ń rí sí, but it's just too much.
No, èèyàn tẹ̀ máa rí sí náà. Now let me finish.
She needs to slow herself down.
You see, let me Let me finish this analysis of 2 days ago. Bossman was trying to like go to Bossman. Goodness, kò kàn fẹ́ lọ ni. Ẹ lọ wo body language.
The boss man ti di ẹran so mọ́lẹ̀ lọ́dọ̀ Kudi.
Tó bá jù mí lọ.
Kò lè já kúrò lọ́dọ̀ Kudi.
Ẹ ó lè já, ẹ má máa sọ bẹ́ẹ̀. No, ṣe rí nǹkan tó ń pè ní loyalty, ó kò lè burú fún ni títí kó má kẹ́nìkan mọ́ ni. Let's be realistic, it's reality. That's it. I don't leave people, even me, I can't leave people like that. I don't. I will still try my best until when I think, oh, my best is not good enough. Now, you see, when you look at Kudi's body language 2 days ago, even when Biodun, the lady Biodun Lawal, was trying to tell her nípa Yomi, the good side, kò fẹ́ gbọ́. Nǹkan tóun feel yẹn ló feel. There's nothing you can do. Yes. Ẹ lọ wo body, even kẹ lọ wojú ẹ ló ń ṣojú bí ẹni pé sọ̀rọ̀ kí á jọ, tí kinní yóò bá ti favour ẹ, forget about it. Ó kàn tijú gbogbo àwọn thousands of people tó ń wò ní.
Ó ti Nǹkan tó bá ti sọ yẹn náà ni.
Mo fẹ́ ìgbẹ́ dáadáa. Ẹ ṣe á confam pẹrẹ níyà. Àwọn kankan wà tẹ́ pé tó bá ń pẹ́ ní nǹkan bẹ́ẹ̀, you can't say that you are educated, you this, you that.
Please, Network, network.
Ọ̀gbẹ́ni ò lè lé mi kúrò náà. Ẹ kódà kórí Kúdí ti mú mi. Ah, ó dán. Ah, ó dẹ̀ fẹ́ kúrò, ó dẹ̀ fẹ́ lé mi kúrò lórí àmà lọ. So Bossman was trying his best. Even one guy came as a commissioner. He was trying to, you know the way Papariano, everybody, you are not allowed to speak anyhow on Kudi's platform o. If you don't say what, nítorí àpótí ẹ̀ láìkẹ́ kò ń gbéyàn wọlé. A máa ní Bossman ló ń gbé wọn gòkè, ló ń gbé wọn gòkè. Ah, ó mọ̀ máa da blame lé. Ifá mo ní àwọn Bossman yẹn, Ọlọ́run, Bossman náà tiẹ̀ sí nice. Wàláì. Ó dà pé kò rí nǹkan tó máa ṣe sí ni. Ó lè bá mi sọ̀rọ̀ bí Kudi ṣe ń bá wọn sọ̀rọ̀. Nǹkan tó ṣe fún Yomi gangan nìyẹn tí Yomi fi lọ. That was the beginning of that problem. Wọn kàn tètè get ni. Kudi máa bá Mr. Akinyẹn sọ̀rọ̀ pé no, mi fẹ́ gbọ́. No, kí ló wá gbé, kí ló wá àbí wọ́n ní tó bá fẹ́ kára ọkùn ẹ̀ má lọ sọ́jà. I don't know. Èmi ò mo dẹ̀ gba títí ẹ̀ tẹ́lẹ̀, mi mọ̀ pé ó máa ń ṣe bí jáwé jura bẹ́ẹ̀ yẹn. Ó lágbára ṣá.
Kanra jù, ó ti kanra jù.
Ah, ó jealous gan. Ara ẹ̀ máa ń gbóná gidi.
Èmi ò ṣe rí
Ó lóun ò gbọ́n.
Ẹ go ahead.
Ah, ó máa ní òun ò gbọ́n nǹkan kan, ń gbọ́ 100. Òun gan ní.
Ó ń gbọ́, even bó ṣe ń sọ pé òun fún 100,000
Because èmi ni mo máa ń sọ pé kí n owó ẹ̀ ò sí nínú.
Aunty, Aunty, so many things were wrong about so many things tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wàláì, mi lè parọ́ fún yín. And let me tell you something I learned. What I see is that everybody should just be careful who you are, who you relate with. There are some things Kudi ó ti ń sọ, àwọn nǹkan kan tí ò yẹ kó sọ gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn nǹkan tí ò yẹ kó sọ tó máa fílẹ̀ bí ọ̀rọ̀ àṣírí àṣírí. You are saying it out. Yeah, eléyìí náà ti gbé nǹkan kan já. Ah, God, people don't even have self-control of pé you keep some things for secret as àgbàlagbà.
Èèyàn ẹ̀ rántí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, mo ti sọ fún
Ah, ẹ wo, èmi ò tẹ̀ fẹ́ máa ríra. I don't want to see myself doing that shit, so.
Kúdí yìí náà ló ní kọ́ háyà Òdùmọ̀ṣù à nídìí sáà. We don't, in fact, bàbá Mohbad ò nídìí lọ́ọ̀yà. À nídìí sáà.
Wọ́n sọ fún ẹ pé Múyìwá kan sọ̀rọ̀, ó dẹ̀ ti sáré jáde wá. You didn't confirm the Múyìwá. Tell the person that told you to bring evidence. That is the best thing to do.
Ìjọ́ wo ló ṣe léyìí? Ṣé
Ó ṣáná sí life, ó ṣáná sí life pa.
Ìjọ́ wo ló ṣe léyìí? Ṣé ìjọba nìyẹn?
Ẹ mo fẹ́ confirm nítorí pé níbi tẹ́mi àti Múyìwá yẹn jọ dì sí. Ah, anyway, blogging lẹ́ ń ṣe náà.
That was on Sunday now.
Everybody ń ṣe. Ó sọ̀rọ̀ gan mi ní pẹ́ bọ́lẹ̀ torí wọ́n ti fún èmi ní wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ bá mi ń bẹ̀. So mi mọ̀ pé adáradá ló ń ṣe yẹn náà. Wà láìtàláì. Bossman try o. To be honest with you, Bossman try. Wọ́n sọ pé wait, let him talk, let him talk. Kò fẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti sọ nǹkan tó ìwọ tó bá type nonsense gan, wọ́n máa ṣá. Èmi ni mo máa ṣì máa wá ṣe auditing viewers àti àwọn followers Kudi tó bá di next time, because gbogbo wọn ló ti ṣá sí blocking tán, gbogbo wọn pátá. Sí wàhálà, ẹ máa bẹ́ tó lọ. Ó kàn try, ó calm down.
Hypocrite. Ọ̀gá Hypocrite ni Kudi.
No, mo agree, mo tẹ́lẹ̀ mi agree, mo tèmi gan ti rí tán.
Ọ̀gá hypocrite ni Kudi.
No, now I see her. Mo agree.
Ní Kúdí, ẹ bá lọ wo show Kúdí ní January January 4, ó bú mi títí tí ń bẹ̀ nígbà tí wọ́n sọ pé a ní wọ́n ń bú òun, ìwọ ìgbére ta ni ò lè bú ẹ, ìwọ ó máa bú mi ṣáá ni.
I used to like her o.
Ó máa
No, ṣe rí Kudi is a mixture of ọmọ aláta àti ẹmọ ó fẹ́ máa ṣe bíi Tókẹ́ Mákinwá, but in fact lowest budget Tókẹ́ Mákinwá ní Kudi. Lowest budget.
Jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ yín o, and I don't want to speak from being biased. Èwo ní tí ijó ojú títì lójoojúmọ́ ojoojúmọ́ ojú yàwó lé, kí nìyẹn wà fún?
Ah, ebi content ni.
Ó ń copy bí ẹ, ó ń copy BJ ni ẹ mọ̀ pé BJ náà ṣe máa.
No, náà máa ń ṣe, ó ti máa ń ṣe náà tipẹ́tipẹ́.
Copy ara wọn.
Kọ́ mi blogger ni, mi ò lè máa jó lójú títì.
Ó ti máa ń ṣe ó máa ń ṣe yẹn náà tipẹ́tipẹ́.
Ó ń ṣòfò pé òun ní ní ara gbígbẹ díẹ̀ díẹ̀ ni.
Ó ti máa ń ṣe tipẹ́tipẹ́. Ó máa ń ṣe tipẹ́tipẹ́. Ẹ mọ̀ pé kọ́ńgbà tí Yomi ò ti fún wọn ní nǹkan tó máa fi ṣe content. Nǹkan tó dájà lẹ́nu yẹn náà. The only problem tẹ́mi ní pẹ̀lú Yomi, mo ti sọ. Ó lọ síbì kan. Tẹ́mi bá gun panel ẹ̀, nǹkan tí màá lọ sọ fún yẹn pé you owe the public an apology that you claimed.
Jẹ́ kẹ́mi sọ nǹkan fún yín. Gbogbo ẹ̀yin panelist. Sísá, sísá, tí n bá ń sọ fún yín wípé àpáta ni mí, mi ò ṣe é dìgbò lù. Ẹbí ìgbà tí èmi kówó fún Westo kọ́ lọ sí Pàǹtí, tí mo sọ wípé kí Moses lọ gba owó lọ́wọ́ bàbá Mohbad, tí gbogbo ìwọ́n drag mi pé mo ní kó lọ gba owó lọ́wọ́ bàbá Mohbad, ṣèbó yẹ ká fún bàbá Mohbad lówó ni, tí mo ní ṣe bí access account mo ní kó ti lọ yọ owó fún. Everybody bẹ̀rẹ̀ sí ń bú mi tó ń drag mi. Ṣebí ìgbà tí Westo àti Moses ń bọ̀, ṣebí Kúdí ló hijack wọn lọ́nà, wọn ò jíṣẹ́ fèmí náà. Ẹ tó bá ní kó lọ pé bó ṣe ń rí wa, bó ṣe ń rí nìyẹn. Wọn ò jíṣẹ́ fèmí náà. Èmi náà jókòó báyìí.
Eh, it's okay.
Ọmọ ológo ló lọ́nà tó ní à Westo gbogbo wọn wà lórí.
Ṣé mọ̀?
Alára gbígbóná ni Kudi.
Èmi ò ṣáà kò ṣáà sẹ́ni tó mọ̀, èmi ò ṣáà
No, she's not only alára gbígbóná o.
Ìwà yín yàtọ̀. Ìwà yín yàtọ̀ sí tiwọn Supreme.
She's not only alára gbígbóná. Number one, two, kò fẹ́ òótọ́ ọ̀rọ̀. To be honest with you, she's not somebody that is ready to learn. Maybe later, tó ti late a little, ṣó ti yé, then kò even gan you imagine gbogbo àwọn lady tó bí yẹn náà, àwọn náà máa ń mute fún pé anyway ṣá, nǹkan tó náà ń dà sáwọn lágbádá ni.
Inú ìgbà tí wọ́n sọ pé àgbà tó ń bọ̀ dání à Kúdí sọ pé I spoke with Spending
I spoke with Prime Boy.
Ó tiẹ̀ wà disappointed, ó dẹ̀ jáde wá. Wọ́n ní Mr. Muyiwa ni ó ti ń sáré pè yẹn. Níṣẹ́ tó máa ẹni tó pè é lórí fóònù. Kí ni gbogbo wa wá ń kọ́?
Mo rí nǹkan lẹ́nu.
As a lawyer.
Jẹ́ kí n sáré sọ eléyìí o. Òun gbà, jẹ́ kí n sáré fi hàn yín. Jẹ́ n sáré fi hàn yín. Ah, jẹ́ ká kúrò lọ́dọ̀ sí àwọn wèrè dead babe tó ń pẹ́rẹ́ ní G babe yẹn. O ò ní jí máa o babe. Mi ò tí ì gbàgbé ẹ o. Ọ̀rọ̀ ló
Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ta ló ń jẹ́ jet babe?
G babe wèrè kan báyìí ò lè mọ, kò nípìn nínú ayé, kò ní nínú justice for me.
Mọ̀.
Ta ló máa dárúkọ Yéṣu Aries téèyàn kan máa sẹ́ pé òun ò rẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Torí pé a nípa wọ́n ní tómi bá balẹ̀, ó máa nípa. Àwa nípa nínú justice for Mohbad, àwa nípa. Ó ò lè mọ jẹ́ babe báwọ̀ rí, kò nípa nínú ayé. Inú òkùnkùn ló ń gbé, fake profile.
Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ni wá, ìmọ́lẹ̀ làwa.
Ọ̀rẹ́ mi dà.
Fumisco, you sef, you stylishly like woto woto.
I no like woto woto.
You will be dropping woto woto points, bullet points.
My sis. My sis, I no like woto woto, but all my people wey dem dey give woto woto.
Jerry, kò ní Gbogbo èèyàn ló máa láyà at the end of the day, everybody.
Ẹni gbogbo àwọn scientists mi tí wọ́n fún ní wòtòwòtò, èmi náà ready láti gbèjà wọn.
Ẹ bá wo o, ẹ bá wo o, ibi tó ti wọṣọ Kúdí rèé o. Platform Kúdí lélẹ̀, kò sí volume bí ó máa tó sọ̀rọ̀. Ọ̀wọ́n ń pín jollof rice ni o. Àwọn ọmọ Kúdí lẹ́yìn truck, wọ́n ti ń pín jollof rice. Wọ́n ń pín jollof rice. And she posted it September 11. Ibi tó ti ń pín jollof rice lẹ́yìn red truck kan báyìí. Ṣé ń gbọ́? Wọ́n ń pín jollof rice. Èèyàn kan ṣì máa wá sọ̀rọ̀ sí i, wọ́n sì ń pín fáwọn èèyàn, wọ́n ń pín jollof rice. Even though gbogbo ẹ̀ kò wà hygienic because wọ́n fi ọwọ́ fún wọn ní ṣíbí. Ibi téèyàn dẹ̀ máa ń gbé sẹ́nu náà ń kọwọ́ bọ̀. Ẹ máa wò ó. Ó wà lórí profile Kudi o, ní Kudi TV, Yèyé Kudi, Yèyé Kudi TV. Ibẹ̀ ló wà. Gẹ́ẹ̀ kan máa wá sọ̀rọ̀ sí i o. So on the 11th ló ti post eléyìí. So kí ló wá tún sọ nípa ọ̀rọ̀ pé kò sí rice? Kò yé mi. Kò yé mi because
Yeye Kudi platform is the owner of this thing that everybody taking is from Yeye Kudi platform.
Ṣe ti gbọ́ tó sọ pé from Yeye Kudi there's about five cases of water bottle, ó tẹ̀ ju five lọ. Bottle water dẹ̀ ni o, kì í ṣe kí lẹ̀ sí ń pè o, like kí ni sachet sachet, kì í ṣe pure water, bottle water náà fún wọn pẹ̀lú jollof rice tó ń pín. Kò fi bẹ́ẹ̀ pọ̀ náà o, maybe I don't know, kò fi bẹ́ẹ̀ pọ̀. But if she saw this and she posted this September 11, has she forgotten about this one? Because I don't know why she will be talking about rice. Because Bukky Jesse náà dá padà fún oníṣẹ́ bóun sọ fún yín pé kẹ́ má jẹun, gbogbo ẹ̀ ló ti di yánpọnyánrin yẹn, sàárà náà fi ṣe bla bla bla.
Anyway, kan stop ẹ. Bukky náà kó stop ẹ. Kó yẹ antagonize nǹkan tí Kudi bá sọ. It's not nice. Oníkálukú máa ṣe nǹkan ẹ̀ bó bá ṣe fẹ́. Tí Bukky náà bá ní òkè òun fẹ́ jẹ, òun fẹ́ ṣe oúnjẹ fáwọn èèyàn, and Kudi comes out and
Hello, this is Yeye Kudi's courtroom. This food is from Yeye Kudi platform. My name on Facebook is Modupe Ola. Modupe Apara on Facebook and TikTok.
Modupe Ọlá, Modupe Apara, I think we need to contact her because she's the one distributing this for me. Tí ẹ̀ gbọ́ gbogbo ìbà tẹ́lẹ̀. Mi tí ẹ̀ gbọ́ gbogbo yẹn tẹ́lẹ̀ because wọn ò fi
Anyway, Auntie Bukky too should stop antagonize or countering whatever Kudi says. Oníkálukú ló ní opinion ẹ̀. She should stop it. Oh, it's not fair.
It's not fair, yeah.
Yeah, ó dàbí pé ẹ fẹ́ sí oúnjẹ síbì kan, èèyàn kan wá ní pé ẹ lè sí oúnjẹ síbẹ̀. Àwọn náà wọ́n jọ ń counter ara wọn nínú. Àwa ń gbádùn ẹ o, ṣe mọ̀, to be honest, but tó bá dé ibi òtítọ́ ọ̀rọ̀, Bukky náà ò lè máa gbọ́ ara kan tá à ń pè ní controlling náà nìyẹn.
Àwa ń gbádùn àwa scientists sọnù. Àwa ń gbádùn.
You understand? She said she wants, so if you say you want to do something, then anyway, ṣá bàbá ló fún wọn lágbára náà. Wọ́n ríra wọn kán tó máa bára wọn ṣe. Òkú sẹ́ni tó bá force mi láti bẹ́yàn kan ṣe. So ah, it's true. I choose the people I want to be friends with or associate with. So I'm not a friend. I'm not everybody's friend, sha. That's one thing. Not everybody's friend. Kudi, Cheers, baby. I gotta go. Ó ti rẹ̀ mí.
Cheers, baby.
Rẹ̀ mí.
Kọ́hùn nǹkan.
Ṣe ẹ kò sí nǹkan tó ń ṣe náà, kò sí nǹkan tó ń ṣe tó ó kàn try kó adjust because bossman try láti ṣe mọ̀ wọ́n yẹn ń ṣe lórí TikTok lélẹ̀ ẹni tí ò fẹ́ yín gan, listen to that person. But Kudi does not want to. She does not want to hear the truth. Her body language says it all. She's human. She can, nobody is perfect. I'm not crucifying her, but it can be annoying. Yeah, kò wá no, to be honest. Yeah.
Àgbàlagbà ká tó sọ̀rọ̀ kọ́ ló.
Àgbàlagbà wo bó ṣe wà yẹn kò ju ọdún mélòó ni Kudi fi jù mí lọ, to be honest? She's 50 years ló ṣe pé now. Wàláì, Kudi kò fi ju 6 years jù mí lọ now. 6, 6, even 5 years.
Òwúwa èjì ẹ̀, my sister.
But tí máa pè lórúkọ bó ṣe wà yẹn sìn, ó lè gbọ́n mi dànù lórí kinní. Torí pé bí 5 years jù mí lọ yẹn, òbí ìpè máa pè láǹtì náà. Yes.
Òwúwa èjì.
Yes.
Kò baby.
Of course, òun sọ ó jù mí lọ now. Ah.
Àwọn tó fẹ́ bí sùn wọn ò wà bí kọ̀ wà bí.
Wọ́n ṣe mọ̀ pé torí pé àwọn kan like láti máa show. Irú èmi, I like it quiet, I like it coded, I don't like it loud.
Jẹ́ pé àwọn blogger yẹn wọ́n máa ń sọ pé àwọn kì í lọ káàkiri. Àwọn kì í lọ káàkiri. Irọ́ dẹ̀ ní gbogbo wọn máa ń pa, wọ́n máa ń lọ káàkiri.
Ta ni ó ń lọ kiri? That is the reigning trending thing. Èmi gan ní fake account. Mo tẹ̀ tún fẹ́ ṣì kan sí gan.
Wọ́n ní
Ó ti ní. Fẹ́ ní fake account pa ni.
Àwọn kì í lọ káàkiri. Àwọn kì í lọ káàkiri. Irọ́ ni gbogbo wọn ń pa.
Wọ́n lọ káàkiri wo.
Ní tí kò ní sẹ́ pé ₦100,000 for pocket. Èmi ló ń bá wí yẹn torí èmi máa sọ pé kò tí ì dá ṣe ń gbá rí until owó tó fún wọn lọ́tẹ̀ yìí.
Tani ò kí ń lọ? Everybody ló ń lọ káàkiri. That's the trending thing. That's the trending thing. Don't bother yourself. It's not right.
Gbọ́ ò, èmi máa ń lọ.
That's I'm against people telling me. I go to everywhere. The truth is this: it's nice to watch people acting stupid. Maybe I'm even talking rubbish like this. It's ó máa dùn máwọn kan nínú as long as I'm not their family. So the same thing is applicable to èèyàn tó ń ṣe rádaràda.
Mo ní fídíò tí àwọn kóhùn tó ti ń bú bàbá, tó ń bú legal teams, tó ń bú gbogbo wọn. Ṣèbí tó ń bá wa jà fún nìyẹn. Àwọn náà ti arrive there nìyẹn o.
Irú nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Yomi yẹn, tó bá yẹ pé mi ló ṣẹlẹ̀, you understand? That's not the way I'm gonna handle it. No, it's not, everything is not for the gram. Anyway, maybe because somebody like me, I like my life coded. I don't want my life out there. I don't even want to be known. That's me. I don't want you to even know what I do. I won't handle it like that. There are so many ways to handle conflict. That was a very poor way to handle. Very, very poor. Auntie, mo ti débi tí mò ń lọ.
Olúwa ṣeun, alihamdulilayi tó ṣe yín débẹ̀
Listening. Yes, Kí má lọ mute by mistake kí wọ́n máa gbọ́ nǹkan tí mò ń sọ ń bì.
Kò sí kékeré ìrìn àjò, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ yín débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Ó ti ṣẹlẹ̀ sí mi.
So my people, my people, ṣá ti fún wọn jẹ díẹ̀, ọmọlúàbí. Àbí ká ṣépè fún olórí burúkú G-Babe, ó ò ní jí mọ́ o. G-Babe, ó ò ní jí. Rádaràda rédèrèdè ló wọ́n ló fò lómi ọbẹ̀ ń ṣe mí mọ̀ bóyá omi ọbẹ̀ ṣì ń ṣòfò Nàìjíríà mọ́ báyìí lọ́wọ́ ta wà yìí, but let's go and play that one one more time, the G-Babe one. Torí òun ni mo wá fún gangan. Ah, jẹ́ kí n play eléyìí fún yín, ẹ ló ṣì lọ́wọ́ yìí ṣá. Ẹ jẹ́ n play eléyìí fún yín. Ẹ jẹ́ ká play eléyìí.
Gbé lọ sí ibi tó ti ṣe peaceful demonstration ní the last. Ìrẹsì tí Kúdí gbé lọ sí ibi tó ti ṣe peaceful demonstration ní the last coroner inquest lélẹ̀ tó fi fùrọ̀ adìrẹ tayò fùrọ̀ adìyẹ tó fi serve onífùrọ̀ adìyẹ, ó tún ó fún wọn, ó fi fùrọ̀ adìyẹ serve ìrẹsì, ó tún kọ orúkọ ẹ̀ sínú fùrọ̀ adìyẹ. Kúdí alákàntàbílítì sọnù, ó lọ ó fẹ́ fi Mohbad, ó fẹ́ fi bẹ̀rẹ̀ foundation. Ó gbọ́dọ̀ wá ṣe accountability rẹ̀ sí tó sì sí bíbá torí owó tiẹ̀ gangan kọ́ ló fi sí, owó àwọn ará platform ẹ̀ náà fi sí oníranù. Ìrẹsì tí Kúdí gbé lọ sí ibi tó ti ṣe peaceful demonstration Ní the last coroner inquest lélẹ̀ tó fi fùrọ̀ adìrẹ tayò fùrọ̀ adìyẹ tó fi serve wọn onífùrọ̀ adìyẹ, ó tún ó fún wọn, ó fi fùrọ̀ adìyẹ serve ìrẹsì, ó tún kọ orúkọ ẹ̀ sínú fùrọ̀ adìyẹ.
Bóyá ọ̀gá sà ló máa ń
Accountability sọnù. Ó fẹ́ fi Mohbad, ó fẹ́ fi bẹ̀rẹ̀ foundation. O gbọ́dọ̀ wá ṣe accountability rẹ̀ sí tó sì sí bíbá, torí owó tiẹ̀ gangan kọ́ ló fi sí, owó àwọn ará platform ẹ̀ náà fi sí oníranù.
Tó ṣe ti rí bẹ́ẹ̀ yẹn ń sìn. Last last.
Dr. Kemi Lawrence, September 18th, 2024.
Last last, everybody go chop breakfast. Ṣáyọ̀.
Ibi tó ti ṣe peaceful demonstration.
So Òun nìyẹn o, èmi ò kì í pariwo púpọ̀ torí mo mọ̀ pé ẹni tó bá jókòó síbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òun ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. G-Babe, ayé ẹ máa bàjẹ́ o, kì í ṣe pé ó máa bàjẹ́, mo sọ́rí, ayé ẹ ti bàjẹ́ láti ẹ̀ní yìí lọ, ayé ẹ ti bàjẹ́. Kí ni yẹn dà tí mo fẹ́ play? Lẹ́ka tó lọ play G-Babe lẹ́ẹ̀kan sí, ká wá máa lọlé. Mo fẹ́ sùn, orún ń kùn mí, àwọn èèyàn tí ní yé máa sùn nídìí ṣó mọ́. Ah!
Ní ìmọ̀ rí yín later o.
Ibi tí báwo? Wọ́n ní fídíò not available. Ah ah, fídíò ta play nísìn nísìn nísìn.
Wọ́n ti delete ẹ̀ ni.
Wọ́n delete ẹ̀ ní àbí ó block mi? Ah ah, stop the nonsense yo. Stop the nonsense yo. Ah, kò gbọ́dọ̀
Màá rí yín later o. Mo ti fẹ́ drop.
From one place to another ni tó bẹ̀rẹ̀ sí àpò káàkiri káàkiri kó tó wá padà sọ́dọ̀ oníwíìkì sọnù yá Andy.
Iṣẹ́ wà fún mi lọ́la.
God bless your handwork.
Ẹ jọ, kí ni problem Andy gbogbo àti
Ma, later ma.
Thanks, ma.
Yeah, take care ma.
Wọ́n ní ẹ̀ ṣe legal tí wọ́n ní ẹ̀ ṣe kí ni team tí wọ́n lọ ṣe tẹ́lẹ̀, sculpture team, wọ́n ní ẹ̀ ṣe mọ́. Ṣóun ló wá togun ni ló wá di wàhálà, ló di ọ̀tẹ̀ ni. Jẹ́ pé ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan burúkú, ẹ̀ máa rí Andy yẹn lábẹ̀ sí ní fún ẹ̀, lábẹ̀ sí ní fún ẹ̀. Tó bá ti rí ọ̀dọ̀, tó bá ti dọ̀dọ̀ bọ̀dá láti náà báyìí, bí wọ́n sọ kankan lórí ọ̀dọ̀ bọ̀dá láti bá bí ọ̀dọ̀ ti coroner inquest tó ń sọ pé à wọn jẹ́ kí wọ́n jókòó sọ́dọ̀ ẹgbẹ́ ìyá Mohbad, ó ti sáré gòkè. Ó ní Ọlọ́run ọmọ kan tó kọ̀ wọ́n bẹ́ẹ̀. Ṣé àwọn tó jẹ́ pé ní Christian yẹn ẹ kí why mo máa ń kó sí pé, "Andy, what is your problem gbogbogbogbogbò? Why?" Ẹ̀yin tó pè ní baálé ilé, tó pè lọ́kùnrin, tẹ̀lé wá ṣe láńgbá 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 kiri. Àtẹ̀gbọ́n ti ọ̀túnba one chance ẹ̀sẹ̀ ti lulẹ̀ ti pẹ́ náà. But this aunty, ẹ jọ, bí maybe a ṣe máa find out lọ́dọ̀ Mr. Muiwa, àbúrò bàbá yẹn, nǹkan tí wọ́n ṣe fún bọ̀bọ́ yẹn gangan ni kò tí ì yé wa, tí hatred yìí ṣe wá pọ̀ tó yìí, tó jẹ́ pé àfi kó ṣáà máa ṣe kí kó máa bring you everywhere, tó bá kó ṣáà máa sọ̀rọ̀ against, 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 against. Òun náà lọ́dọ̀ àwọn legal team slow, legal team ò ṣe nǹkan kan.
Kí a máa yé nínú ẹbí ẹ máa bá ẹ káàánú ìwọ kọ́ńṣì apàmì burúkú yìí, ọ̀sìnwí ènìyàn lọ́wọ́ burúkú ọmọ.
Andy yẹn ló tiẹ̀ dùn mí fún jù. I don't know why. That guy is so pain. Tó yẹ pé ibi ìbàjẹ́ ní ṣáá ló ti máa rí ẹ. Òun nìkan ni wọ́n mú kọ̀ máa wò pé kí ni problem Andy gangan gangan gangan? Kí ni Mr. Muyiwa ṣe fún Andy yìí gangan gangan gangan? Tí mummy Jókè mo bá wà very careful, Andy ti ń wọlé sí wọn lára. Òun ló push mummy Jókè.
Ó ti brainwash wọn náà.
Bẹ́ẹ̀ ni, òun ló push mummy Jókè tí yẹ pé mummy Jókè ti fẹ́ máa sọ̀kọ́ fún ọ pẹ̀lú Bankole Smith. Ìgbà tó bẹ̀ mummy Jókè wá dọ̀dọ̀ bọ̀dá látìlẹ́yìn tí Debbie wá sọ fún wọn pé anything from them, àwọn accept. Kí mummy Jókè náà tó ṣe wàá dé pé lọ́jà tó bá ti mú àwọn faramọ́. Kí mummy Jókè wà very very careful, àwọn ọlẹ́kẹ̀ẹ́ àwọn náà lẹ́bọ̀ lẹ́rù lókun. Tí wọ́n bá wà very careful, tí wọ́n bá wà very careful, wọ́n máa fi orí wọn náà fagbọn ni. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ wọn kiri because that woman stand on her own, but wọ́n ti fún Andy ní chance because bọ̀bọ̀ yẹn olórí burúkú tó tó láyé yìí ó sì mí mọ problem ẹ̀ ní mi mọ̀. Ó ní kó má bá wọn ṣe mọ́, àwọn ò ṣe group mọ́. Ṣé wàhálà wà ń bẹ̀ ni? Tàbá jẹ́ mọ̀ pé group mú yìí, ẹ mú kan lọ ẹbí yẹn lu pa kẹ́jẹ́ ká jọ ní ká wá bá yín ṣe group. Problem ṣe wá pọ̀ tó yìí.
Orí ẹbí ẹ ló ti máa bẹ̀rẹ̀ sí ló ti máa bẹ̀rẹ̀ sí kú pòópò lẹ́yọ̀ Olórí burúkú bèbè.
Kò kí fún ọ. Orí platform yẹn ló máa wà títí títí máa wò pé mo ní mo wà ní Nàìjíríà, mo wò pé kí ni problem gan?
Ó ní jí mọ́ bí mo ṣe sọ yẹn.
Ṣé kò níyàwó lé
Ayé ẹ ti làbàtẹ́ ṣì.
Ẹ wo Madam
She will not accept.
Really, I will say the truth. Uncle Latutu should be careful with onílé onílé.
Ṣé rí Eric
God protection onílé kan, Uncle Lati have to be careful with him. Òun náà ń gba wájú ń bẹ̀ bẹ́ẹ̀ ló ń sọ pé kọ́ dá kọ́ ṣe kinní kan fún àyànfẹ́.
Mummy Jíbè, Mummy Jíbè, ẹ ṣáàjà calm, ẹja calm, ṣe ti gbọ́, ẹja calm, ẹ ti understand. Kò sí problem, kò sí problem. Ẹ ṣé gan ni, thank you, Yẹmi, ẹ ṣé gan ni, thank you so much. Thank you.
Àjàtúkà ní tàgbáàrin. Kàrímọ́ ti dé, ó ti tú yín ká, ó ti fọ́ yín sí places. Àwọn kan team Kàrímọ́, àwọn kan no team Kàrímọ́. Ìyá Mohbad dé, ó fọ́ yín sí places. Àwọn kan yes to ìyá Mohbad, àwọn kan no to ìyá Mohbad. Yomi dé, ó ti fọ́ yín túẹ́túẹ́. Àwọn kan yes to Yomi, àwọn kan no Yomi. Ayé yín máa máa làbàskẹ́ṣì nìṣó ni ẹ máa fọ́ túẹ́túẹ́. Àjàtúkà ní tàgbáàrin. Ẹ máa jàjàtúkà ni. Ẹ máa mú kí náà porúkọ Mohbad máa wọ́n máa tú yín, wọ́n máa gbaṣọ nídìí yín, wọ́n máa tú, wọ́n máa fẹ̀ di yín síta rádaràdá tẹ̀ ṣe ni ẹ máa ṣe nìṣó ni, ẹ máa ṣe nìṣó ni. Thank you everybody for joining, thank you for coming. Àwọn olórí burúkú déédéé, gbogbo ẹ̀yin olòṣì, ayé yín ti làbàskẹ́ṣì. Ẹ̀rí bá ṣe wà nígbà yẹn, àwa scientist sọnù, àwa gìrìngòrì sọnù, à ń fi yín ṣe yẹ̀yẹ́ ní wọ́ọ́bì ọ́ọ́bì, ayé yín ti bàjẹ́. Jókè, mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ mọ̀ ìyá kílẹ̀ ń pè, ìyá oní alopecia, àárín orí ni wọ́n ti bẹ̀rẹ̀, àárín orí. Ìyá kílẹ̀, ìyá kílẹ̀ Ṣóǹdé, Grace Ṣóǹdé tó sọ̀rọ̀ ẹ̀ di Rich Grace, Grace Ṣóǹdé, àárín orí báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀, ó ní alopecia. Mi ò rí pé ó nídìí nǹkan tí mo tún lè sọ fún wọn mọ́. Èyí tí mo nǹkan tí bá mo kàn máa play, mo máa play fídíò fà mo ní time díẹ̀ jẹ́ mo play fídíò, mo máa play fídíò Jókèm. Fídíò Jókèm ti sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ pátá. Fídíò Jókèm ti sọ gbogbo òun dà, níbo ni mo store ẹ̀ sí? Fídíò Jókèm ó ti sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Jókèm did a very fantastic job on you. Òun dà, máa tún lọ wà ní tí ìrí ń sin òun rè. Jókèm did a fantastic job on you. Mi ò ní láti ṣe mọ́.
Tó bá ti fẹ́ kí spending mọ́ ní wọ́n sọ ṣòkòtò spending mọ́ ti kún yìí.
I know. Eléyìí náà ti fún ibi tí àwọn Jókèm ti fún Queen jẹ lélẹ́yìí, not this one. Not that one. Ti Queen nìyẹn. Queen, àwọn yẹn ló bú ẹ, kì í ṣe mi o. Èmi ò ń búyàn. Mo kàn máa ń jẹ́ kẹ́lẹ́dàá jà ni.
Like that, people should go around and be identifying themselves that I'm this or I'm that. Like something that is so sensitive. So it's not a crime to go to the coroner and
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ má bínú. Ṣé tí wọ́n fídíò wọn àti ìyá Mohbad yẹn, obìnrin yẹn, wọ́n ló bá social media ló wà.
Rich Grace nọ́mbà wí o.
Tó bá jẹ́ pọ̀ ọ̀rẹ́ mi ni, ọmọ mọ̀rí ni, máa ìlú ẹ̀ ni.
I don't even know what she was trying to do in that
All over social media, very disgraceful.
Rich Grace, èmi kọ́ mo bú ẹ o, àwọn náà bú ẹ o.
She's feeling so entitled that she went to the coroner and everybody that is fighting for justice, because she has been doing gumbo with Baba Mohbad. So everybody that has been fighting for justice,
Gọ́ńbọ́dí. Ó dẹ̀ pẹlẹngẹ, ó gbẹ náà, ó lè ṣe gọ́ńbọ́dí.
Bá lọ sí coroner, anybody tí bá rí mi ní.
Yes. Ezo Flake, Yetunde, Yetunde. Òun ló bú Rich Grace, Grace Ṣóǹdé.
If that was what the that would mean that I'm anti-justice. Then you yourself, you are anti-justice. In fact, what kind of justice are you doing, madam? With the kind of embarrassing posture carrying
Embarrassing posture.
Pulling Iya Mohbad up and down. You could not even respect it. Why did you need to be struggling to pull Iya Mohbad? What's wrong? Did you have to have, you must you have physical contact with somebody before you can get their attention? Why were you pulling her? So what's so wrong with just asking her that you wanted her to speak to you? And if she didn't want to speak to you, she didn't want to speak to you.
And must you speak to her? After all, you don't want her near the man. Why did you not want to speak to her? You did not want her near Baba.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Ẹ lọ́dọ̀ bàbá náà. Kí lẹ̀ ń bá sọ?
Jókòó tí bàbá, ó ti ṣe pẹ́kípẹ́kí mọ́ bàbá. Ìyá Ìlérí Olúwa ti rí gbogbo yẹn. Ẹ wá ṣe kóòtù tó wá lọ pull ìyá Ìlérí Olúwa. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ bá ìyá Ìlérí Olúwa sọ̀rọ̀ ni, nígbà tí bàbá ti wọlé, wàá mú ìyá Ìlérí Olúwa lẹ́gbẹ̀ẹ́. Tó bá jẹ́ abiyamọ ní rich Poor Grace yẹn, òun tó pè rẹ̀ ní Rich Grace yẹn, Poor Grace yẹn. Tó bá jẹ́ abiyamọ tó ń wájọ́ ó yẹ kó mú ìyá Ìlérí
I don't know why she's feeling so
Poor Grace, TB Kenny ló ń sọ̀rọ̀ o, TB Kenny.
Olúwa dání. Wọ́n máa jọ sọ̀rọ̀. Ó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó fàyà gbọ́kọ̀ ẹ̀, ó ṣe ẹ wá ṣe case tán, ó wá ní kó wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìyẹn ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, ẹ tó ń jowú bẹ́ẹ̀ ó ti wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Madam TB Kenny, what is the need for this woman that she wants to be the one in charge? What is the need for her? Who is she in this case? Is she the only one? The way everybody, if you want to know, she want. We all came to support Mohbad to get justice. We didn't come here to come and be identifying ourselves and being present man for another blogger. Who the hell are you? Madam, you said that you're a prayerful woman, you're a pastor. Why can't you just respect yourself? Must you speak all the time? If you are really a virtuous woman, must you be heard?
Na that one make I talk. Na that one make I talk.
Mom Joker, don't say anything. Let her go and call my name wherever she's calling.
Na film I watch you. I really watch film.
And Mrs. Rich Grace or whatever your name is, you're not the only prayer warrior here. If everybody is not coming to carry ring light and be praying for the whole world to see, does not mean that they're not praying for this case, for us to have justice. And everybody is praying. Well, abiyamọ ni wá. Gbogbo alábí ọmọ, bí ọmọ tó ju Mohbad lọ, àbí ọmọ tó over 30. Ẹ̀yin mi kọ́kọ́ lè dàgbà. Èmi gangan tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀ mo jù yín lọ torí ẹ̀ sọ 57 ní I'm older than you, madam. Ẹ̀yin ṣe bí arúgbó.
Too much.
Stop all this. Ẹ̀yin kọ́ ni màmá gbogbo èèyàn. Mummy Rizbe, Mummy Rizbe, so how many pé ẹ ti di mummy everybody. And then who told you that people must identify themselves to you for them to be accepted and be deemed to be for justice? Ṣé ẹ lè máa determine tó wà for justice ní kálámù? Gbogbo aláǹgbá ló dakùn délé àmì ìtinú. Gbogbo èèyàn ló sọ pé àmọ̀ justice, àmọ̀ justice, àmọ̀ now even you that you are sitting and gumming body with this man, and we are not even sure of you anymore. Because when we said that Baba, you saw Mama Mohbad when she knelt down and greeted this man, yet you were pushing her away. How do we get justice if we don't pull this man, this woman? And what happened to forgiveness? Do you even know the meaning of the Lord's Prayer?
Forgiveness.
And is it your forgiveness? The man that owns the case.
Ẹ wá wèrè.
Sorry,
Wọ́n lọ máa di kógùn láìpẹ́, so definitely kógùn yìí wá. Ẹ náà wọ́n ṣe kí ni? Wọ́n náà wọ́n ṣe kí ni? Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ mà. Àwọn náà ti ní kógùn ní wa.
Àti bóyá ìyẹn wọ́n mo fi message lọ
Àtọwọ́
Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi.
Record ẹ̀ lánàá.
Bí àwọn ọmọdé.
Mo fẹ́ fàṣẹ síbi tó ti ní àwọn kógùn, ẹ̀yin náà ti fẹ́ di kógùn. Ẹ máa sọ̀rọ̀ ẹ máa ṣe.
Mommy, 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 Yesu play. Ẹ bá sọ̀rọ̀ yìí because like I was just.
Ọkọ̀ máa rẹ́rìn-ín sí mi because I mean, and then you people will sit down and be calling people names whereas ẹ̀yin gangan làjẹsà bá yín ṣe meeting ṣe wàrà wà ní meeting ẹ̀yin làjẹ́ náà.
Ẹ wo àwọn wèrè, wọ́n ṣe àwọn wèrè, people names. Ẹ wo àwọn wèrè, ó dùn yìí.
Witchcraft ni wọ́n tẹ́ ṣe pẹ̀lú bàbá Mohbad lánàá yẹn àti
Rich Grace, orí ẹ ti dàrú.
Ẹ dúró, ẹ má bú bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ní ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Pẹ̀lú ẹ̀rín.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ẹja ẹ jẹ́ ká sọ fún àwọn Nàìjíríà. Wọ́n wà láyé ara wọn.
Tó bá pè tí ò jẹ́ ó ṣe obìnrin, ẹ má sọ.
Ah, ah, irú nonsense wo nìyẹn? Abiyamọ làwọn.
Keep judging everybody.
Ẹ wo àwọn wèrè. Ó kàn wọ́n, wọ́n ń sunkún.
Ẹ̀yin gan lẹ burú jù, ẹ ti burú jù, ẹ lẹ́mìí ìdáríjì. Ẹ lẹ́mìí ìdáríjì, what is wrong with it? A sọ pé kí bàbá Mohbad àti ìyá Mohbad kò máa fẹ́ra wọn. And that woman ó listen sí voice of reason. Ó dẹ̀ humble lára ẹ̀. Ó kúnlẹ̀, ó bẹ̀bẹ̀, ó kúnlẹ̀ by kneeling down in front of the whole world. Ó ní pé ó ti show pé òun bẹ̀bẹ̀ nìyẹn. It is not your place. It is not your place to start putting a separation between them and to make sure that nothing works out. Because when we need justice, how do we get justice? Nobody wins without any compromise. If you want a win-win, then there has to be a compromise. If you don't understand it, go and read your Bible very well. Kí ló dé? Gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń fèsì sí. Ẹ̀dẹ̀ jẹ́dẹ̀ ṣáà gbàgbà síbẹ̀. Torí àwọn èèyàn dẹ̀ ti ń rally round ní ọmọ English grace, ọmọ English grace, ẹ ti sọ ẹ́ ẹ ti sọra yín dọ́lọ́run. Ẹ tó bá Ọlọ́run bá gbé ga nìkan ló ga.
Ẹ wà ẹ wà wọ́n wèrè, Ẹ wà wọ́n wèrè.
Ẹ kẹrẹ ra yín sílẹ̀ ní sódà Olúwa lè gbé yín ga. Ẹ̀dẹ̀ wá ṣe bí ẹni pé ilẹ̀ kó gbogbo yànjọ. Ẹ kó wá jọ o, madam. Èmi ò sí lára àwọn tẹ kó jọ o. Tí bá lọ sí pẹ̀sì bá yín bí àwọn ọmọ yín lójú ni mo ní kí yín.
Wèrè ní gbogbo wọn o. The same thing they are crying for, they have done it to someone else, they have done it to us, yo. They've done it to Papariano, they've done it to me. Àwọn wèrè yìí o.
Because of any blogger whatsoever. I'm here because I want to support the justice for Mohbad, and that is what is paramount. What killed Mohbad, who killed Mohbad, and for those people to be brought to justice. That is the primary aim of coming to this app. It's not because I want to come and make friends with some unnecessary people. Why should I come and report myself to you? What if I told you I was there too? You tell me I'm anti-justice. Because later I plan to go there one of these days. Tí bá lọ wà Nàìjíríà, tí bá lọ bẹ̀ ṣe máa mú mi ni. It's a public place, anybody can go. And then you now sit there and be calling people names and trying to play the àwa better than àwọn kan. Who are you better than? We're all here for justice. And there's nobody that can say that want to want platform yìí, wọ́n ní pé àwa against the justice system. What we're saying is that we want the right thing to be done. We are for Baba Mohbad and we don't condone anybody that will come here to come and say any negative thing about that man, because that is the only man that is looking for justice for his family. And he has been very, very true to his word. He has not changed the story from day one. He has
They have moved from that position to another position. Let me find them out. Mi ò rí wọn. Oh God. Okay, ó dà fún òun lélẹ̀.
Discussion mọ́. And now that poor Grace Bonke Bonkan is not saying that you have been the one giving me the informations that are revealing the secrets of this team justice to the opposition group. I would like you to come up onto this platform to come and say this publicly. If by any chance that I even place a call through to you on the day of inquest, on the day of inquest, even by any chance, I even place a call through to you 2 weeks, 3 weeks ago, before the day of inquest, talk less on the day of inquest. Please just come out and let's clear the air, because this thing will not go well with Rich Grace o. Ah, Rich Grace, wà lóò béèrè tó bẹ́ẹ̀ o. You for dey look at before you do this o. You for dey look at before you do this. Because me coming to inquest, not introducing myself to you, how does that one now become your own headache? I don't get it. You said àwọn anti-justice tó wà láàrin wa, àwọn ní platform Jókèm pẹ̀lú gbogbo owó tó ń dá, wọ́n tún hide sáàrin àwọn ẹ̀rí. Because you people are being stupid and silly. You have been going to that inquest and you could not even recognize new Window. Tó bá jókòó sí window, àrá máa sọ ẹ́ bí window yẹn ni. Má jókòó sí window. I want you to enter o, because you keep saying you always sat on the window. Don't sat on the window. Enter, they burn you well. I dare you, Rich Grace. Just come to my platform and face me face to face. Ṣé you dey mad? You dey craze? Ṣé o sí ní àpò ìyá wèrè ni? Do you know why? Ní èní yìí, when I listen to that audio, that thing that you said, mo ti ṣàlùwàlá tán, mo fẹ́ ké tàbátì àdàlẹ́ lórí mi.
Bàbá sí àdá òfò.
Mo wá bíra mi
Ọmọ tàbá sí àdá ò lè kélé.
Tàbátì àdá ilé lórí.
Ò lè ké tàbá sí àdá sórí àwọn tó pa Mohbad.
Padà wá mọ̀ wípé o parọ́ mọ́ mi. O ò ní lọ́nà àbáyọ nínú ẹgbàgbé báìbù ẹ̀. Gbàgbé báìbù ẹ̀ o.
Interrupt, Mommy Jokem.
Ayọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀.
Ẹ jẹ́ kí n sọ tèmi. Ẹ jẹ́
Mummy ẹ tí mi kẹ́ni tẹ́ ẹ bá jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí. Kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́ kí n ṣe kẹ́ni kí n ní sùúrù? 6 hours ló fi ṣe show fún mi.
Màmá Àdùkẹ́, ẹ jẹ́ kí n sọ tán. Ṣé rí Mommy Jokem, ẹ pọ̀ ju àwọn people yìí lọ.
Ẹ jọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán. Ẹ̀yin ò ń ṣe ẹni tó ń gán bọ́ọ̀sì wá sí kwẹ̀sì. Ẹni tó bá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ káwa sọ̀rọ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ fún yín. Mommy Jokem, mo ti bẹ̀ yín bẹ́ẹ̀.
Ẹ mo ti mọ gbọ́, ẹ máa sọ̀rọ̀ bó ti jẹ́ kí dá ẹ jẹ́ kí dá rí Mummy tí mi kẹ́ni mo ti gbọ́ sí yín lẹ́nu. Ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ bó ti jẹ́ kí dá Rich Grace lóhùn.
Mummy Rich Grace, sórí mọ́tò kan nínú mọ́tò Mummy Jókè ò lágbára ẹ̀. Àbí mo ṣe sọ fún yín?
Ẹ máa wò pònú.
O ò lè ṣe ọmọ ọ̀dọ̀ ní ṣọ́ọ̀bù wọn. Torí ẹ̀ ló ṣe dùn mí bí mo ṣe bẹ̀yẹn tó. Ṣé lẹ́ni tó bá tó yín ló yẹ kẹ́ bá ṣe? Obìnrin yẹn ò tó yín ní gbogbo ọ̀nà. Torí pé kọ́ lè wá sí quest lásán, 60,000 wọ́n fi ra epo.
Ah, wọ́n máa kú ìnáwó o.
Kí ló ní wọ́n fi gán mọ́tò láti Tí yóò bá wá ṣe justice, Mummy Rich Grace, Progress, kò mí ní pé gbogbo yín ní set.
Wọ́n máa náwó o.
Ó dùn mí gan, mo tẹ̀ bẹ̀ yín pé kẹ́kẹ́ káwọn panelist yín sọ tó lè ti pọ̀ ju obìnrin yìí lọ. Mummy Progress, sórí mọ́tò tí Bukky fún bàbá Mohbad yẹn, sínú ẹ̀ níyà ní Mummy Jókè mú lò méjì. Ó tọ́ ni mo sọ fún yín. Èyí tó
Highlander tó máa ń ṣe pọ́ngọ́lọ́ pọ́ngọ́lọ́ pọ́ngọ́lọ́.
Àbí mo ṣe sọ fún yín, ẹni tó bá lo Highlander á ní ₦22 million ní Nàìjíríà.
Péré.
Pẹ̀lú níwọ̀n tí Mummy Jókè mọ̀ ní tó bá ti sínú ilé wọn, ẹ má ta lóhùn ìjọ tó lọ, ẹ gbójú bí yín lọ, ẹ jẹ́ káwọn èèyàn bá yín dá lóhùn. Ẹni àbùkù ni.
Ok, ẹ ṣe, mo ti gbọ́, mo ti gbọ́ tí ẹ mo ti gbọ́. Ẹ jẹ́ kó play ibi eléyìí náà. Ẹ jẹ́ kó play yìí tí màá ti fi gbé mú ìwà jáde. Ẹ má bínú, mo ti gbọ́ sí yín. God first, ẹ jẹ́ bá mi play ibi tí màá ti fi gbé mú ìwà bọ́ta. Mo ti gbọ́ sí yín. Màá sì gbé mú ìwà bọ́ta pẹ̀lú eléyìí. God first, ó yá. Ẹ bá ti play ti tèmi fún mi, màá mute. Ẹ máa play àwọn tí yín, ẹ ṣẹ́ wàá máa dá sí i. Ó yá, God first, I'm ready. Ẹ bá mi pa WhatsApp, ẹ jọ. God first.
Jẹ́ kí ló rá èèyàn náà báyìí. Ah,
Ẹ bá mi gbé sí ibi tó ti sọ̀rọ̀ yẹn. Ibi tó ti pè mí ní anti justice yẹn. Ẹ bá mi play yẹn, ẹ jọ. Màá wá mute, máa jẹ́ kẹ́ play àwọn others. 6 hours ló fi ṣe show fún mi.
Ẹni bá bú mi, màá fún jẹ. Máa ń pè ibi tó ti bú mi.
Ọ̀pọ̀ jíbèbù olóhùn kọ̀ǹkọ̀ òun náà wà nínú ẹ̀mí ní báyìí.
Problem yìí pẹ̀lú jíbèbí yẹn.
Wà bẹ́ẹ̀ olóhùn Ó wà bẹ́ẹ̀ o.
Mi ò rí bí bá sọ̀rọ̀ rí.
Ẹ mọ̀ pé jíbèbí yẹn máa ń ṣe bẹ́ẹ̀ ni pé òun wà relevant, kò dẹ̀ wà relevant.
God first, tó yá, ẹ bá mi play, ẹ bá mi play òun Rich Grace, jẹ́ kí gbogbo àwọn tó wà bí gbọ́.
Jíbè lọ fà
Lọ fà.
Ẹ jẹ́ power tap, wọ́n power tap, wọ́n power tap, bá play ti Rich Grace yẹn.
Nǹkan tí mò ń rò làwọn náà ń rò. Wọ́n ò gbà ó má lẹ́ tèmi nìkan. Ìyá yìí, nǹkan tí mò ń rò dà pé ìyá yìí lórí ọ̀kan tó tọ́. Ìyá yìí rí nǹkan tí mo rí. Ó dẹ̀ tó mọ́ wọn. Èmi lè decision mi àti wọ́n lè change lọ́la. Tàbí ẹ̀yìn kọ́ra wa, ìyẹn ò dẹ̀ lè ṣẹlẹ̀. Decision mi ò lè disturb decision wọn. Decision wọn ò lè disturb decision mi. Oníkálukú pẹ̀lú díẹ̀. Mi ò copy èèyàn kan láti ṣe show. Oníkálukú ṣe show ẹ̀ ni. Ẹ wá lọ stage show káàkiri, ẹ wá lọ ń ṣe àwọn tí mo ti ẹ̀rù bá gbàlagbà. Àṣé wọn ò dàgbà, wọ́n ponú. Àṣé wọ́n ponú tán, wọ́n tún gbé mu. Ibi tí mo rò pé mo ti máa bọ́gbọ́n, mo wá ń bá gọ̀ káàkiri. Wọ́n wá gọ̀ wọn wá rí, wọ́n wá ń fẹnu àwọn àgbàlagbà, wọ́n wá ponú papọ̀ lẹ́ẹ̀kan náà.
Wọ́n fẹ́ ló wọ.
Wọ́n lè lọ wà láì generation wọn, shame to generation wọn, shame to generation wọn. Ìgbẹ́ mi ò ṣe generation òṣì, generation wọn, shame to them. Àwọn tó jọ wáyé ńgbà kan náà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ọmọ mi tó fẹ́ máa ṣe ṣó.
Ẹ ṣé gan, bọ́dà láti mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé.
Ẹni kò lè dẹ mí, ẹni kò lè dẹ́yìn sí mi, mi ò dẹ̀ lè dẹ, wọn ò dẹ̀ lè dẹ mí náà sí yín.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ. Ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún yín o. Tí wọ́n bá ti get public lawyer yẹn, kẹ́ jẹ́ ká mọ oye táwa máa mú wá lọ́dọ̀ wa o. Ṣé gbọ́?
Ẹ ṣé gan jàre, ẹ kò sí problem.
Ẹ yá ṣe rárá, ṣẹgbọ́n.
Ẹ ṣé gan, ẹ ṣé, thank you so much.
Àwọn bàbá sọ̀rọ̀ lórí show.
Now, mo ti ẹ bá mi gbé Ábí bèbí padà sáyè. Mo ti clear sí ibi Mr. Lati mẹ́yìn. Mo kí n tó lọ sí ibi tí mo wà, ẹ bá mi ṣe àláfíà sí Mr. Muiwa o. Ẹ bá mi ṣe àláfíà sí kí n tó wá ṣẹ̀ wá dárí stress lóhùn. Ní ọjọ́ tí ó ní mo kò gbé kó máa lọ sí inquest ní wọ́n kó àwọn àrífà. Tí èèyàn bá lọ wo gbogbo live stream mi, mi ò rò bí mo bá wọn pé that particular monarch rí, mi ò dárúkọ monarch rí. So mummy Goslov wá pè mí pé nígbà tó ti gbé àrífà, tó tún ti gbé fẹ́ràn, pé ìyá Rich Grace tó jẹ́ pé ó forúkọ ọba yẹn ń ta pákó tó fi rìn yín tẹ́ kó ń porúkọ ọba yẹn síta gidi gan, pé mummy Jókè ṣe lè bá wọn sọ̀rọ̀ pé kó má lọ sí inquest. Mo ní nọ́mbà wọn lọ́wọ́ pé máa pè wọ́n. Ìgbà tí queen náà tí màá tẹ̀ sọ̀rọ̀, queen wá ní pé ṣé ẹ lè bá mummy yẹn sọ̀rọ̀ pé kó má lọ sí inquest, pé bẹ́ẹ̀ ṣé tẹ bá bá wọn sọ̀gbọ́n ṣé wọ́n máa gbọ́? Mo ní wọ́n máa gbọ́. Mo wá pè wọ́n, mo ní, "Mummy Rich Grace, àṣe prayer tó ń jọ yẹn no ká tó wá sí prayer."
Tap your screen, please.
Ká tó wá sí prayer lálẹ́ ni mo wá pè wọ́n. Mo ní, "Mummy Rich Grace," mo ní, "aburú jáì o, wọ́n gbé èjì wa yìí lọ gbé wa sójú kan o, Ká nílé mú fàdílé ṣe pé kẹ́ẹ̀dẹ̀ jọ kẹ́ẹ̀ ṣe boycott inquest ọ̀la yẹn.
Sí ló fẹ́ sọ o. Wọn kì í ṣe prayer o, meeting ló sọ o.
Run pé ẹ̀yin kẹrẹ ilé ti bú ọba yàkàyàkà yìí. Ẹ ti sọ̀rọ̀ sọ́ba yamayama Pé tá bá lọ sọ pé wọn ò ní gbé yín, tó bá lọ gbé yín kọ́ pé torí náà kọ́ o, ẹ má lọ sí inquest o.
Meeting ló sọ, wọn kì í ṣe prayer o, mi lọ.
Bí mo ṣe pè wọ́n sọ nìyẹn, wọ́n wá ní, "Ah, ok, àwọn á béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́." Wọ́n láwọn á béèrè ní ọwọ́ ẹ̀mí mímọ́ pé nǹkan tẹ́mí mímọ́ bá ti ní káwọn ṣe, òun làwọn máa ṣe. Mo ní okay ńgbà yẹn o, no problem. Nígbà tó dẹ̀ lọ, tó ń show live stream tó ń ṣe lọ́hùn, mummy Goslov ló ní ṣebí ìyá tẹ ní pé kò ní lọ ló lọ yìí, inú ti sọ kó máa bèèrè lọ ẹ̀mí mọ́ kó bí ẹ̀mí mọ́ ló jẹ́ kó lọ. Wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ message mi pé, "Call me when you are less busy." Up to today tá à ń sọ̀rọ̀ yìí, mi ò pe Poor Grace o. Wọ́n ṣe dé, mo lọ sí Live stream wọn, mo gbọ́ gbogbo nǹkan tó bá bọ̀, àṣe prayer bí 2 weeks, 3, mo ṣe lọ live stream wọn bí one month after that kìíní. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà níbí báyìí, ṣé àìdáa ni mo sọ fún ó tẹ̀ wá lóun pé Akànnì? Ẹ lọ change orúkọ yẹn, torí mi ni mo sọ o, ó ṣe ìyá ẹ o, èmi ni mo sọ lórúkọ yẹn o. Lọ sọ fún pé kó change ẹ, èmi mo sọ, kò kì í ṣe ìyá ẹ, kò dìyẹn mú. Ẹ jọ̀ọ́, ṣé àìdáa ni mo ṣe fún Paul Grace wípé ó ṣẹ̀ṣẹ̀ gbé àwọn people yìí? Gbogbo app yìí ló mọ bó ṣe sọ̀rọ̀ sí ọba yẹn. Gbogbo app yìí ló mọ bó ṣe useless ọba yẹn. Ṣé àìdá ni wọ́n wá sọ fún pé ẹ jọ̀ọ́ o, ìpèsè níyì tẹ́ ẹ bá lọ o, kò pàdánù kankan o? Ṣé mi ò tiẹ̀ mọ̀ pé bóyá wọ́n fẹ́ ṣe press conference? Ẹ jẹ́ mọ̀ pé òun ni ìyàwó bàbá Mohbad, òun ni ẹbí Alọ́ba tó gbọ́dọ̀ wà ń bẹ̀. Tí ò bá sí ń bẹ̀, bàbá Mohbad ò ní lè mí, bàbá Mohbad ò ní lè mọmi, bàbá Mohbad ò ní lè ṣe. Kí ló dé tẹ́ mute ọba rọ? Kí ló sọ? Ẹ má mute ọba rọ náà, kí ló ṣe?
Èmi kọ́ ọ, mi ò débi fóònù ọ̀dọ́ tẹ́lẹ̀ mo wà.
Mary, Unmute ọba rọ, kí ló ṣe? Unmute ẹ̀.
Mi ò débẹ̀ o.
Kí ló ṣe?
Mi ò mí ìdẹ̀ o.
Unblock, unblock ẹ̀. Jẹ́ kí n rí comment ẹ̀ fún ara mi. Unblock ọba rọ, ọba rọ, ṣọba rọ bú mi ni. Unblock ẹ̀. Because ṣé ìwọ jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó Joseph Alọ́ba tó jẹ́ pé o gbọ́dọ̀ máa monitor affairs ẹ̀? Ìwọ the same Poor Grace yìí náà ló ń ṣe schedule visit. We don't just pray, we always watch. Ta ni ẹ́ kí n fi ẹ nínú ìgbésí ayé Joseph Alọ́ba mọ́? Ta ń fi ẹ́ ṣọ́ Joseph Alọ́ba wípé kó o máa ṣọ́? Kí ló fa schedule visit lórí ikú ọmọ 27 years sí bàbá wọn? Ṣó fẹ́ dógún ẹ̀ ní? Mo ń bí ẹni o. Sarah 32 is not nice, Mummy Joker. Má jẹ́ kí n ṣépè fún ẹ o. Gbogbo yín lẹ wà ń bẹ̀ ńgbà tó ń ṣorí burúkú o. Ẹ sọ fún wípé kó má parọ́ mọ́ mi o. Ẹ sọ fún pé kó má parọ́ mọ́ mi o. Ẹ má wàá bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì ń bí yìí. Kẹ padà lọ síbi tẹ́ ti wá. 6 hours ní Paul Grace fi ṣe show fún mi. Kí n fi ẹ tó fi sọ wípé ìdílé Joseph Alọ́ba ò ní tò. Ta ni ẹ ti máa wá sí inquest tí máa wá introduce ara mi sí ẹ? Níbo ló ti já wá tó lókun lọ́rùn? O wá dúró tán, o wá sọ wípé information Múyìwá ń fún mi ní information. Èmi wá ń ta information yẹn síta. Mo fẹ́ ké tàbátì àdálẹ́ ẹ lórí mi wà láìka láìka lẹ́lẹ̀ sí i. Mo ní second thought ni wípé wàá padà kó jẹ́ torí òun parọ́ mọ́ mi ni. Mo wá fẹ́ sọ fún ẹ wípé Quran tèmi ń gbé o. Tó bá jẹ́ gbogbo nǹkan tó sọ pé mo ṣe yẹ, pé mo pe Múyìwá, àbí mo text Múyìwá, àbí mo fún olórí ẹbí ní information inquest tó ń lọ ńjọ́ yẹn, àbí mo pe Múyìwá, mo sọ sitting arrangement kóòtù yẹn fún Múyìwá ní ọjọ́ yẹn, àbí gbogbo nǹkan tó ń sọ pé information yẹn èmi ni mò ń gbà tí mò ń kó sí àwọn opposition side, gbogbo ègún tó wà nínú Alukuran kó jẹ́ ti tèmi. Àmọ́ ìṣẹ̀dá tó wà lábẹ́ Rich Grace yẹn tó ń kó sí Bible verse, ó mọ̀ tí fún tẹ̀dọ̀, ó mọ Bíbélì tí fún tẹ̀dọ̀. Ẹ̀mí mímọ́ sọ fún ẹ wípé òun parọ́ mọ́ ìṣẹ̀dá mi. Sórí o, tó bá wá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn pátá irọ́ ló fi pa mọ́ mi. Ìwọ Rich Grace, gbogbo ègún inú Bíbélì pátápátá á jẹ́ tiẹ̀. Gbogbo tó ti fi àárọ̀ ọjọ́ ayé ẹ̀ ṣe báyìí á dòfo mọ́ ẹ lójú. Àdàbí tó bá jẹ́ pé nǹkan tó sọ yẹn ó rí bẹ́ẹ̀. Sórí pé gbogbo nǹkan.
Tó sọ yẹ kó parọ́ mọ́ ẹ̀ṣẹ̀dá mi. Ìwọ Rich Grace, gbogbo ìbànújẹ́ ayé ìyá jẹ́ ti tiẹ̀. Gbogbo ibi tó ní ìdí ló máa tẹ́tẹ́ lórí ọ̀rọ̀ mi. Lórí ọ̀rọ̀ mi, gbogbo ibi tó ní ìdí ló máa tẹ́tẹ́. Àfi tó bá jẹ́ pé òtítọ́ ló sọ nípa mi. Àfi tó bá jẹ́ wípé mo fi fóònù mi, mo message Múyìwá, àbí mo tẹ́ mo pè é lórí fóònù pé ní kí Rich Grace dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ oko tó lé kiri yẹn o. Òun nìkan ṣoṣo ni ó máa mú nǹkan tó ṣe sí mi yẹn jẹ. Ṣùgbọ́n kò sí nǹkan tó jọ o. Gbogbo Bíbélì tó gbé dání yẹn ló máa ṣe ìdájọ́ fún ẹ. Sórí Bíbélì tó ń pè lójoojúmọ́ yẹn. Àrà wa sọ pẹ̀lú yẹn. Àrà wa Mohbad ṣe last. Ó ní kí anybody má bú ìyá Mohbad mọ́ o. Ó ní kí anybody má ṣe pé fún ìyá Mohbad mọ́ o. Ó ní ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ìyá Mohbad sílẹ̀. Ó gbọ́ ju gbogbo yìí lọ.
I'm live, I'm live, I'm streaming. Ó dẹ̀
Wọ́n ń bá nǹkan wọn sọ̀rọ̀ lẹ́yìn nǹkan wọn ní. Ẹ̀yin ni ò lè ṣe.
A máa wá sí nǹkan o.
2 meter.
Wọ́n ní Mummy Rich Grace nílé ọkọ̀ bàbá Mohbad kiri. A máa wá sí nǹkan o.
Ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn.
Ah, ah, ah. Ẹ̀yẹ́ sáfẹ́jì, kí lẹ sọ justice ìdààmú wa lọ́wọ́ báyìí o. Ah, wà wá sí nǹkan o. Wọ́n ní Mummy Jíò ń fi ọyàn ọdún dájú Jíò ní inquest. Kí la wá rí? Ojú wa rí bí o.
Sọ with boldness. Sórí tí o bá mú proof call tí mo place through sínú ìwà jáde.
A máa tún gbọ́ lọ́la dáadáa. Mo bẹ̀rẹ̀ láti rẹ̀ mo ṣe record ti pẹ́. Kí ilé tèèkì ẹ̀ fún mo ṣe lọ live.
Call tí mo place sí olórí ẹbí ní ọjọ́ coroner inquest yẹn jáde. I will be coming out for you.
Ọlọ́run supreme.
Ẹ máa fi Bible bójú.
Supremacy.
Ṣé wọ́n ló fẹ́ kú?
Kí ló ṣe? Àmọ́ tí mo ṣe. Àmọ́ tí
Pásọ church ọ̀tà tó fi ń wá èrò ọmọ òjò.
Wetin dey happen now?
Àwọn ìwà sọ ń gbà yẹn o.
Ta ló sọ fún ẹbí pé wà holy? You are not holy. Kí ló dé tó ń lẹ̀dí mọ́ Joseph Alọ́ba pẹ́kípẹ́kípẹ́kí?
Wọ́n lè jí mọ́.
Alọ́ba family. Do your own. Must you get close to that man? Must you get close to that man? Òun ọyàn báyìí ló fi ń lù ní pẹ̀sẹ̀ ara rí mi níbi tí mo jókòó sí, mo ní what? Ṣé nǹkan tẹ̀ ń ṣe ní inquest lélẹ́yìí? Ṣé nǹkan tẹ̀ ń ṣe ní inquest? When Baba Ìyá Mohbad, let me tell you, ṣé bí mo ṣe dé inquest ni mo kọ́kọ́ dé court.
Kúnlé, ìwọ náà rẹ́rìn-ín. Ah, ẹ̀ ọ́ fọyọ̀ ọdún daddy yín lára, ìwọ náà rẹ́rìn-ín.
Because tí n bá fẹ́ lọ sí court, mo ò
Okay, it's okay. Apostle must hear this.
Bí mo ṣe park tí mo jókòó pẹ̀lú security man tó tẹ̀
Tọ́lá ní ọ̀rẹ́ níyì, a máa wá ṣe nǹkan o.
Wọlé.
Wọ́n ní Mummy Jíò ń fi ọyàn nu daddy Jíò lára ní inquest. Ṣé ń tẹ̀ ń dánwò nù? Ẹ̀ẹ́ abájọ tá a ṣe rí justice. A máa wá ṣe nǹkan. A máa ṣe nǹkan.
I was not
A máa ṣe nǹkan.
Ó yẹ kára mi gbọ̀ pé kí n sáré lọ bá ìyá Mohbad pé mo fẹ́ máa sọ. No, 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 no. I was not eager to meet her.
Ẹ́ Mummy Rich Grace ń fi ọyàn nu Joseph Alọ́ba ní inquest. Ah, abájọ tí Dàrúṣà ṣe láyè sọ gbogbo sọkúsọ. Mr. Alọ́ba ò focus.
Ó kí ìyá Mohbad kò dá lóhùn. Ó wá lọ, ó lọ mú T-shirt wá fún. I was inside my car. Ó lọ mú T-shirt wá fún ìyá Mohbad. Ìyá Mohbad gbà lọ́wọ́ ẹ̀. Ó wá padà kí gbá yẹn. I don't even know pé ẹni yẹn ló ń pè ní Dayọ̀. Mo rí pé Dayọ̀ yẹn dúró. Ó wá gbá ìyá Mohbad ń bọ̀. Kí gbá ní kí lẹ fẹ́. Ìyá Mohbad wá sọ pé bàbá ọkọ mi ni.
Oh, King White was there.
Tó bá ń wo show yìí,
King White needs to come here and tell us the truth.
Incident yẹn ṣe lọ ni.
Ṣé òun náà rí tán fi ọyàn wọ́n fi nu bàbá Mohbad lára?
Ọkọ mi ni.
So King White was there.
Tó wá sọ̀rọ̀, ìyá Mohbad wá sọ fún un.
King White, ọ̀rọ̀ náà kàn yín o, wọ́n ló ṣojú yín o.
I was not Mo jókòó mi síbẹ̀.
May you come here. Adédoyin, come up.
Then I was pressed. Mo wá bọ́lẹ̀. Mo wá béèrè lọ́wọ́ àwọn security gba nǹkan sí ẹ pé ẹjọ́, níbo ni restroom wà mí? Wọ́n wá lọ́wọ́ síbẹ̀ fún mi. Mo ní ṣó ní tí wọ́n níbẹ̀ ni wọ́n á ṣáà lọ síbẹ̀. Mo wá lọ ìsára mi. Ibi tí mo ti wá gbọ́ wá léèyàn kan wà lẹ́nu ló fẹ́ wọlé. Ṣe ló di ìyá Mohbad. Mo ní ìyá Mohbad. Mo láwa la fún ẹ ní 2 million. Mo ní má dì mọ́ mi, má kí mi o. Nítorí King White wà lọ́kàn. Má dì mọ́ mi, má kí mi o. Ó dẹ̀ wọ bí toilet ẹ̀, mo lọ sí mi.
Bí Dayọ̀ yẹn ṣe ń bá sọ̀rọ̀ wípé tí bàbá Mohbad bá ti dé, kó lọ bá bàbá Mohbad kó ṣe. Immediately tí bàbá Mohbad walk into that premises, mo ṣílẹ̀kùn mọ́tò, mo bọ́ sílẹ̀. Mo wá ní ìyá Mohbad, bóyá lọ síwájú ọ̀pẹ sí kó lọ kúnlẹ̀. Mi ò tí ì bá sọ̀rọ̀ o. Ó jẹ́ súnmọ́ bẹ́ẹ̀ pẹ̀lú Mr. Dayo. King White dúró tiẹ̀ báyìí. Ó gbogbo ọjọ́ dúró. Bàbá Mr. Dayo jẹ́ lọ mú bàbá Mohbad, tó dẹ̀ walk. Ó pàdé, ó walk up to ìyá Mohbad, ó dẹ̀ ìyá Mohbad dẹ̀ kúnlẹ̀. Ó dẹ̀ kí bàbá Mohbad. Bàbá Mohbad dẹ̀ tap ẹ̀, bàbá Mohbad dẹ̀ lọ. Mo wá ní ìyá Mohbad, lọ dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad. Ẹ jọ lọ jókòó, ẹ lọ wá justice fún ọmọ ẹ̀. Ó tẹ̀lé, ó tẹ̀lé bàbá Mohbad. There is a lady. That lady put on green top. Ó ní ẹ súnmọ́ ọkọ yín, ẹ súnmọ́ bàbá ọmọ yín, kẹjọ lọ wájú sí kẹjọkòó. Eléyìí ti pọ̀ jù nítorí ọmọ yín lè ránṣẹ́ pọ̀ báyìí. Ó dẹ̀ ń tẹ̀lé lọ. Ó dẹ̀ ṣe wọlé síbẹ̀. Poor Grace ti jókòó pẹ̀lú. Bàbá Mohbad ti wà nínú hall. Èmi ti wà nínú ilé. Ọwọ́ ìyá Mohbad ò tí wọlé. Ìgbà tí bàbá Mohbad bọ̀, ìyá Mohbad padà lọ ṣe kọ̀ọ̀kan. Wọn jọ wọlé mọ́. Òun wá yọ owó top white pẹ̀lú skirt. Ó wá yọ, ó wá wọlé. Ṣògo Ṣọ̀gá jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad. Òun jókòó next. Bí Mr. Dayo ṣe wá mú ìyá Mohbad lọ. Mr. Dayo wá ń wo títì yẹn láìpẹ́, ta ló fẹ́ dìde fún ìyá Mohbad bẹ̀ yẹn, kò sẹ́ni tó dìde.
Mummy Àjọkẹ́ Àdé, Ṣàjọkẹ́ Àdé.
Bóyá Mr. Dayo ló pe wíwá torí nǹkan tí mi ò rí mi ní sọ o.
That same woman.
Bóyá mi wá monitor inquest ni o, mi wá anything o. But I was expecting her pé ká tiẹ̀ ní ibi tó ń jókòó sí yẹn, kó dìde kúrò bẹ́ẹ̀. Kí ìyá Mohbad jókòó síbẹ̀ yẹn. Ṣògo ti wà ní ẹ̀gbẹ́ bàbá Mohbad. Ìyá Mohbad wíwá ìyá Mohbad wá dúró gbà tó rí jókòó. Òun àti ìyá wa jókòó sí front seat bàbá Mohbad. Then ìgbà tí court clerk dèdè, ó wá sọ pé front seat yẹn fún àwọn lawyers ní pé kí wọ́n dìde. Ìyá Mohbad wá dìde pẹ̀lú Mr. Dayo. Wọ́n wá wò pé mo lè ìyá Mohbad dẹ̀ padà jókòó sí, kò sáyè. Wọ́n wá mú ìyá Mohbad lọ sí second row. I was not even sitting in the second row o. Third row, line tí bàbá Mohbad wà mo jókòó sí. Line tí bàbá Mohbad wà ni mo jókòó sí o.
My darling Mr. Happy, how are you?
Line yẹn Line tó wájú mi ni Gùrẹ́sì wà. Tí ẹ̀rọ wà tí dátẹ̀
Mr. How are you? Friday olóyin la wà yìí.
Ìyẹn wọ àwọn this camisole, this àwọn armless singlet. Ó wá fi ìborùn bora, brown, very dirty things like this. Mi ò lè máa fún yẹn létí lórí ibi báyìí. Wọ́n jọ ìyẹn jókòó sẹ́gbẹ̀ẹ́ Veron.
Veron was dead, so.
Ìyá Mohbad ò dẹ̀ ríbi, ó wá lọ jókòó sọ́dọ̀ wọn Ṣadé. Ìyá Mohbad lọ jókòó sọ́dọ̀ wọn Ṣadé. Mi torí ẹ̀ sọ pé torí pé mo fẹ́ bá ìyá Mohbad sọ̀rọ̀ kí n lọ bá, mo jókòó mi, mo ń wò wọ́n.
Tap, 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 please.
Mo ń wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ.
And follow the àbí follow the kí lẹ máa ń pè di kí ni mí náà.
Normally, Ṣọ̀gá ti wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad. Ẹ̀tọ́ Rich Grace ní kó dìde ń bẹ̀ yẹn bá tí ìyá Mohbad wò rárá tí ó fẹ́ jókòó sí line yẹn pé yes, at least gradually ṣá, òun á lè rí bí sọ̀rọ̀. Ta ló sọ fẹ́ pé òun àti bàbá Mohbad ti sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀yìn òkú ní rádaràdà sẹ́yìn lẹ́ bá wọn mẹ́bí wọn ni ẹwà bẹ́ẹ̀ bá tó ń sọ̀rọ̀ Mohbad ni débi tẹ máa máa jókòó náà láì tẹ máa máa sọ ipe kìíní. Before God and man, tí mo ti send kìíní sí Mr. Muyiwa ṣá, á ti máa lọ sí one month fídíò tó béèrè lọ́wọ́ mi. Mi ò rò bóyá anything conversation kan tún dà ní àti Mr. Muyiwa pọ̀ up to this moment. Ṣé àwa tá à ń call out legal team ní Mr. Muyiwa máa bá sọ̀rọ̀? Àwa tá à ń call out, nǹkan tí mo ṣe ní kí ẹ má block ọba rọ, ó ń wà lọ́dọ̀ wọn, mo fẹ́ kó gbọ́ àlàyé yìí ni bí mo ṣe ní kí ẹ má block ẹ̀.
Àwa tó jẹ́ wípé àárọ̀ èèyàn ṣẹ́ wọ́n dé wa létí lọ, ibi tá à ń lọ là ń wò. Kò sí èyí tó kàn wá lórí pé à ń pamper anybody. Àwọn ò pamper anybody rárá rárá.
Aristocrat, wọ́n ní Mummy Rich Grace gbé ọyàn sí daddy
Break 15 minutes yẹn dẹ̀ wá.
Inquest. Ṣé ẹ̀yin náà ẹ rí?
Pé wọn, okay, you are from blocking, thank you. Ọba arọkọ mi ni o, mo fẹ́ kó gbọ́ because mo kó máa wà lọ́dọ̀ mi ìdẹ̀ tí gbé fún mi lẹ́nu ẹ̀rí mi ìdẹ̀ gbé ìkẹrù bí àwọn ṣe kó tó lè fi bú mi ṣá. 15 minutes yẹn, Tóyìn, bí Tóyìn ṣe wọlé yẹn kọ́ lọ bẹ́ẹ̀ kí bàbá Mohbad lẹ́gbẹ̀ẹ́. Gbogbo òṣì yẹn rí mi lára náà. It's a pastor for
Wọ́n lọ já bàbá, wọ́n já bàbá Mohbad ní kissing. Friday lady o na adult talk o. Na camera down dey go do for inquest today. Elijah àbíjọ́ wo náà lọ that day.
Bí tí láyé wà bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n já bàbá Mohbad ní kissing ní inquest.
Ẹ̀yìn bí kì í ṣe wà, Tóyìn dìde, ó lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad. Rich Grace mú ọyàn nítorí lára jù nìyẹn o.
Rich Grace mú ọyàn.
Years ló gbéra o. Owó fọwọ́ kọ́ bàbá Mohbad lọ́rùn báyìí nínú inquest. Ó mú ọmọ fi ń nù lára, ó ya fọ́tò. Ṣé ìyẹn lèmi fẹ́ lọ ṣe ni? Ṣé ìyẹn lèmi fẹ́ lọ ṣe? If you know me,
Grand Aristocrat, your area of special
you lose me as a friend.
Wọ́n ló mú ọyàn, ó fi ń nu bàbá Mohbad lára ló fi mí tọ́ka mọ́.
Bó ṣe fọwọ́ nù rèé tó ya fọ́tò.
Àbí kí ló ń pè ní ọmú? Ọyàn kan ní ọmú ní French.
Tó ya fọ́tò tán. Ló jókòó. Ló jókòó yìí. I was like,
No use laughing emoji. I don't think my one laughing emoji káàkiri. I don't know where laughing emoji is. I'm recording.
Nǹkan yẹn tán.
I'm also recording it.
Ìgbà tí wọ́n dẹ̀ ti èmi kẹ̀sí
Àdùkẹ́ Àdùkẹ́ ló máa love recording bàjẹ́.
Wọ́n máa ń jábọ̀ legacy wọn fún wa ni. Èmi fẹ́ lọ fojú wo performances wọn. Káwo bó ṣe ń ṣe tó lèmi ṣe lọ sí inquest. Mo dẹ̀ dé, mo dẹ̀ rí tí mo fẹ́ rí. Bó dẹ̀ ṣe ti adjourn date tó sọ pé September 30. I have nothing to do with them. Mo dẹ̀ dìde bí mo ṣe máa bọ́ ta, kámẹ́rà ti pọ̀ lẹ́nu ọ̀nà. Àwọn arífà kan ti dúró láti ṣe interview fún wọn, àwọn èèyàn tó wà bẹ́ẹ̀. Bí mo dẹ̀ ṣe ra bọ́tà tèmi pẹ́. Mo dẹ̀ wá, even though security personnel, mo mú kí fún pé you drive this car this time around. Ó dẹ̀ kick. Tẹ bá lè rántí, Gold Islander olókọ́ bọ́ta nínú inquest yẹn. Bí mo dẹ̀ bó ṣe start báyìí, a dẹ̀ kúrò ń bẹ̀. Bá ṣe lọ nìyẹn. Àwa ń lọ náà níbo láti lè jẹun. Pé mo ti jẹun látàárọ̀. Pé ṣé mama put tó dá wà ní Kòròdú bíbá? Àwa ráwọn ní márùwá kan wá sọ fún wa pé olóúnjẹ kan wà bẹ́ẹ̀. Àwa bá ṣe máa dé bàbá Gùrẹ́sì àtàwọn ladies mẹ́ta kan tó ń méjì tó ń jẹun. You paid for the food of those ladies tó jẹ yẹn.
Owó GoFundMe nìyẹn o.
Ó sanwó
Owó justice for Mohbad ní Gùrẹ́sì fi sanwó.
Àtẹ̀wọlé sí wa. I have nothing to do with them. Why must I say, "Hi, Guresi, this is Jokem Jẹjọ Manager"? What is my business with that? Kí ni iṣẹ́ ẹ fẹ́ fowó sínú bank account mi àbó bá fẹ́ fi ọjà sí ṣọ́ọ̀bù mi ni? A ṣe bọ́tà máa ṣe àkúrò bẹ́ẹ̀ àti lọ. Ẹ jọ, Fún mi ní 2 million platform yìí. Ó tún padà kúnlẹ̀, ó tún wá tún dúpẹ́ dáadáa again. Mo ní sọwọ́pọ̀ pẹ̀lú bàbá ọmọ ẹ̀ o. Mo ní wo ìta torí ọmọ ẹ̀ lọ ṣe dúró o. Mo ní I don't know you, mi mọ bàbá lọ́ba rí mi mọ ọmọ ẹ̀ face to face o. Mo ní gbogbo wa ń wá justice fún o. Mo ní make sure wípé o sọwọ́pọ̀ pẹ̀lú bàbá Mohbad o. O wá justice fún ọmọ ẹ̀ o. Nǹkan tó bá fẹ́ òun ni kò bá fẹ́ o. O wá justice fún ọmọ ẹ̀ o. Mo ní wọ́n kẹ́ àwọn kan bá wọ́n bá yóò pé Darosha parọ́ ṣe bá ṣàwò. Mo ní Darosha parọ́ mọ́ bàbá Mohbad o. Kò parọ́ mọ́ bàbá Mohbad o. Mo ló ti jẹ́ ká mọ̀ pé Monday lọ́mọ ẹ̀ kú o. Ó náà di orí ni. Ẹ̀yin fool. Fools ní gbogbo yín. Ó náà di orí ni mo di nǹkan tí mo fẹ́ dì mú bẹ́ẹ̀. Mo ní Darosha ti jẹ́ ká mọ̀ pé Monday lọ́mọ ẹ̀ kú o. Kọ́tẹ̀ lè sọ pé òkú ọmọ rùn, mo ló ti ní ìtumọ̀ o. Mo ní ṣùgbọ́n ṣé tó kàn mí náà rẹ̀ bí yín o. Sowọ́pọ̀ pẹ̀lú bàbá ọmọ ẹ̀ o. Ẹ wá justice fún ọmọ ẹ̀ o. Ó jẹ́ lè ṣe wà. Mo ṣe bọ́ta nínú premises kóòtù magistrate Ìkòròdú nìyẹn o. In fact, bí fẹ́ ṣe máa lọ, mo ní mo láti pe Perry. Mo ní Perry bá mi pe Perkins, mo fẹ́ fún wọn lówó wọ́n tiẹ̀ fi lọ jàmàlà, wàhálà tó ń ṣe nínú òun yẹn pọ̀. Perry pe Perkins Fóònù.
Àwọn ò ṣe jollof rice mọ́ ni.
Ìgbà tí Perkins wá message mi ní DM mi, mo ní kọ́ pẹ̀ pé kí tiẹ̀ fún yín lówó kẹ́ lọ jẹun. Mo ní wọn rí wọn get in touch
And they didn't do jollof rice anymore.
Kọ́ wọn.
Maybe because we complained.
Tí mi bá fẹ́ kéèyàn rí mi, màá ní kọ́ bá mi pe Perkins. Because àwọn ọmọ táwa rán níṣẹ́ nìyẹn, ọmọdé ló ń ṣerú nǹkan yẹn, kì í ṣerú wa la máa kó, la máa wọṣọ black tó ya Mohbad sí sọ́run. Ẹ̀sìn tèmi ò gbà láyè. La máa wọ̀ sọ́run ọmọ 27 years. Tójú àti tọ́gbọ̀n mi ni ìwọ̀n á máa ṣe làkàlàkà. Ó wo láìsí tó ṣe, báwo ni inú ìyá Mohbad ṣe máa yọ sí ẹ? I watched that live stream bí mo ṣe dé Ìkòròdú. Ìyá Mohbad wàá fẹ́ kú, wàá fẹ́ lálẹ́ nù ẹ̀. Rich Grace, kí ni aim and objective ẹ nínú justice for Mohbad? Kí ni aim and objective ẹ tó fi ń get close sí Joseph Aloba? Kí nìkan tó fẹ́ mú jáde ńbẹ̀? Ìwọ nìkan ló lẹ́mìí mímọ́ lára ni, ìwọ nìkan ló nílò ẹ̀mí mímọ́ lára ni. Ṣé ìwọ nìkan ló màdúrà gbà ní tó ń wash, tó ń pray, tó ń wash? You keep saying schedule visits to Joseph Aloba, ó ti lọ bẹ̀ lẹ́ẹ̀mejì láìsí coroner inquest. Kí ló ń wá ká?
Schedule.
You want to check that man ni?
Schedule.
Kí ló ń wá kiri tó rẹ̀ ní sọ fún? I'm telling you right now. 6 hours left ṣe kórìí burúkú jọ tẹjọ ṣe show fún platform mi. Tí mi bá dẹ̀ fún ẹ lésì lálẹ́. Kí lẹ kó ríre o, mo rí tíǹkì ni mo ní second thought máa kàkàbà tí àdálẹ́ lórí fún irọ́ tó pa mí yẹn. Irọ́ ni mo hate láyé, máa mú lè kú ẹ, but mi ní parọ́ nǹkan tó ṣe mọ́ ẹ.
Ìrà
Ó lè wá dìbọ́ọ̀kì kó o fọmú nu Joseph Aloba lára. All in the name of pé o fẹ́ gba ya fọ́tò tó fọwọ́ ń kan lọ́rùn, tó ń dì mọ́, tó ń fẹ́ yín ikú. Ìyàwó Babangida, ẹ̀rí lórí rírí tó fi ń ṣàbáyé àwọn èèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni, always smiling ní Mariam Babangida o. Àwọn tó wá ń fi Jésù sí àbàbà tí ò gbogbo ṣìdá, bàbá ṣòro tó fi ń kó jẹ online. Don't come near me. Don't come near me. Gbọ́, àwọn tó fi ń kó jẹ ni kò máa fi kó jẹ. Tí n bá pọ́n ilé tí mo èlẹ̀, that does not mean I don't have my own self-esteem. I have my own self-esteem. Let me tell you, mo sì gbọ́lẹ̀ mi. Because you people are daft. You people are daft. Like you lè recognize me. I'm not a makeover person. Mi ò make up, mi ò make up. Ẹ máa máa kò sójú. I don't do that. I come with my natural beauty. So you people are so daft. Lẹ ṣe lè recognize me. I've shown my face severally.
Na you.
Sọ ṣe dá
Miss Lizzy Diamond.
I open my camera severally. Tí mo ti jó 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 dáadáa, why can't you recognize me? Are you mad? Tó wá ní mi wá kí ẹ kẹ irú ẹ, ìwọ tó ń hùwà ìdọ̀tí lójú mi ní quest ni màá wá kí. Kí ló fẹ́ fi wẹra ẹ mọ́? Wájú sáàárín àwọn ọmọdé, ẹ wá fẹnu ń já wáyà ẹ sóríṣiríṣi.
Lilibet, me too.
Before you drag me, make sure you have your solid proof.
I stand with African TV.
Before you call me anti-justice, make sure you have your solid proof. Or else, máa wẹ tàbátì àdálé ẹ lórí. Máa wẹ lé ẹ lórí gidi gan ni. Ẹni tó bá ṣùọ̀ tó dára ẹ lójú pé òun ò kí òun ò parọ́ mọ́ yàn ló ń ka tàbátì àdá lórí ẹni tó bá parọ́ mọ́ o. Mo kéwú débẹ̀ ni o. So be warned. Be warned. Èmi ní tìjú ju ẹ lọ o. I choose not to respond to those rats. Rats ni wọ́n. I choose not to respond to them. Tí n bá fún àwọn yẹn létí tí mo dá àwọn yẹn lóhùn, that means mo kéré ara mi nìyẹn. Èmi ò ṣe onígbéraga ẹ̀dá o. Mo máa jókòó, ìfẹ́ ẹni tí ò ní rárá rárá máa bá tọwọ́ sáwọ́ jẹun o, that is me for you. Mi ò discriminate láyé mi. Torí àánú ni mo rí gba, orí ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe mímọ̀ ṣe mi. Mi ò discriminate, kò sẹ́ni tí mi ò lè mingle pẹ̀lú ẹ̀. That is me for you. Bí mo ṣe earn respect tí mo ní káàkiri nìyẹn. Kì í ṣe kí wá máa ṣàwúrú jù. Ó dẹ̀ sọ yí pé Olúwa minister sí àti òṣèré, ó dẹ̀ fi Olúwa parọ́ pé Olúwa minister fún ẹgbẹ́ mi ni mo pe mí wá. Irú Ọlọ́run wo ni wọ́n wá ń pè? Náà kò yé mi ní sórí gbogbo àwọn tó ń wò ní platform yìí. Gbogbo àwọn tó ń wò ní platform mi yìí. Ẹsẹ̀ tó bá nà sílẹ̀ mo fọ́ mo ra fọ́ ká ò lè ká mo dá kó o lè ká yàrá ìyá ò lè ká ẹsẹ̀ tó bá nà sílẹ̀. I'm telling you for free. Gbogbo àwọn tó ń wò yìí, ó lè ká ẹsẹ̀ tó bá nà sílẹ̀. Ìwọ bá wo, ìwọ kẹ̀, ìwọ àbáláàlú ẹ̀. Ẹ wá ṣe show 6 hours because of 2 meter. Because of 2 meter ká fúyà Mohbad tá a ti gbàgbé, tá a tún ti ṣe contribution méjì lẹ́yìn ẹ̀. Mẹ́ta gan, àbí a ti ṣe mẹ́ta. A ti ṣe ti Felix, a ti ṣe tọmọ Kòròdú, a tún ti ṣe ti Yomi Fábíyì, tá a tún ti máa ṣe sí i. Tá a ti gbàgbé gbàgbé tipẹ́tipẹ́ tá a ti ẹ̀rántí mọ́. Ẹ wá sunkún lórí 2 meter lójoojúmọ́ lẹ fi ń sunkún 2 meter yẹn. Ẹ sunkún ẹ̀. Shame on you people. Shame on you. Poor, rich or whatever grace tó jẹ́, be warned. Má fi mí kọ́rọ̀ sọ, má fi mí ṣoge. Èmi ti wo mo jáyé gan ni, mo jáyé, mo wọnú ayé, mo jáyé, mo jáyé gan. Mo jáyé kùtùkùtù, mo kò ṣe TikTok. No, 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 no. TikTok ṣẹ̀ làwọn lójú ni. Mo jáyé ni. Ó ṣe là ẹ́ lójú. Òun ni Joseph Aloba ṣe ló ṣe ń trigger ẹ pé o fẹ́ máa wà closer to him. I'm more than that. I'm more than that. Don't tempt that man. Stay away from him. Leave their family alone. Tó bá decide pé ọ̀wọ́n sí ọmọ wọn lónìí, wọ́n lọ sí nìyẹn, public máa find justice fún ọmọ yẹn. I don't want to do this with you, honestly. Àwọn panelists mi tí ló bá ti ń bí ọba àwọn alẹ́ ẹjọ́ má ṣe ẹ sílẹ̀ ẹjọ́. Even lánàá bíbá ẹ̀mọ́ mi Yétúndé sì bínú tí mo ní ẹjọ́ ẹ má sọ̀rọ̀, ẹ fi wọn sílẹ̀. But 6 hours show, 6 hours show because of 2 meter and because I came to inquest, Problem o. Nǹkan tí mo rí tó ṣe gbogbo ẹ̀yin tẹ́ wá ń ta sí wa nìyẹn o. Because àwọn ò rí ti yín rò ń bí báyìí o. Bí Ìlérí Olúwa ṣe máa rí justice ni o. Ìwà pè wá ló lánàá gbàgà ọ̀la ó láti justice ni wá. Over to my panelists, mo ti mute for now. God first, over to you, control the panel. Mo ti sọ fẹ́ inú mi. Inú mi ti tún ká.
Okay. Sister B Babe, can we have your submission?
Ah, in fact, this is serious. This is serious.
Because
Ah, mi lè imagine because èmi kò feel pé we are all adults and most of tó tiẹ̀ tó wá jẹ́ pé anybody tó bá ti above 50 tó a dẹ̀ ń jà fún justice fún ọmọ yìí, we should be reasonable and be calm sometimes. Ṣé ìjọba ti
Sorry, sorry to interject you. Now, they said we coven, we are working with Aries. So, Aries láti jọ ń ṣiṣẹ́ báyìí o. We are not for justice anymore. That is what they said.
Dárúkọ mi.
It's their problem. That's what they feel. So mo feel pé jẹ́ kí anybody tó bá ti ń dàgbà kó máa ká máa, even when we are not even sure Ó ṣe dandan kéèyàn sọ̀rọ̀ téèyàn ò bá sure of something.
Ẹ wá gba application.
She came to that place. She did not say hello. She did not introduce herself. Does not mean that pé wọ́n jẹ́ snitch. She is only protecting herself and again giving herself self-respect. Self-respect. No, orúkọ bẹ́ẹ̀ yẹn náà. You shouldn't get anybody mad. Huh? You shouldn't get anybody mad. Débi pé mo dẹ̀, I place this woman on a high esteem pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ ṣe ṣó fún èèyàn náà. Even though kò tiẹ̀ wá jẹ́ pé nǹkan tó feel yẹn pé she's a snitch, wọ́n ṣe kíní kan kíní kan. I think she shouldn't have even gone that far. She was too far about it. Gbogbo alájọ wá justice yìí náà. Can't we just sit and think about pé okay, tá bá ní pé ká máa bẹ́ nìkan jà, ká máa sọ̀rọ̀ nípa ẹnìkan, àwọn wọ́n tì yìí, wọ́n máa wò pé okay, yes, àrí wọn ti ń dàrú, yes, àrí wọn ti dà, wọn ò gbọ́ra wọn yé. We should all reason and think about pé ká má fi any reason sílẹ̀ fáwọn people yìí láti come in pé okay o, yes, àrí wọn ti tú, wọ́n ti ṣe wọn, àrí wọn ti dàrú and all that. Ah, no, it's too much. It's too much. It's too much. It's not nice. And then again, my advice for anybody, tá bá ń wá justice fún Ìlérí Olúwa, I think we should be mindful of what we say to the family because family máa yìí, wọ́n ti wà ká tó mọ̀ tó bá ṣe pé ikú ọmọ yìí tó ṣẹlẹ̀, kó ló má jẹ́ kí gbogbo wa rí rẹ̀. Nobody tó máa mọ nǹkan tó ṣẹlẹ̀ in their house na family wọn. Débi pé because èmi gan wo show yẹn nígbà tí Mummy Rich Grace sọ wípé no forgiveness for the Kiniko's family. I think family ìyá Mohbad. We are not God. Who are we to say that we can't forgive one another? Who are we to say that? There is nobody. If anybody matter about who will forgive you.
Àwọn olùsí wọn sọ̀rọ̀ forgiveness.
And he has never said that.
Ẹ̀yin ìka ẹ̀dá èèyàn.
So who are we to say it? So I think it's wrong. Oh, it's all shade of wrong. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. It's really, really wrong. Irú wọn bó ṣe lè gbé for this woman to have, this Mommy Joker to have come out and talk like this. I mean, anybody will be mad at that kind of a thing. I think we should all be mindful of what we do to one another and what we say to one another. Ẹ̀yin ẹ wo bọ̀dá Láti yẹn náà, wọ́n ní wọ́n máa yẹn, ọmọ mi Jókè mọ̀ ń fún wọn ní information, wọ́n pè wọ́n, wọ́n ṣe kíní kan. Even tó bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀, ní owó dẹ̀, which I know that that woman did not do it. Because I'm a Christian, I know that Quran is not something téèyàn lè fi gbé rẹ̀ ṣépè. In fact, I tell bullet tell you pé wọ́n possible kéèyàn tẹ̀ fi wọ́n Bible ó fi ṣépè, but Quran, èpè yẹn máa lẹ̀ mọ́ni náà ni. So for her to have come out and say this publicly, we should all respect that and we should all know that she's actually saying the truth. And I don't know why anybody should have You are not even sure, you are not even hearing her voice.
Làgàtà náà máa ń fi
Where is the voice record?
Làgàtà máa ń fi Quran ṣépè gbogbo ìgbà ló dẹ̀ máa ń parọ́ ni.
One record who I was calling that person or sending any text message. There wasn't anything like that. So me ò expect pé kí wọ́n máa ṣe show fún yàn for 6 hours. I mean, come on now. This is not good.
Show fẹ́mi.
It's not good.
Ẹ ní ṣoríire.
So èmi máa sọ pé kí mummy Rich Grace tó bá wà ń bí o, anybody tó bá lè sọ fún wọn that ká máa calm down díẹ̀ díẹ̀ díẹ̀. Then ká fún bàbá lọ́ba ní space. There is no point of going very close to him and all that. He's a pastor, he is married. If he choose to come back to ìyá Mohbad, ìyá àwọn ọmọ ẹ̀ ni. Tó bá wù ìyá Mohbad, ó lè padà, tó bá wù kó lè padà, it's their choice. Tó bá wù bàbá lọ́ba, ó lè padà gbàyàwó ẹ̀, ó lè má padà gbà. It's their choice. It's not our own right to decide for them. Who are we? Kí ló kàn wá nínú ọ̀rọ̀ family? Kí ni la fẹ́ fight for? Justice la fẹ́ fight for fún wọn yìí. Let us, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa, ká gbé máa sọ̀rọ̀ nípa family on family. Ká máa calm down díẹ̀ díẹ̀.
Ẹ̀yin olórí burúkú.
Ẹ mú mi jókòó, ẹ má bínú. Ọlọ́run ní parọ́ mọ́ yín o, ẹni rí bí àkóbá àdábá tí kò ṣẹlẹ̀, òun ní dùn ẹ̀ mọ́ yín àti everybody o. So that is my own take about this.
Ìgbà tẹ́ ń bú èmi, ẹ̀ mọ̀ pé family oní family lèmi, ẹ̀ ní ṣoríire kò ní. Ẹ máa gbé ẹ máa máa ṣòfò ẹ̀mí ni.
Okay, Èjìrẹ́ ará ìsókùn. Mummy Yétúndé. Ẹ̀rù dẹ̀ ti bà á nìyẹn. Ah, ó ga ọ́. Mummy Jókè, ìdìbò rẹ̀, ìtẹ̀sọ́ yẹn náà, arọ ti rọ̀ mọ́. Ṣé ti gbọ́? Olórí burúkú ni Rich Grace. Àgbà òṣì, àgbà ìyá ni. Kò lọ́pọlọ. Bipolar ń dààmú ẹ̀. Ó dẹ̀ wà depressed. Torí tí ó bá gbádùn ní tí wèrè ò bá sínú ọpọlọ ẹ̀. Ó ní máa sọ fún a married woman like you. Tó máa nítorí pé wọ́n wà ní inquest. Ní
Kò ní play ti jí bèbù fún wọn. Tó gbọ́ bí jí bèbù ṣe pé gbogbo wọn lórúkọ dáadáa yọ ọ̀gá.
Who are you? Rich Grace. Who are you?
Olórí burúkú.
Ẹ bá mi play ní ṣe torí mi ò mọ̀ rí, gbogbo èèyàn ló ń bú.
Olúgbó olú èèyàn ẹlẹ́yin ojú kò ń gbàgbó.
Tí mummy Yétúndé bá ti make submission, máa play.
Rich Grace, olóbò gbígbẹ, olóbò pẹ́ẹ́lí, ó gbẹ níwájú, ó gbẹ lẹ́yìn bí kékeré yábà. Mo ń wẹ̀ títí títí mi ò rí ẹ. Olójú kọ̀lọ̀bọ̀ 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 ojú ọ̀pọ̀lọ̀. Ìṣàgbọ́n náà máa tiẹ̀ ń ṣe pé wọn náà máa tiẹ̀ wà ń bẹ̀ o. Ìwọ tó jẹ́ pé TikTok gbà mí là ń ṣoge ni ẹ́. TikTok ló mú ẹ ṣoge náà. TikTok ló jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ náà. Who you be? Who you are? Who know you? Rich Grace, ìwọ ń sọ fún èèyàn tó jù ẹ lọ, tó ga jù ẹ lọ nínú ayé. Ṣé wọ́n mọ ọmọ mi jókè ní ó ga jù ẹ lọ bàjẹ́? Ìwọ tó jẹ́ pé mọ́tò bọ́ọ̀sì ló ń gún láti Ìbàdàn wá sí inquest. Ìwọ náà ń bọ́ta, òun sọ̀rọ̀. Òun sọ̀rọ̀, ẹ̀rọ ń dùn lẹ́nu ẹ̀. Tó o bá wọ mọ́tò láti Ìbàdàn, kó gbọ́n bọ́ọ̀sì láti Ìbàdàn, ṣé wọ́n máa dé inquest tó ń lọ yẹn? Ìwọ tó yẹ kó tó bá dé inquest yẹn gan, gbogbo bó ṣe lọ́ lẹ̀ mọ́ bàbá Mohbad lẹ́gbẹ̀ẹ́ yẹn, owó mọ́tò ló lọ́ fi style tọrọ lọ́wọ́ bàbá lọ́ba náà. Ó yá wèrè ní Rich Grace. Àwọn onífake evangelist yìí. Ṣó ṣe eré ní Rich Grace, ó ṣe 6 hours show fún wa. Ó ò níṣẹ́ lọ́wọ́, ò lójútì o. Ó ò lójútì o.
Ah, oníkílà wa kó mú máa gbà ẹ̀hún gan gbà pé kó mú làwọn.
Ṣé gbogbo Ìbàdàn ní fẹ́ sọ̀rọ̀ yìí sí ẹ̀yin Ìbàdàn, má bínú ìbá yín wí o, but Rich Grace, olórí púpọ̀, àgbà òṣù nílòkulò yìí, òun ló fẹ́ jẹ́ kí n sọ nǹkan tó ń fẹ́ sọ yìí. Òun sọ pé olóko ẹ̀ ṣì ń lọ ńlẹ̀ mọ́.
Onílòkúdùn àbí kí ni mo gbọ́?
Tó fẹ́ dó bàbá ọlọ́ba ni, tó fẹ́ jẹ kúrò bàbá ọlọ́ba ní Rich Grace. Bàbá ọlọ́ba ẹ̀ ṣọmọ pé bàbá Mohbad gan fojú sáìsì ẹ o.
Mummy jí ò máa ní.
Bàbá yẹn kò lè sọ̀rọ̀ ní pé ìwọ kẹ̀ ò kì í ṣẹrù òun. Tó bá fẹ́ jẹ nǹkan wọn ẹjọ́ ọ̀pọ̀lọ́ tó ní kò kì í ṣe wọ olóòórùn onídọ̀tí. Ó ń fọkọ ẹ sílẹ̀, orí kò lójú sí. You are not a good married woman. Ó fọkọ ẹ sílẹ̀ nìbàdàn.
Is she married?
Ó wá ń lẹ̀ mọ́kọ ọlọ́kọ ní quest lẹ́kọ̀ọ́. Lòun lẹ̀ mọ́kọ mọ́kọ, lòun wá ọkọ ọlọ́kọ lọ lé. Kí lòun wá kiri lẹ́yìn bàbá ọlọ́ba náà?
I wonder o.
Tó ọmọ ọba tó ń wá iná Rich Grace. Olóòórùn. Rich Grace ó dẹ̀ tí mẹ́.
Èyí pọ̀.
Olóòórùn ni ẹ mẹ́.
Sọ ìhòòhò sí bàbá.
Bàbá Mohbad is a pastor. Kò kí ń ṣe alágbèrè like you are a fake evangelist. Wàá ṣáná sí kámẹ́rà, wàá bọ́ online. Wàá máa lóun gbàwẹ̀.
Mọ̀rẹ́ Tádéníkẹ́ nìkan ló ń send ìhòòhò sí ṣe báwọn tó ń jẹ pàwọn gangan wà.
Wọ́n gbọ́dọ̀ wá gbàwẹ̀ níta àwẹ̀ tẹ́ ń gbà tí Àwọn wo ló ń pa àwọn ẹranko bíi tiẹ̀? Àwọn èèyàn játijàti, olóòórùn bíi ti onídọ̀tí bíi tiẹ̀ ló lè máa lọ máa pe àwẹ̀ fún pé kó máa gbàwẹ̀. Ó ní ẹ because a ní láti gbàwẹ̀ kí Ọlọ́run wá sọ̀kalẹ̀. Ọlọ́run yín wo ló ń sọ̀kalẹ̀? Ọlọ́run ẹ̀ wo ló ń sọ̀kalẹ̀? Ó ṣe lọ́ fi gi, ó yẹ kó lọ́ fi gi wọ́ Ọlọ́run wá láti òkè ọ̀run kó wá sọ̀kalẹ̀ sáàárín ẹ̀ náà.
Ìyẹn pọ̀ o.
Nítorí kò ń gbàwẹ̀ torí justice for Mohbad yìí. O gbọ́dọ̀ gbàwẹ̀, o gbọ́dọ̀ tún sọ àwọn èèyàn sí bíríbírí. Olóṣì, olórí burúkú, olówó fẹ́ sọ àwọn èèyàn sí bíríbírí. Who are you? Ta ló ordain ẹ as an evangelist now? Rich Grace, ta ló ordain ẹ as an evangelist? Ẹ̀yin evangelist alágbèrè tẹ́ máa sọ ìṣọ́ òru, ẹ máa lẹ́ ń lọ sí ìṣọ́ òru, oko pásítọ̀ lẹ́ ń lọ dó, irú ẹ̀ ní Rich Grace. Ó ti hàn torí tó bá ṣe bẹ́ẹ̀ náà ní lọ́ máa lẹ̀ mọ́ bàbá Mohbad, kó lọ́ máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọlọ́kọ, kó má fààyè lẹ̀ fún ìyá Mohbad. Tí bàbá Mohbad àti ìyá Mohbad tí wọ́n bá tiẹ̀ bára wọn jà, tí wọ́n bá ti kọra wọn sílẹ̀, tí wọ́n fẹ́ra wọn mọ́, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Justice for Mohbad ló wá ṣe. Ṣé o wá sí justice for Mohbad wá fi kí onílé káàrí, wá fi dalé onílé rú ni? Àwọn orú yẹn lẹ́sẹ̀ dalérú dalérú nìyí. Tẹ́ ẹ bá ti wọlé onílé báyìí, má tàkìtì wọlé onílé, lẹ́sẹ̀ tàkìtì wọlé onílé lẹ́sẹ̀ máa tàkìtì jáde, lẹ́sẹ̀ dàgbòrú nìyí. Rich Grace, ìwọ lọ ṣe ṣóò fún wa, olórí orí burúkú lẹ́gì mọ́ pátá díẹ̀ ni. Sórí orí burúkú lẹ́mu ó lẹ́gì mọ́ òbò ṣe òbò ṣòbà òbò àgbèrè tó gbé ságbárí nù. Àwọn wo ló ṣe ṣóò fún wọn? Wọ́n wá títí tí mi ò rí ó dàbí ìyá gbóńkọ́. Lọ́wọ́ ìyá gbóńkọ́ nínú kòtò ọ̀run wa àti ìyá gbóńkọ́ kò sí yàtọ̀. Lókùnkùn ní. Who are you? Ṣé ìwọ ni bàbá lọ́ba fi ṣe head of the family alọ́ba ni? Tí wọ́n ní God láti máa sọ fún ìmọ̀míjó kẹ́hìn pé ó wá sí quest kò wá yọjú sí ẹ, ó ṣí èrè dànù. Orí ẹ ò pé pẹ̀lú nǹkan tó sọ yẹn, Rich Grace. Ayé ẹ máa bàjẹ́, ayé ẹ máa là bàṣẹ́, ayé ẹ máa ta, ó máa ta ṣáláṣá, ló máa ṣá málámálá, ayé ẹ máa rún pátápátá, ayé ẹ máa gé sọ́nà mẹ́tọ́, máa gé sí 10 million style. Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, ká dá fún ẹ, ká yí ọ. Àwọn wo ló ń sọ pé kó máa kí ẹ? Ṣé wọn ló dá justice for Mohbad lẹ̀ ni? Ṣé wọn ló gbé Sanṣítù sílẹ̀ ni? Àbí wọn ló gbé Òdùmọ̀sù sílẹ̀? Tí ẹ̀wà náà látọ̀tọ̀ tí ń ṣe justice for Mohbad yìí, èló ló dánú ẹ̀ nù? Nínú owó GoFundMe àtowó owó Access àti ń dá láti jọ, èló ló dá? Èló ní contribution tiẹ̀ ń bẹ̀? Ìwọ olóhùn burúkú, oníjẹkújẹ, olè, wọ̀nbíà wọ̀nbílíkì wọ̀nbíà, tó jẹ́ pé nǹkan tó wá jẹ torí ẹ̀ ló ṣe wá sí justice for Mohbad, ló ṣe ń ṣáná sí live show every now and then, ló ṣe ní kọ́tù láti lọ máa ṣe 6 hours show fáwọn akọ́fìn àwọn akọ́fìn. Èló ló dá? Èló lówó ẹ̀ tó wà ní GoFundMe? Èló lówó ẹ̀ tó wà ní Access Bank? Tó fi ní gọ̀tì láti máa pàṣẹ láàrin justice for Mohbad pé wọ́n láláṣẹ, ìwọ ló tó bẹ̀, ìwọ ní head of the Aloba family, ìwọ ní chair lady of justice for Mohbad, ìwọ ní chairperson of justice for Mohbad, ìwọ lẹ́nu ẹ tọrọ, ìwọ lẹ́nu ẹ gbọ́rọ̀, ìwọ ló lè sọ̀rọ̀. Who be you, alákìísà? Ó ju gbogbo kọ̀ǹkìlá bí á tó ń wọ̀ lọ sí inquest ni. Àwọn tó jẹ́ pé ẹsẹ̀ ló fi ń gbá títì kiri, bọ́ọ̀sì ló ń gbọ́n kiri kó tó wá sí inquest, kó tó wá, ó wàá tún lọ kàn lọ́nà tó lọ ń pàdé bàbá Mohbad nínú ilé ẹ̀. Olùsí, onídòkúdò, aṣẹ́wó bastard, aṣẹ́wó evangelist. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn mo fẹ́ fún ẹ jẹ gidi gan, mo ṣe ń padà bọ̀ torí ibi iṣẹ́ ni mo wà. Ẹ jẹ́ kí n sáré aláwọ̀ kẹ́lòmíì sọ̀rọ̀, mo fẹ́ sáré ṣe nǹkan kan sìn. Mo ṣe ń padà bọ̀ torí ọ̀rọ̀ pọ̀ lẹ́nu mi tí mo fẹ́ sọ sí ẹ. Rich Grace, ìwọ jíbèbí olóhùn kọ̀ọ̀kan, oní depression, olóṣù tó jókòó sínú, tó jókòó sí UK, tó jẹ́ pé owó UK lẹ́ ń gbà. Ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ níṣẹ́, ẹ bá níṣẹ́ lọ́wọ́ ni ẹ ní jókòó 6 hours, ẹ máa ṣe show 6 hours. Tó jẹ́ pé owó UK ló ń gbà. Jíbèbí olóhùn ìyá, olóhùn òṣì, tó jẹ́ pé wọ́n ní dominary spirit, tó bá ti lè wọ orí platform kan báyìí, ó fẹ́ dominate gbogbo platform yẹn ní Jíbèbí. Olóńtì ìgbà tí ẹ̀ wọ́n rí pín jáde fún ẹ, tó fún ẹ jẹ back to back, ó ti gbé ìran aláòṣì aláyà tó lóun ńlá kiri ńgbà yẹn àti ìran òṣì tó lóun rí, ó ti gbélẹ̀. Èèyàn gidi mú pé mi mọ̀ pé ọjà ti jà tí olóhùn olórí burúkú, olòṣì èèyàn ní ẹ. Ó dẹ̀ ṣí kámẹ́rà láti jọ ìyá àrí ojú ẹ̀ ń ta, àrí ẹ ló dà ojú ẹ̀ ń ta. G-Baby, ìwọ náà ń gbẹnu sókè, òun sọ̀rọ̀ from one platform to another ló fi lójú tiẹ̀. O ò lè lọ sáwọn àwọn favourite platform ẹ mọ́. Ṣé o kì í sọ̀rọ̀ rí?
Ó ga jù. Aṣọ lórí burúkú ni Jébè yẹn. Ò ní jí mọ́ o. Jíbè ò ní jí mọ́. Aṣọ tí ẹ ti ṣẹ̀ sí báyìí.
Okay, Mommy Esu, please. Can you unmute your mic, please?
Aṣọ ti ṣẹ̀ sí báyìí. Aṣọ lórí burúkú ni ẹ ò kàn ń tẹ́ káàkiri ni ò nílé mọ́.
Ká gbọ́ gbogbo
Ó ti tẹ́ lórí ọ.
Àwọn tó tún gbọ́dọ̀ ara wọn síta, wọ́n máa ẹ tún bú wọn. Ẹni òkùnkùn ìlú òkun disguise. This is fine. Èmi mo sọ ò kò ṣe anybody.
It's about confidence, ma. Ẹ tó bá dára ẹ̀rù ló ní disguise lọ sí rògbòn. Unless you do is get security, somebody to secure you.
Ẹ ló ń sọ̀rọ̀ yẹn.
You want ní disguise, kí ni ìtumọ̀
Détọ́lá ló ń sọ̀rọ̀. Jíbẹ̀ àti Okay, Tóyìn, Tóyìn, Tóyìn.
Lórí mọ́lì, lórí mọ́lì, àwọn gbogbo wọn tí bá wà lẹ́gbọ̀n máa ní fáàjẹ́ máa lùgbọ́n mọ́ under 17 ni mi tí bá yọ síbẹ̀. Èwo ni kẹ́ máa ṣe disguise, ẹ̀ tún kọ́ra yín lé ẹ̀ tó tọ́ fúnra yín.
Ó lè ṣe ẹ̀ lè bẹ́ẹ̀ mọ èèyàn tí ò bá ṣe pé òun la dúró tán ká tán sílé, ká wá ṣe kù sílé, àkú àwá tán, a kù sílé, a wá wá a tán síbẹ̀, bó ṣe kù.
Ilé àti appreciate gbogbo everybody tó wà á tún appreciate ẹ lọ, ẹ máa lọ o, ẹ máa lọ lẹ̀ sí kọ́nà, ẹ lọ lẹ̀ sí kọ́nà. Ọ̀tọ̀ kí ni kan ti tọ́.
Mommy, so nobody is fighting anybody. In fact, Sister Bukola, that we had back and forth, she came to me and I was like, "Ah, Auntie Buki, ẹ̀yin ni kíní kan yà ká wọ́n yẹ kí fún yín bí òye náà mo ṣe èmi kò ṣe lè tèmi. Ayé ò le. Don't take things too personal. Obaro, how are you, my brother? Don't take things too personal. Thank you so much, sis. Don't take things too personal. We are all one." Ẹni tí ò bá fẹ́ wà ní nínú movement ẹ̀ tó fi pé òun ti mọ̀ òun fẹ́ jáde. Máa lọ kó sẹ́nìbọ̀dì tó dí ẹ̀ mú màá. You can't say you are disguised, but disguise ni ẹ̀ wọ́n ní kíní kan no coat. Are you so ugly to show your face? Please. You see, I didn't make up. I don't make up. I don't do anything. I don't like making up. Èèyàn tí ò fine gan ṣe àwọn èèyàn tí kò ṣe gbogbo èèyàn náà ló fine, kò ṣe gbogbo wa náà ló ń dá dọ́gba. Àwọn kan fine yìí lọ, bẹ́ẹ̀ lèmi náà dọ̀. Ẹ̀yin náà lè fine yìí lọ kan lọ. Ẹ má máa ẹ má proud of yourself.
Ẹ má fọwọ́ sí lára
Ìyàwó àtòun náà
Èèyàn kan látọ̀dọ̀ yẹ̀yẹ́ kú ní ṣàwá bóyá she came to you on the ìmúrí tó
Ìjẹta kan ní
Bẹ́ẹ̀ni, ẹ̀ka ẹlẹ́dọ̀ òkùnkùn ìwọ̀n
Na the person wey talk say mo wá but mo kàn disguise. Kí ni ìyẹn ní ṣe nínú nǹkan tá a ṣe? Wọ́n ti ń fi òkú ọmọ yìí, ẹ ti fi ń ṣeré, àgbàlagbà dẹ̀ ní. Ẹ ṣé tó bá jẹ́ ìlú ṣẹlẹ̀ sí ni, ṣé máa like kéèyàn máa sọ pé àwọn disguise wá? Kí lẹ̀ ń disguise? Kí lẹ̀ fi ń ṣeré?
Màmí Tóyìn o.
What is your problem? Is this a joke? Ẹ sọ ẹ sọ di ẹgbẹ́, ẹ sọ fẹ́ sọ di cultist level, ẹ fẹ́ sọ di ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ èmèrè, ẹgbẹ́ tẹ máa lọ ṣògùn sáwọn èèyàn.
Ẹ̀yin náà ṣe
Ẹ wá bó ṣe gbé ọ̀nà ògùn mú àánú yóò ṣe bí ẹgbẹ́ gbogbo àwọn ikọ̀ ṣọlẹ̀ ó fò ṣọlẹ̀ òkú ni. You don't do just to everyone. You don't know, I don't have mother, my mother is gone, my father was. Èmi máa sọ pé alhamdulilayi, mo dúpẹ́ pé ìyá mi ṣe normal, ó ṣe dáadáa fún mi kó tó di kó lọ. Ẹni tó bá ní ọgbọ́n ni kó yé. She was a very strong woman. And she finished work before she left me. So, kò ṣe gbogbo ọ̀lẹ́ a máa ṣe gbogbo nonsense yẹn fún ìdílé má láì gbogbo kiri yẹn. Don't try it. Don't even go there. Don't. Stop. Ẹ má disguise, ẹ disguise orí ara yín tálẹ̀ ń polówó fún kí ló kọ́ ẹ̀ pẹ̀lú wọ́n rí yín. Wọ́n rí yín ló jẹ́ wọ́n rí.
Make it make sense, please.